Ìwọ náà ò easy bẹ́ẹ̀. Ṣe rí ijó tí mo ti dìde yẹn? Ẹ jẹ́ kí n béèrè àfẹni tó wá fẹ́ pa ọ́. Ṣé the return of me yìí kò shock everybody ni? Gbogbo ìgbà tí ìgbà míì tí ìbá lè wò dẹ̀, ìgbà míì tí ìbá lè wò dẹ̀, ìgbà míì tí ìbá lè wò dẹ̀, máa sáré jáde, lẹ máa rí mi tí máa ṣe fídíò, lẹ máa ṣe kí àwọn people yá tún pè mí ká ní kẹ́ má jáde. Wọ́n á tún ní gbogbo ike igbe tó bá fẹ́ ké, máa ké sí wa lọ́rùn bíbá yìí. Máa ké, máa ṣe gbogbo ẹ̀. Mo máa ké báyìí, máa lè gbàgbé sùn lọ. Àwọn ọmọ mi máa sọ pé, "Mommy, don't cry, mommy, don't cry." Mo wá padà dé, mo wá serve yín ní oògùn tẹ́ serve mi tẹ́lẹ̀. I was serving you a dose of your own medication. Ẹ wá sọ pé mo ti ń serve yín jù. Mo ṣẹ̀ dé, mo ń bọ̀ mi
What does your personal experience have to do with justice for Mohbad? All these ones you are saying is just rubbish. You're just saying rubbish. Nobody cares.
Sorry, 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 sorry.
I'm talking about what People
Because it's justice for Mohbad.
Yes, you are not helping matters. Yes,
What justice for Mohbad did Same people that was Same people that was defending Wunmi, same people that was defending Wunmi bullied me.
Look, look, let's all come together. Karima needs help, and it has nothing to do with this issue. Whoever is a friend,
I'm not talking
Okay, sorry, I want to make a statement.
talking about being bullied.
Yes.
I'm not cursing. I'm not cursing.
Whoever is ready to go behind closed door and help her and give help that she needs.
The same people that was defending my sister They almost bullied me into depression.
Gbogbo ẹ̀yin tẹ́ push ẹ̀, help her. She's
When you go, can I make a statement? Can I make a submission, please?
What justice for Mohbad did to me.
Make a statement.
I want to make a submission, please. I'm not cursing. I'm not cursing anybody.
No curse. Make a submission. Don't curse.
I'm not cursing anybody. I'm not cursing. I'm not cursing.
Make a submission.
Please, Ejo. Okay, yeah. Karimo, see.
Kò ní dá fún ẹ, Múyì.
Let me,
Kò ní dá fún ẹ.
Karimo, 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 see. Let me tell you something, okay? Eh?
Àbólórí burúkú ni ẹ. O ò tó address mi, ẹ̀kún ẹ̀ yálà ìyá ẹ̀ ni mo jẹ́.
You see, I'm not gonna insult
Eh, Chomo.
Sammy Jojo will address me and someone else can address me.
Karimo At this point, I'm not gonna banter her.
Not you, Abati.
Hold on. Hold on.
Not you, Abati.
Hold on.
Okay, see. I'm going to be so.
Sam Jojo, ṣé mo ké bọ̀bọ̀, ẹ wo bọ̀bọ̀ lẹ́kì. Okay, akọ́níbàjẹ́. When I was celebrating my son's 5 years birthday,
This is a personal
Gbogbo ilé tó sọ yìí sórí.
Ní June mo ṣe birthday ọmọ mi. Kò ní bàjẹ́ ṣépè fún ọmọ mi ju birthday ọmọ mi. All because I was defending Wunmi. Wọ́n wá sọ fún mi pé mo ti ń ṣe jù.
Oh, really? The crown, the crown, the crown. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Ṣé Yorùbá máa ń sọ̀rọ̀ pé ẹjọ́ ò ní jẹ́ ta tẹ tẹ wọ́n lè máa sọ Yorùbá yìí pé ká má mọ̀ ọ́ dá. Now, ṣe bá fi ìjọba wo ọ̀rọ̀ yìí psychologically, Karimo is going through a lot. She had gone through a lot. Now, out of what she had gone through, is coming back. But she is coming back with pain and anger. My question is this now. Kí lẹ feel pé Karimo need? Mi ìfẹ́ kẹjà o. Mi kí lẹ̀yin feel pé Karimo need ní point tó wà
Karima, I will speak. Look, I still stand with Wumi, but I will speak to you as a sister. From what I've heard,
If you are standing with Wunmi, you can't address me. Mi gbọ́ pa.
Karimo, hold on now.
Mi gbọ́ pa.
Karimo, hold on.
Mi gbọ́ pa.
Karimo, hold on.
The same thing they did to me, Sammy Jojo.
Jojo, can I
They did it to MFM. The same thing they did to me, they did it to MFM.
Let me tell you, she's not in that state of mind that I can have any logical discussion with her.
They did it to MFM too. The same Wunmi that you are standing with. Èmi lèmi kọ́kọ́ wá sórí Oh, the ground, hold on. The same Wunmi that you are standing with today. When you were saying, "Where is this girl's family? Where is this girl's family?" Èmi lèmi wá sọ́dọ̀ yìí tí mo wá kọ́kọ́ sọ̀rọ̀ as a family.
Hold on, hold on, Karimo. Hold on, Karimo. Hold on, Karimo. Hold on, Karimo.
That is the reason why you can stand with Wunmi today.
Karimo, hold on, hold on, hold on, please. See, those of you that are coming, I have never for once in my life insulted Karimo's mother. Do you understand? I have never for once. Yeah. So if you come up and be typing, "I have insulted," I have never.
Doing the therapy. Ẹ ṣí èrè.
And see, and I have never, never insulted people obìnrin. What I mean? So some people,
Wọ́n wà lórí Mummy ọba, mummy ọba, wọ́n tún lọ gbé Kwame wá.
Please, can I say something?
Wọ́n lọ gbé Kwame wá, wọ́n Kwame ní nọ́mbà. Mummy ọba, Kwame nọ́mbà mi, Kwame record mi. Kwame record mi, wọ́n wá analyse ẹ̀.
Wọ́n wá fi mí ṣe yẹ̀yẹ́ fún àbúrò mi, fún àbúrò mi. Ah, Ọlọ́run máa ṣèdájọ́ fún yín.
See, there's something I need to say about this thing.
Karimo, jọ̀ọ́,
We are not talking. Everybody wants justice for Mohbad, but we are not talking about Wunmi.
Má bínú.
We are not talking about Karimo and Wunmi. One thing is that Karimo is bringing family issue. If she have a
Family issue is different from what justice for Wunmi did to me.
Karimo, please let me say this thing. Well, the crown job, gbogbo yín sọ wípé personal issue ni fún Karimo tó gbé wá sí justice for Mohbad. Ẹ jọ̀ọ́, ṣé justice for Mohbad kọ́ la fi mú Karimo ni? Ṣé justice for Mohbad kọ́ ló gbé Karimo síta ni? Ẹ jẹ́ ká sọ tòótọ́ ọ̀rọ̀ náà. This is not
Ẹ jọ, ṣé béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, ṣé mo lè answer? Torí èmi ò fẹ́ banter anymore.
You cannot address me. You say you stand for Wunmi. Nǹkan gidi ò lè jáde látẹnu Sodom àti Gomorrah.
Kí ni wọ́n pè? Yes or no?
Mi ní address mi.
Ní
Mo ti sọ pé Wunmi ló stand fún. Don't address me.
Okay, Karimo, please, let me engage with that.
Let a neutral person, let a neutral person address me.
Well, the crown job, you said she this all this thing she's saying is personal issue. Ẹ jọ̀ọ́, gbogbo yín sọ pé personal issue.
I stand for Mama Wu.
But this justice for Mohbad ló kó Karimo sí gbogbo nǹkan tó wà yìí náà. Kò sí ẹni tó mọ Karimo if not for this justice for Mohbad. Ṣé ẹ̀yin mọ̀ rí láti ibì kankan ni?
Ṣé ti ṣé question yẹn, ṣé kí n answer?
Yes.
Okay. Ó rí i pé àbúrò rẹ̀ is going through a lot. She comes out, she defends her sister. It's a good thing to do. But for some reason, she felt that àbúrò òun betray òun, òun náà ń bọ̀ wá síta. Because she did not get the validation. She feels like, Karima feels like she has done a lot and she needs to be praised for something. Instead, she got rejected and ṣé mo lè answer, ṣé mo lè ṣe tèmi tán? Because me, I don't want banter her anymore. O ò lè banter mi.
Validation. Ṣé bí wọ́n ṣe máa ń wá validation lọ́dọ̀ wa àbúrò tiẹ̀ nìyẹn?
Ìpè ló máa
Ṣé wọ́n ṣe ń wá validation nìyẹn? Kí ló wí?
Hold on, hold on.
Let me, Good, I want to make a
Ìyá aláṣọ.
Hold on.
statement out here. Okay, please, just
Karimo, let Abati make a statement. Hold on.
Àbàtì ò lè sọ̀rọ̀ sọ̀rọ̀ mi.
Not for you. Ah, not for you.
No, I'm not talking to you.
Abati.
I'm not talking to you.
Don't talk to me o.
I'm not talking to you. Just
No, somebody wanna say that for some reason Control Karimo.
I'm not talking to you.
Ìyá Àbàdàn, Ìyá Àbàdàn, keep quiet.
Nobody can talk to
Let your brother talk.
I'm not talking to you. Ah, Miss Gold.
Let your brother talk.
No, ẹ jẹ́ answer tá now. Torí ẹ̀yin lẹ́nu
Ìyá Àbàdàn, jẹ́ ká kó ẹ sọ̀rọ̀, jẹ́ kẹ̀kún ẹ sọ̀rọ̀. Ìyá Àbàdàn, jẹ́ kẹ̀kún ẹ sọ̀rọ̀.
The ground, the ground,
Ìyá Àbàdàn, jẹ́ kẹ̀kún ẹ sọ̀rọ̀.
So ìwọ náà máa jẹjú ẹ̀.
Ọlọ́mọ ìyá méjì òun
Wá jẹjú ẹ̀ kí ló tún kù?
The ground. Wait.
Àbàtì àti ìyá Àbàdàn, wọn lọ́mọ ìyá méjì òun réwé.
Miss Gold, what I'm seeing here is that, okay, when people are when people are going through some issue that is going to ruin them mentally, not now, even nearest future, or for the rest of their life.
Hold on, Karimo. Hold on, Karimo. Ground.
One of the major things you tell those people is that relax, get away from all these dramas, get your head right, get your mental state right, so that it can save you further causes that can affect you. You understand? That is the best thing we tell people that are going through all these things. These are just emotional trauma. And you are see,
Hold on, Karimo. Hold on, Karimo. Hold on, Karimo.
When I'm done, I will leave.
So,
Ìwọ kọ́ ló máa sọ fún mi pé kí So Me be on the social
Let me tell you one thing. Sam, Sam Gold.
Hold on.
media is affecting you guys. It's affecting you. They play. Just leave it
Karimo, yeah, hold on. Karimo, hold on.
Sam Jojo, Sam Jojo, ó wà bẹ́ẹ̀.
Karimo, hold on.
Ẹ lọ look ẹ̀ up nǹkan tó ṣe fún mi months ago. Ẹ lọ look ẹ̀ up.
Jerry.
Ah, Sam Jojo.
Ẹni sùúrù.
She keeps referring us back and back and back and back and back.
And back Can you erase the fact that
Go and say this person Is this what this platform is for?
Sorry, sorry, sorry,
Can you erase the fact that you almost dragged me into depression?
The crown jewel, sorry. Sam Jojo.
Can you guys erase the fact that it occurred?
Sam Jojo, let me tell you what, okay.
Ó ṣẹlẹ̀ àbí kò ṣẹlẹ̀?
Sam Jojo, if you can talk to, if you can talk to Karimo, eh, I'm accepting it to you now, and I am telling you, keep telling it to your face now.
Ó ṣẹlẹ̀ àbí kò ṣẹlẹ̀? You guys dragged me back to back. And I summoned courage. I summoned courage and I came back strong.
Karimo is having mental issues. He's having problems now.
Ìyálà ìyá ẹ, ìyá tó fòkú ẹ bí ẹ lórí mental issue dá fún ẹ.
See, that is how I'm diagnosing her right now. That is the best diagnosis I'm going to tell her.
Òun ló máa pa ẹ́.
She really needs to see a therapist before it gets out of hand. She will start harming people around her. Not only people that she's hating on, but people that are very close to her. They should be careful of Karimo job. They should be careful of Karimo family and kids.
CNA ní ẹ, CNA ò kí ń give diagnosis.
No,
They should be careful of you.
Olórí ló máa ń give
And the psychiatrist somebody small, they assess them mentally.
You cannot give a diagnosis. You are not. You don't have that. You don't have.
Karimo, hold on.
You are not there.
Karimo, hold on.
You cannot give a diagnosis.
Hold on. Yes, hold on.
O ní license tó fi máa give diagnosis.
Hold on. Hold on. Ní sùúrù Karimo. Ní sùúrù Karimo. Ní sùúrù Karimo.
Lọ sùn.
MFM, MFM, MFM. I don't know who is on the panel.
MFM.
Yeah, but I don't know who is picking people up. Ẹ jọ̀ọ́, mẹ́ẹ̀ tí gbé Abati for my just one reason. Now, Karimo, hold on, hold on, hold on, Karimo, hold on.
This is the monster you guys created. You will deal with it.
Karimo, let me speak, please. Let me speak, please.
Okay, sir.
Ẹ má gbé Abati sọ statement kan sìn, which is putting Karimo's children into this.
Okay, sir.
And she has a mental problem and her kids, which to me is not gonna sit well with me. Abati, mo máa ń sọ nǹkan kan. Ṣùgbọ́n ẹni tó bá ti gbé ìyàwó.
Wọ́n ní ṣé àtọ̀ tiẹ̀ ṣì dọmọ ni? Ṣé àtọ̀ Àbàtì dọmọ ni?
Karimo, hold on. Karimo, hold on. Karimo, hold on.
Ṣàtọ̀ ẹ̀ ṣì máa dọmọ ni?
Karimo, Karimo, hold on. Jerry, mo máa ń sọ nǹkan kan.
Tó bá dọmọ gan, ò ní sí ẹ kó tó kúrò láyé. Lórí You are coming for my kids.
Karimo, hold on.
I won't blame you now. Ṣé kò ń sọ̀rọ̀ sí disabled náà?
The ground, hold on. Karimo, hold on.
Ṣé kò ń kú bọ̀bọ̀ yẹn náà?
Karimo, hold on.
Ó ń fi nǹkan tó ṣe fi bu.
Karimo, hold on. Karimo, hold on. Banjo, hold on.
Karimo, Abati is not here again.
Ó wà ní comment section, ó gbọ́ mi.
Ẹ hold on. Ṣé ní gbogbo tí ọba ṣe láyé?
It's okay.
Ẹ sorry, ṣé ní gbogbo tí ọba ṣe láyé? Yeah, ẹ má gbà Abati wá sókè. Ẹ má gbà Abati wá sókè. For Abati to have that nerves to talk about kids here. Tí mo ṣe wà yìí, I'm a father also and I know how much I love my kids. Do you understand? And mi ò lè gbà fún ẹnì kankan. Even tó bá ń ṣépè fún Liam náà gbà yẹn, mo máa lọ jà ni. Mo máa lọ jà gidi. The last time tí Yọ̀kì ṣe bú Liam tó ṣe kọ́ sí Liam, mo sì gbé Yọ̀kì ṣépè gidi gan. Because I love children. Táwọn àwọn parents mi tí wọn bá nífẹ̀ẹ́ ọmọ wọn ò ní bí mi. Èmi náà nífẹ̀ẹ́ ọmọ ni mo fi bímọ. So when you see people that they will try to bring children into some unnecessary conversation, it gets to me. Abati, oh, mi mọ̀ bí o ti marry, mi dẹ̀ mọ̀ bí o ti bímọ, but please and please, brag. Try to have this kind of self-respect for women. Òun mọ̀ sọ lẹ́ẹ̀kan, òun sọ pé gender is not equality, is not about gender. This is just about culture and common sense. So that you won't turn to a monster tomorrow. So that you won't turn to something you yourself, you will look at yourself and you will weep. Do you understand? Women are so fragile. Women are so fragile, so also children. Do you understand? Please, always, always, no matter what, always respect women and always respect children.
Ṣe bẹ́ẹ̀ mọ Júmíkẹ́? Ṣé mọ Júmíkẹ́? Ṣé mọ Sister Júmíkẹ́?
Ọmọ Júmíkẹ́. Yeah, ọmọ Júmíkẹ́ dáadáa.
Àwọn àtọkọ wọn, wọ́n wà lára ẹni tó máa bá mi sọ̀rọ̀ tó máa tí máa ké báyìí. Sam Jojo, tẹ́ bá mọ nǹkan tí kìíní táwọn people yìí ṣe fún mi. Eh? I became homeless. A lot of things ni mo go through lórí ọ̀rọ̀ yìí.
Ah, mo understand.
Ẹ wo, Ẹ rọra fi mí sílẹ̀ o.
Now, Sherry, Sherry,
Ẹ rọra fi mí sílẹ̀.
Karimo, hold on. Karimo, hold on. Just take your time. Hold on. Mommy, good luck is here. No, sorry, not Mommy, good luck, Jide. Say no to bully is here. I don't know if Say No to Bully have one question or one calming words. Not for Karimo to stop dragging. No. One calming word.
No, ẹ má lo calming word o. Wọ́n kàn wà neutral. Ẹ má lo calming word. Wọn ní ìdá tí calm ṣe bẹ́ẹ̀. Wọ́n kàn wà neutral.
Yes.
Wà neutral. Okay.
Sammy Jojo.
Yes, Ground you, I'm here.
Sammy Jojo. Yeah.
Yeah.
Me, I'm not in the right place to talk to Karima.
Can you keep short? You stand for me, you can't
I wanna Jerry,
Karimo,
talk. Ní kí bèbí yìí má gbẹnu sọ̀rọ̀ mi.
O lè bá
Ìyá Ìbàdàn má dá sọ̀rọ̀ mi sẹ̀. You stand for me.
Sammy Jojo.
Ìyá Ìbàdàn má dá sọ̀rọ̀ mi. Má dá sọ̀rọ̀ mi.
Oya, Karimo, hold on. Karimo, hold on. Oh, need that see.
Okay,
Oh, my baby, sọ̀rọ̀ ni. Hold on.
Sammy Jojo.
Do you? I don't want to like ìfẹ́ dá sọ̀rọ̀ Karimo.
Somebody said, somebody, hold on, hold on, hold on, hold on, please.
You understand me?
Somebody said, somebody said, I am two face. See, at this point, I can be 20 face. Do you understand? Either 10 face or 100 face. I owe you no explanation. Do you understand? I can decide to be five face. I can support Karimo. I can decide not to support Karimo. I can support Wunmi. I can decide not to support Wunmi. Do you understand?
Sammy Jojo, Sammy Jojo, my father's picture is out there.
Nobody's feeding anybody. Hold on.
Àwọn tí bàbá kọ́ ló gbé síta. Picture stepmother mi wà ń bẹ̀ yẹn. Àwọn tí bàbá kọ́ ló gbé síta.
Ẹ wò ó, jẹ́ kẹ́mi ó dá.
Picture ọkọ mi wà bẹ̀, kò ní dá fún ẹ the crown.
It look like we are not getting anywhere.
Picture ọkọ mi wà ń bẹ̀ yẹn. Àwọn tí bàbá kò drag mi tó ti wù mí.
Ta ló bá mi sọ̀rọ̀?
Àwọn tí bàbá wọn ò drag mi tó ti wù mí. My father picture is out there. My stepmother picture is out there. My husband picture is out there. My mother-in-law picture is out there. By Team Wunmi, ẹ ti gbàgbé. Ìgbà tẹ fi ẹ ṣe fi mí lẹ̀ few days, few kìíní èbò tẹ sọ story lóríṣiríṣi. Ìgbà tí ò jẹ mí, mo rò pé tó máa gbé jù yẹn lọ ni. Wàláì, tẹ́ ẹ̀ bá dig jù yẹn lọ, ẹ̀ ní ṣoríire. Ẹ ti gbàgbé.
Karimo, okay, hold on.
Wá play victim sí.
Karimo, hold on.
Tẹ́yìn bá ṣe tó lèmi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Karimo, ṣáà hold on. Okay, Karimo, hold on.
Ní dá fún yín papọ̀ gbogbo yín.
Karimo, hold on. Báwo máa ń sọ pé kò ní da fún ẹni tí ò ní da fún? Àbí?
Sam Jojo, Sam Jojo, ṣe tí wàá mọ̀ nǹkan tó ń ṣe?
Now,
Sam Jojo, ṣe wàá mọ̀ nǹkan tó ṣe? Mo fi ìṣẹ̀dá mi búra. Sam Jojo, ìyá Wùmí ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn people yìí. Wùmí ń ṣiṣẹ́ pẹ̀lú wọn. Àbúrò bàbá mi ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn people yìí. Kí tẹ́mi ṣépè sí, kí Mama Sita dìdí sọ fún mi pé òun ní nọ́mbà àbúrò bàbá mi lọ́wọ́. Mama Sita sọ pé tóun bá pè ìyá Wùmí, tí ìyá Wùmí ò bá gbé call òun, nọ́mbà àbúrò bàbá
Who is Mama Wunmi? Is it not your mom?
Is it compulsory I call her my mom?
Let her refer to her anyhow she wants.
Is it compulsory I call her my mom?
At this point, èmi ò fẹ́
You have no right to tell me how I address her.
No, this is not good now. Why are you talking
I will address her.
Samuel, it's none of his business. It's a mother.
I will address her as Wunmi.
Let her do anyhow she wants. Which one is our own business?
I don't want to call her a mother. She's not a mother to me. She's never a mother to me. And you can force that, bro. Sammy Jojo, gbogbo àwọn nǹkan tẹ yí tó síta yẹn, Àlàbù wà bẹ́ẹ̀ o.
I'm here, I'm
But mo ń sọ fún yín pé last born bàbá mi, ó ń ṣiṣẹ́ pẹ̀lú Tẹ́mi àti Mama Sita. Cousin mi ọkùnrin kan, cousin mi obìnrin kan, ìkan wà ní UK, ìkan wà ní Atlanta, ó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn. Ṣe àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn people yìí, they are seven in numbers. Ṣé mọ̀ kọ́ gbé kankan síta nípa yín, ẹ wò pé ah, eléyìí lójú ọ̀rọ̀ yìí lẹ̀, eléyìí lọ̀rọ̀ ṣojú, ó máa ẹ̀yìn tó ń rí yẹn, ó máa dìgbò fún ẹ. Ṣe get? Ìyàwó Ah, ṣé Sammy Jojo, did you come across my father's picture?
I get your point. Yeah.
Did you come across my mother?
I think I did. Yeah, I think, yeah.
How did it get to the media? How did it get out there? And the story of my stepmother was a witch. Hey, hold on, sir. The story of my stepmother was a witch. Wunmi don't know. Wunmi did not know that story. Mi ò ní parọ́. Wunmi did not know that story. Ìyá Wunmi ló mọ story yẹn. And it's a lie. Báwo lọ ṣe morúkọ bàbá tó bí mi lọ́mọ? Ah, ẹ ṣì ń fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀.
Karimo, báwo ni kálẹ̀? Mo fẹ́ kí ni question kan.
Kálẹ̀, ìyá mi.
Kí ni nǹkan tí a lè ṣe kí gbogbo kíní nǹkan fi stop tó yan lọ?
Èmi ò mọ nǹkan tẹ́ lè ṣe o, because gbogbo wọn sùn síbì kan náà, wọ́n korí síbì kan náà. Ó yẹ ká rí kan nínú wọn, méjì mẹ́ta nu wọn tó máa ní làákàyè pé ẹ ti ń go too far. Ẹ jẹ́ kí n sọ̀kan fún yín. Ṣé Wùnmí ò ní ìyá bàbá ni? Ṣé mi mọ nǹkan tí mo lè sọ nípa bàbá Wùnmí ni? Why choose not to drag Wùnmí's father? Because I will not roll in the mud with you guys. Tí bá mú bàbá Wùnmí sọ́wọ́, tí bá mú bàbá Wùnmí sọ́wọ́, Wùnmí fúnra rẹ̀ máa sáré bọ́ta, ó máa bẹ̀yìn ni. But I will not do that. Ẹ drag bàbá Kàrímọ́. Ṣé ẹ mọ̀ pé Kàrímọ́ náà lè decide láti drag bàbá Wùnmí ni? Ẹ wá ní like ara yín. I didn't do that. Ibẹ̀ ni mo ti ẹ tún wá wo ìdí tí mo fi sọ fún yín pé ìyá Wùnmí ò kì í ṣe ìyá mi. Bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí wa fún. O mú story bàbá ọkọ kan lẹ̀ nítorí ọmọ tó bí síbòmí. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin náà lè ṣerú ẹ̀ àzàbíamọ, á jẹ́ pé wọ́n wò yín dáadáa. Like I said, ọ̀rọ̀ mi kọ́ la fẹ́ sọ lálẹ́ ìṣe. Ẹ sọ̀rọ̀ nǹkan tó wà ńlẹ̀.
Bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bẹ́mi àti Wùnmí. Mo mú story bàbá Kàrímọ́ lẹ̀ nítorí Wùnmí. Ẹjọ́, ṣé Kàrímọ́ náà wàá lè retaliate kí Kàrímọ́ náà gbé story bàbá Wùnmí jáde? Tí bá go that route, ẹ close down life ẹ ní ṣe justice for Wùnmí tẹ̀ ń sọ yẹn. Justice for Wùnmí yẹn, ẹ ní ṣe mọ́ wàláì. Bàbá Wùnmí ò ṣẹ̀ mí, mi ní go that route.
Karimo, oh yeah, it's alright. Hold on. Say no to bully. Ṣé ẹ ti fẹ́ ṣé ìfẹ́ sọ nǹkan kan?
Nǹkan tí mi fẹ́ bẹ̀rẹ̀ ni pé kí ni solution, kí la lè ṣe fún káàtì ẹ̀bẹ̀bẹ̀ ni o, or what do you think we can do?
Now,
Àti pẹ́ tó ti ń sọ̀rọ̀ now, I think you had enough time to put out whatever that you have in your heart.
Ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ Karimo. Karimo, Karimo, do you think maybe in the future, not now, not today, not tomorrow, but maybe your heart, you will have this soft spot to just say, "Okay, I forgive everybody"? Do you think that that time, that thought will come to you? Do you think you will have it one day?
Sami
Yeah.
Sami Jojo, ṣe mo rí èèyàn tí mo jẹ́? Ṣe bí mo yẹn ń pariwo tí mo ṣe ń ṣe yìí? Tẹ́mi máa ń sọ nǹkan kan lórí platform ẹ̀. Ó ní ó fẹ́ràn Wùnmí. Ó ní bó ṣe wà yẹn, tí Wùnmí bá pè lásán, gbogbo nǹkan tó wà nù ẹ̀ ó lè tán. Èmi ò ní kí Wùnmí pè mí o. Wo ibi tí mo simple dé. Ṣebí Wùnmí pè mí lánàá, mo tẹ red button ni, mo ní mi ìfẹ́ bá sọ̀rọ̀. Ibi tí mo simple dé, ṣe rí tó bá yẹ pé, you know what, ah, ọkọ mi, mo mọ̀ pé mi ò ṣètò, mo mọ̀ pé mo kò yẹ kí n fi yín lẹ̀, kí ìyá yẹn dẹ̀ máa họ tí ọmọ yẹn mọ́, wàláì, ó ti tán.
That's it. Mo ti get nǹkan tó fẹ́ sọ.
Ìgbà yẹn wá ń kọ́.
God bless you. Karimo, Karimo, God bless you for that.
Ìgbà yẹn wá
Now, hold on. God bless you for just what you said.
Please don't make Sami Jojo, ẹ má sọ̀rọ̀ pa mi mọ́.
Where I'm hold on. Oh, God.
Ẹ fi mí sílẹ̀. Mi ìfẹ́ sọ̀rọ̀ pípọ̀ mi ò ní mi ìfẹ́ sọ, ẹ fi mí sílẹ̀.
Sọ̀rọ̀ pa ẹ
Ṣe rọ́rọ̀ yìí ó ṣe nǹkan tẹ̀lé yanjú social media.
Why is yeah? Oh, the Lord lọ sí mi then Karimo now.
Ó ṣe social media. Leave me alone. Olórí
The crown, ẹ hold on. Ẹ má ti dà.
Olórí burúkú
Ẹ hold on.
Mi ò bá àjà, mo kàn sọ lórí kó má sọ̀rọ̀, then get off the and go.
Karimo, hold on. The crown, the crown, hold on.
Ìwọ náà lọ sílé.
Karimo, hold on.
Ìwọ náà gbalé lọ.
Wọ́n hold on, Sami Jojo, Karimo, èmi bí mo ṣe wà kò sí èpè
Sami Jojo, Ẹ fi mí sílẹ̀. Ẹ fi mí sílẹ̀, Sami Jojo.
Because mi jẹ́ Ó lè mọ̀.
Ẹ sọ̀rọ̀ ya Mohbad. Leave me alone.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Mo ní ká fi mí sílẹ̀, má sọ̀rọ̀ mi.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ya Mohbad.
Ẹ ṣáà lè ẹ ṣáà lè lé mi lọ́dọ̀ Mercy family.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ya Mohbad.
Ẹ fi mí lẹ̀ sọ̀rọ̀ ya Mohbad, kí ló dé lọ́nà?
Karimo, hold on. Hold on, hold on.
This is the monster you created. Mo ṣe mẹ́yẹ bọ̀ lápò ní wàláì. Ẹ sílẹ̀.
You see, Look, you guys,
Karimo, hold on.
Bẹ́ẹ̀ni, you see, You see, if I have gone into depression,
Sami can I tell you the If you really love this woman, you call her behind the scenes. She needs help.
shut the fuck up.
Ó lè má gbà.
I have gone past that stage.
She needs help. She's breaking down.
Shut ìyálà ìyá gbogbo
She's breaking down. Someone has hurt her. And this is not justice for Mohbad. It needs to be sorted out.
Ìyálà ìyá
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń túṣe sẹ́ni kó máa ṣe lọ ẹ̀ ń wú ẹ̀yìn. You are not helping her. She can insult me right here. But the fact is she needs help.
Broad daylight.
She's breaking down. She has broken down.
Broad daylight.
Properly. Look at what she's saying. She needs her mom to apologize to her.
Ẹ̀yin
Her mom is not doing that. She needs to apologize to her.
You did it to MFM in broad daylight.
This is just common sense.
What you did to me, you said you guys did it to MFM for about 72 hours. Táwọn èèyàn tó step in pé kí ló lè tó ṣe bẹ́ẹ̀ jọ bẹ̀rẹ̀ justice yìí ni. Ṣe bẹ́ẹ̀ jọ bẹ̀rẹ̀ justice ni, kí ló dé 72 hours lórí èèyàn kan ṣo? Ẹ̀yin bíi 10 2 hours lọ ń rìn.
Láti jọ wo nìyẹn ti ṣẹlẹ̀? Ṣé wọ́n ti jáde fún gbogbo wọn?
Ó ṣì lọ, ṣó yẹ kó ṣẹlẹ̀ rárá?
Kìíní tó Ẹ máa sọ pé the crown you too.
Ṣó yẹ kó ṣẹlẹ̀? Ṣó yẹ kó ṣẹlẹ̀?
Ẹ like
You will hurt someone. Ẹ wá sọ pé ṣe bí ṣe ó dẹ̀ ti lọ.
Like it.
Ṣe kó ṣì lọ.
Tẹ́ bá like it, because most of you are not look at her. She's She needs help.
Leave me alone. I am gone. I am gone for good. I am gone.
She needs help.
I am gone for
She needs a good person.
Hold on.
She needs to seek medical help. Me, the
Yálà ìyá ẹ nídìí ẹ ẹ ní ẹ wo ẹ ní Ẹ bá fẹ́
You need the help, Karimo. You may not like what I say, but you do need help. By the time you sit down by yourself, you need to analyze yourself. You need a big help.
Yálà ìyá ẹ ló nídìí ẹ. Gbàtẹ́ ẹ Ẹ mọ̀ gbàtẹ́ bully ẹ mọ̀.
Crown Joe, I want to ask you a question. Karimo, hold on. I want to ask Karimo, hold on.
Ta ló bully ẹ̀? Ìwọ jáde wá bully àbúrò rẹ̀ wèrè.
Ṣe bó ṣe pàtẹ ìyá ìwèrè, ogun ló máa pa ẹ́, ogun máa pa wá fẹ̀jẹ̀ wẹ̀, àbólórí burúkú ni ẹ́.
Crown
Ẹ̀yin kọ́ lẹ kọ́kọ́ bully mi kí n tó turn padà sí Wùmí.
Wọ́n lè pè Tó bá wá bí
Ẹ̀yin kọ́ lẹ kọ́kọ́ bully mi. Kò ní dá fún ẹ, ẹnu òkú ló máa jẹ́. Ibo ló ti bọ̀? Ibo ló ti bọ̀? Ibo ló ti bọ̀ tó ló kú lọ́nà àbí kò fẹ́ bá mi dá fún ẹ? Ìyá ẹ nídìí ẹ, ọmọ àtọ̀hún rìn wá. Ọmọ tẹlubọ́ọ̀lù kò wọ̀ ọ̀gbẹ́. Ọmọ àtọ̀hún rìn wá.
Èmi tó bá délé tèmi tó bá ṣe ní Buhari débi tèmi tiwa ó ṣe kíní gan o.
Àtọ̀hún rìn wá ní ẹ ṣe wá gbé ẹ̀yọ́ bí ọmọ ibi olè tí ń jà ọmọ ibi olè tí ń jà Ọmọ ṣe wá gbé bẹ́ẹ̀ yẹn, ó lè làwọn ọmọ yìí máa ń jà.
I came from a very àwọn èèyàn máa ń sọ pé Amẹ́ríkà àwọn èèyàn máa ń fọ́nù ní social media.
Ìbàdàn tí ò jalè ojú ló lọ.
Kàrímọ́ ti tó, Kàrímọ́ ti tó, tó ti tó, Kàrímọ́, Kàrímọ́ ó ti tó.
Máa Project ibẹ̀ yẹn wèrè.
Kò ní dá fún ẹ, ó máa kú kíjẹ.
Lọ́kọ ni àbáwọn ọmọ
Kàrímọ́, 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 ó jọ Kàrímọ́.
Oníwọ̀ tí mú mi ò tákù mi, oníwọ̀ tí mú mi ó wá tákù mi, àmọ́ abẹ́ kátó délẹ̀ àbí kò fẹ́ dá fún ẹ.
Mi mo fi gbogbo ẹnu sọ ni mo dúró ti Wùmí because she has done nothing.
Kò ní dá fún ẹ.
You have not given me any evidence.
Kò ní dá fún ẹ, kò ní rí agbá fún ẹ.
Ẹ mo mọ̀ pé yẹn ló dùn dúró ti Wùmí.
Tó bá ra mọ́tò fún ẹ, kò ní kò ní tó bá ra mọ́tò fún ẹ, kò ní gba nọ́mbà sí fún ẹ.
Mo dúró ti Wùmí, mo sì máa dúró tì títí nǹkan tó ń dùn ẹ́ nìyẹn.
Kò ní dá fún ẹ, kò ní rí agbá, kò ní rí agbá, kò ní rí ọmọ rí ẹ fún. Tó bá ra agbá fún ẹ, kò ní rí ọmọ rí igbá fún ẹ.
Move Ìyá Mohbad
Tó bá ra agbá fún ẹ, kò ní rí ọmọ rí igbá sórí ẹ fún ẹ. Tó bá ra mọ́tò fún ẹ, kò ní ra nọ́mbà tó máa fi wá sí fún ẹ. Olórí burúkú yìí, kò ní dá fún ẹ. Mo ní kẹ́ fi mí lẹ̀. You can't keep me, you can't silence me. I pass that time. Ìgbà tí mo wà pẹ̀lú dẹ́ máa sọ fún mi pé don't go to kinní kan platform, màá ní mo ti gbọ́, don't go to kinní kan. Now I'm a free bird, máa lọ anywhere, máa takú láyà yín.
Okay, Karimo. Karimo, hold on a minute, please. Hold on. I just want to ask Crown Jewel something. Karimo, hold on. Maybe you can mute. Now, Crown Jewel, nǹkan tí èmi fẹ́ béèrè lọ́wọ́ yín sí. Ẹni pé you are a psychologist or maybe you have to do with anything that has to do with psychologists. Am I right? Yeah? Now, if truly that is a kind of like a you lè jẹ́ psychologist, ẹ dẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ mọ̀ pé throwing banters or trying to reply Karimo the way she speaks is not going to help anything. Am I right or wrong?
Yes. It's not, that's what I'm saying. She needs to do. You guys are not telling her the truth either. Some of you are saying, "Oh, go Karima, go Karima." You are not helping her.
The other day.
She will not accept it. She needs to hear the
What they are telling you is different.
They are not telling
You are a psychologist.
Ẹ̀yin náà wo bó ṣe sọ̀rọ̀ everything comes to two things.
You are beating your
The same thing
She is hurt and she feels she needs an apology from her mom and Wunmi.
And you still make that woman to apologize.
Those two people, she needs apologies from them, and she needs validation, and nobody's giving it to her.
Bully that woman. You guys that woman to apologize. Burúkú ni yín, Kàrímọ̀ ò dáa, Lẹ́sìn ò dáa, Àdúrà ò dáa, Àròṣà ò dáa, Mr.
Kàrímọ́. Kàrímọ́.
Joseph
That's the issue. She needs validation. She didn't get it.
Ìyá Mohbad náà ò dáa,
She need her mom needs to apologize to her, call her in and say, "Oh, ọkọ mi, mo mọ̀ pé mo ti ṣẹ̀ o." It's a family issue that they need to resolve. She needs that, and she's not getting it, so it's affecting her psychologically.
Want me to bow for Ìyá Wunmi, but you want Mama to bow to Wunmi.
Ó affecting. So tẹ́nìkan bá wà ní chat tó sọ pé òkú Karima mo wà lẹ́yìn, you are not helping her.
You want Karimo to bow for Ìyá Wunmi, but you want Ìyá Mohbad to bow for Wunmi. Make it make sense.
How am I saying your mom should
Make it make sense. Make it make sense now.
Let's change conversation now. Now, can we change this conversation?
Make it make sense. You want Karimo to bow for Ìyá Wunmi, but you want Ìyá Mohbad to bow for Wunmi.
Hold on, don't say anything. Don't say anything,
Mommy Maggie,
Make it make sense.
Don't say anything.
Mommy Maggie,
Burúkú ìtútù Olórí
Hey, hold on.
say no to bullying.
burúkú ìtútù mo rò pé ti fọ̀bẹ sí ẹ lọ́rùn, wọ́n ti pa ẹ̀fọ́ léyà.
I don't care. Kò sí ọdún kan. Mommy Maggie, Mommy Maggie, why did you allow
Mo rò pé ti fọ̀bẹ sí ẹ lẹ́rùn ní ọmọ
Mute, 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 mute.
Sam Jojo have to manipulate my word?
Just for seconds. A sec. A second.
Hey, Sam Jojo, wait, wait, please, please listen to me, please.
A second. Just
I never made any statement against Karimo's children. The only thing that I said was that Karimo should stay away from social media because it's affecting her mental health, and that can get her attack her kids.
Stay off social media. You have no right to advise Ó ṣì lọ lọ́tọ̀ àwọn ọmọ tó kó tiẹ̀.
That was what I said. I never thought or implicated any of her kids. Karimo, the truth I'm going to put to you, you really need help.
Sọ fún mi kí n stay away. Karimo on social media is a threat to you guys.
You really need help. See, let me tell you one thing, okay? This is what Let me tell you one thing, This is the implication of someone going through bullying.
Karimo on social media is a threat to you guys. And a threat to you guys.
And that is what you are projecting to us.
Karimo on social media. If you did not drag me, I will not come for you guys.
You are projecting whatever you have gone through. You are projecting to us.
You bullied me. You guys cannot deny it.
And it is very sad. Okay, fine. I accepted the and you have been wait, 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 wait.
Team Wunmi bullied me. You guys bullied me.
You are sad about
You can't deny the fact that you bullied me for months. You bullied me for months.
Okay, listen to me.
You guys are bullies.
Listen to me. Something might have triggered you.
You guys are bullies. Stop it.
Wait, wait, listen to me.
Stop the bully. You bullied me.
Listen to me.
You bullied Mama.
Something might have triggered you.
You bullied MFM. Stop the bully. You guys bullied me for months. You bullied me for months.
You really need help. Karimo, you need help.
You guys, ìyálà ìyá ẹ ní ìdí ẹ̀kọ́ àbàtì. Ogun ló máa pa ẹ̀, ogun máa fẹ̀jẹ̀ wẹ̀ ni. Wọ́n bá wá fẹ̀jẹ̀ wẹ̀ ká lọ gbogbo ikùn ẹ̀ mọ́lẹ̀.
Honestly,
Olórí burúkú yìí.
Abẹ́sọ̀ nǹkan mi, abẹ́sọ̀ nǹkan mi, abẹ́sọ̀ nǹkan mi. Abati
Because you say you love this woman, she's just saying maybe The moment somebody come and correct them, then you guys make it.
Sam Jojo, Sam Jojo,
Sammy Jojo, if you really care about her,
Don't you know what say no to bullying? Don't you know what these people are trying to say? They are trying to bring the narrative of pé Karimo needs help. They are trying to I need help.
Yes, you need help. No rational person will act the way you act.
Ìyálà ìyá ẹ̀ ló need help. That narration will not stick.
And by the way, I'm not a psychologist. I read psychology.
That narration will not stick.
She needs help.
Ìyálà ìyá yín ló need help. Narration tó fẹ́ gbé wá ní pé Karimo needs help. Wọ́n ẹ̀rí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sọ. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sọ.
Karimo, Karimo, ní sùúrù, ní sùúrù, Karimo, ní sùúrù, hold on, jọ̀ọ́ lọ́ọ̀ kọ́kọ́ náà bẹ̀, hold on.
Burúkú ni yín.
Now, to whoever, hold on, Karimo, hold on.
Ẹ̀gbọ́n, 72 hours lórí bíbá yìí àti lọ́dọ̀ tèmi lọ́lọ́ gbé baby lọ́lọ́ mú lady yẹn wá lórí Facebook. Ọba téèyàn kọ́ bá òòṣà máa ṣe tiẹ̀ lẹ́nu, àbẹ̀fẹ́ á ṣe tiẹ̀, wọ́n máa ń tẹ̀sí nọ́ọ̀sì lórí mi, wọ́n máa ń tẹ̀sí yẹn wá mi nígbà tó ń kú lè mi. Ẹ wò pé mo ti gbàgbé gbogbo yẹn.
Karimo, ṣáà ní sùúrù, hold on, hold on, mo kàn fẹ́ sọ kankan ni, mo fẹ́ sáré sọ kankan ẹjọ́ torí Ọlọ́run. Ṣẹ́rí, to whoever tẹ bá feel pé orí social media láti máa yanjú ọ̀rọ̀ Karimo, àbí orí social media, orí TikTok láti máa sọ pé okay, Karimo, you need help, you need help, kò lè work báyẹn. Ṣọ́rọ̀ mi ò yé yín? It will never work that way. It will never work that way. If you all think it is going to be on this black app that will talk to Karimo, that Karimo will listen, kò lè work. Do you understand? So while Crown Jewel was saying some people are not support, some people are not telling her the truth. See, the truth cannot be said on this black app, not on the live. Ẹ wá fi pé ẹ máa sọ truth yẹn kò ní wọlé tì. Ṣọ́rọ̀ mi ò yé yín? But to people that have access to her, that can reach her, it's not a day work. It is a gradual process. You being a psychologist, you know what I'm talking about. Do you understand? It is a gradual process.
No, please don't address me that way.
I am not.
Narrative. No, I'm not sọ̀rọ̀ psycho. I'm a psychologist myself. I studied psychology when I was in nursing school, and I'm still taking classes on psychology towards my nursing program. So narrative yẹn, ẹ má fi lọ mí. Nǹkan tí ò ṣe
Sorry, good morning, everyone. Ẹ káàárọ̀, ẹ̀gbọ́n mi, ẹ káàárọ̀. They should stop using that narrative on her.
Sam Jojo.
It's not nice. Somebody say she needs help. Needs help for what? When she has been keeping quiet all this while, kí ló dé tí wọ́n sọ pé wọ́n need the help ńgbà yẹn? Why is it now that she's talking that they are trying to bring that narrative that she needs help?
My own way of defending myself. They should deal with it.
Yeah. See,
When I was quiet,
When she has been quiet, wọ́n sọ pé wọ́n need the help. Now that she's talking, they are saying she needs help.
Ẹ wá sọ pé mo ti ń ṣe jù, mi ì tí ì ṣe rárá.
Hold on. Karimo, Karimo, nǹkan tí ẹ má misquote me. Now, what I'm saying now is this: whatever people will say to you on this black app will not yield to anything. If people will come on this black app and tell you that you need help, you need help, you need help, it is going to be getting at you. That is what I'm trying to make Crown Jewel to understand.
Sam Jojo, let me ask you a question, sir. Wọ́n ń ṣayé wọn. Ok, ṣé ti ever rí kán ní àkàrí àfi tó bá ń parọ́ lọ́mọ ní àkàrímọ́ ló wọlé yẹn, Kàrímọ́ ló wọlé. Ẹ ti ever rí mi kí n lọ bá wọn ní platform wọn? Ẹ̀fọ́ kì í lẹ́fọ̀ọ́ láwo kán fi mí lẹ̀ kí n máa ṣe tèmi. Báwo ni life mi lórí? Báwo ni nǹkan tí mo ń ṣe lórí social media? Báwo ló ṣe dí wọn lọ́wọ́? Báwo ló ṣe dí wọn lọ́wọ́ náà? Kò yẹ yín, Sam Jojo, MFM ṣe tiẹ̀ ń sìn yìí.
Kò dé anybody lọ́wọ́. Ok, ká wá sọ́nsìn kí Bukky Jesse ṣe live, kí Bukky Jesse máa sọ̀rọ̀ ńbẹ̀, ká wá sọ pé nǹkan tí Bukky Jesse ń ṣe, ó ń disrupt wá ń bí báyìí. Ẹ́ you should leave me alone. Nǹkan tí n bá ṣe lórí life mi pẹ̀lú àwọn olólùfẹ́ mi, wọ́n fi mí lẹ̀. Ó kọ wọ́n, báwo ló ṣe kọ wọ́n? Ìjà kìíní ló ń jà yìí náà.
Mo ká change the conversation yìí sí nǹkan míì sìn.
Ó better ká change ẹ̀, kọ́ dẹ̀ fi mí
Ẹ jẹ́ ká change ẹ jọ ní Ọlọ́run ẹni tó
Social space yìí, ó tóbi gan. Wọ́n fi mí lẹ̀, kọ́ máa wá fún mi, wọ́n jẹ́ kí n máa ṣe káwọn náà máa ṣe life wọn.
Anybody tó bá fẹ́ sọ nǹkan ó fi Conversation, but for right now, kó fi conversation Karimo, kó fi conversation ẹ̀ sílẹ̀. Ṣọ́ra mi yẹn, it cannot be solved on TikTok, never will it be solved on TikTok, so kó fi conversation yẹn lẹ̀. If you have something to talk about that has nothing to do with Karimo, you can go ahead and speak. Please. If you have anything that has to do with justice for Mohbad, that what you think can be done, that is not going to be attached to Karimo, you can say it. Now, my question is this. Maybe I should just give you this question. Do you think Baba and Mama should settle their dispute and work towards justice? Who will go first?
Can I go first?
Yes, you can.
Because the reason I want to talk about this is that I've been pushing, I've been trying to work, push that narrative to Papa people as well. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọmọ yìí, ìgbà tí bí olóògbé tó kú, before Mohbad died, what he wanted was his parents to, the unity of his parents. Now he is dead now. What has the separation of the parents since the death of Mohbad, what has it done positively or negatively to the justice of Mohbad? I feel like when the two parents come together as one, that will help with the kids as well, because Adura and Blessing also need to come together and support Baba and Mama towards justice for Mohbad. And I think, I would say I believe if they can do that, Mohbad will be so happy wherever he is, because that is what he has ever wished for. I will stop there.
Ẹ káàárọ̀. Can I say something? Network.
Yes, you can. Go ahead. Go ahead.
Thank you. About kí wọ́n mú ìyá Mo àti bàbá Mo together, I think it's very important. Reason it, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni mo ti ń chat Sister Kofi ní pé, is there any way you people can bring these two people together? They should work towards it. They should forget Mama Mohbad ṣe lè wọ́n ṣọ̀hún, though I know the woman is little bit weak, but Ọlọ́run máa ṣe gbogbo ètò kù yẹn, torí ogun èmi ni mo nìkan mi, ó máa easy láti jà kí n má sọ kejì. Díẹ̀ díẹ̀ tẹ́ ṣe ń rí tó ń jáde yìí, ọlá wípé bàbá yìí dúró ni. Tí màmá Mohbad bá ti support bàbá Mohbad, wàláì, kò ní pé one month tí wọ́n máa fi get justice fún wọn. Ẹ jọ̀ọ́, if there is any way you people can do this, ẹ mú wọn papọ̀ kí àárín wọn kó jogún. Èyí tí bàbá rí, bàbá máa sọ; èyí tí ìyá rí, ìyá máa sọ. Then they will work together. Kí wọ́n sì gbàgbé wọ́n ṣe nǹkan báyìí, wọ́n ṣe nǹkan báyìí, wọ́n ṣe nǹkan báyìí, wọ́n sì gbàgbé yẹn, because bọ́mọ yẹn máa ṣe get justice gangan ló ṣe kókó. Nǹkan tí mo fẹ́ sọ ju bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ ṣeun.
Does anybody want to say something?
Yeah.
Crown Joe.
Good morning.
Okay, good morning.
I actually want to ask a question. Yeah, please. My question is, please, can you enlighten us about the bent rail in Mohbad's house? And why making your explanation, you can make references to make the explanation more explicit.
Sorry, but that is not it. We are only speaking on the conversation, which is, do you think the father and the mother should come together and fight for justice? Because by the time people, this is your question, me, I cannot answer the question because I am not there, and I don't think most of us on the panelists witnessed or have ever been to that scene. Do you understand?
But
Mommy,
I choose not to answer.
Okay, thank you, ma.
Welcome.
Almost Jojo.
Crown Jewel. Crown Jewel.
Yes.
What do you have to say to this? The father and the mother moving to working towards one cause? Do you think it is more okay for them to come together and fight one cause, or what do you think about it?
Ẹ wo, ọ̀rọ̀ tèmi ló máa ń yàtọ̀ tèmi. Look, if they gonna come together, whether they marry new, they not marry new, ó kàn mí. If they gonna come together and let us see through this case, then so it be. But what I'm seeing is a lot of people don't want to say me what I'm that's me, that's my opinion. Me matter the come. You see, Iya Mohbad and Baba Mohbad, they will never come together because it's much about money for these people. And I'll say that some people, "Oh, you are not being sensitive towards them. They lost their child." This is my opinion, not anybody's opinion. That's what I'm saying. Owó ti jaraba àwọn méjèèjì. Mama, Baba Mohbad would not want to share money with Iya Mohbad.
Which money? That's the beautiful problem.
Because he's getting it from his own people. Iya Mohbad to guide their own people. What are we? Tó ṣe kí ni Iya Mohbad to guide her own people. Are we really fighting for justice? Do we really want justice in this case? What is the way forward? Nǹkan gbogbo nǹkan tá à ń sọ yìí, evidence should be with the police. Nobody know what actually happened to Mo till today. We don't know. All we see people doing is contributing money, contributing money, contribute. Èmi ò fún yàn ní kọ́bọ̀ o. Èmi ò tí ì fún anybody ní kọ́bọ̀. Because I'm very hard to convince. Mi ò fẹ́ nìkan kan kọ́bọ̀, mi dẹ̀ ní sọ pé mo fẹ́ nìkan ní nǹkan. But kí ni gan-an? And some people will say they have the evidence, they will say it, they will say it. Èmi ìdẹ́ fẹ́ lọ sọ̀rọ̀ tí wọ́n ti sọ darí already. Ṣùgbọ́n bó bá jẹ́ pé kí wọ́n come together ni kí wọ́n yanjú ọ̀rọ̀ yìí, kí wọ́n come together, kí wọ́n yanjú ẹ̀. Ẹni tí ó bá máa bọ́ sí lórí, kó bọ́ sí lórí. Like you said, we need to scatter place. If they have to scatter things, whatever gun, kò bá jẹ́ bọ́ǹbù ni wọ́n fẹ́ ju, kálukú jù. Ká máa fi tọ́lọ̀ ń rọ ọ̀rọ̀ ń lọ. At the end of the day, we want to know exactly what happened to Mohbad. This has been, it's almost 12 months, one year ní ààrẹ tí ì rí kókó ọ̀rọ̀. So that's all I have to say o. That's all I have to say.
Yeah, sorry, everyone. Good morning. Good morning, Ẹ káàárọ̀. I just want to back what the Crown Jewel said. See, bringing Baba Mohbad and Mama Mohbad together, I don't think it's something hard for some people that love them to do. But they need to be asked a question first. Ṣé ẹ really fẹ́ justice fún ọmọ yín? Kọ́kọ́ máa wọ́n ní láti kọ́kọ́ bí wọ́n ná, because it's been going to years now tí bá rò ó dáadáa. Kọ́ tiẹ̀ béèrè ṣé justice lẹ fẹ́, because if they really want justice, they don't need to sit them down as a parent.
As an àgbàlagbà kó tó mọ̀ pé ó yẹ káwọn jọ jókòó papọ̀, kò dìgbà tó bá fẹ́ra wọn padà. They separated before Mohbad die, so it doesn't have to be everyone trying to bring them back láti fẹ́ra wọn. No, wọ́n kàn lè jọ wà papọ̀ kó fi get justice. So they need to be asked that question first. Ṣé ẹ fẹ́ justice fọmọ yín, àbí social media acknowledgement lẹ fẹ́, àbí gbogbo wọ́n rí mi bí wọ́n rí mi bí lẹ fẹ́? Wọ́n need láti kọ́, èèyàn kọ́kọ́ gbọ́dọ̀ mọ̀ ná pé ṣé wọ́n fẹ́ justice fọmọ wọn, because everybody is doing their own now. You don't even know if these people really want justice or they just want to be seen. They just want to go from here to here. They want the fame. Maybe I should use that word, fame. Nobody knows now, because looking at it, nothing is coming out from one court to another court, from this to this. Kí lorúkọ yìí tó máa ń lọ kárí mi mọ orúkọ kìíní yẹn? There's nothing, no tangible kìíní kò tí.
I'm going to be in the comment section, please. Someone else can come up. Thank you, everyone.
So to me, oh, they need to be asked first. Do you need justice for your son? Because without that, bringing them together kò lè ṣe kankan. Nǹkan tó wà after náà ló máa wà after. So if they really want that justice, I think they have to work together to get it. If they have worked together all this while, wọ́n ti rí justice yẹn ti pẹ́. So that's what I want to say. Thank you.
Hello, house.
Hello, sir. Ẹ káàárọ̀ sir. Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀. Ẹ kú iṣẹ́, ẹ kú àlàyé, ẹ kú ohun. Lórí for me, ìdí tó tẹ̀ jẹ́ kí n wá sókè ni pé àwọn òye ọ̀rọ̀ yìí, ó dàbí pé díẹ̀ ló yé nínú gbogbo wa pátápátá. Ṣé rí gbogbo ẹbí tó wà involved nínú kinní wọn nínú ọ̀rọ̀ yìí, gbogbo àwọn ẹbí yẹn wọ́n ti yapa lọ́nà bó ṣe wù wọ́n, lọ́nà bó ṣe
Let me check if I can use you, because if I'm not following you, I think I can use.
Ẹ wo ẹni tó ṣaláìsí, ẹni tó ṣaláìsí yìí, tẹ́ bá wo olóògbé yẹn, ẹ rí i pé is a peaceful guy, ṣùgbọ́n àwọn ibi tó ti gbà jáde, ó ṣe ní láàánú pé àwọn méjèèjì, èdè àwọn méjèèjì ò yéra wọn rárá. Ẹ wo bàbá, ẹ wo ìyá, kí ló máa fà á tí ìyá máa lọ síbi tí ìyá tó bí ọmọ jáde fún ara ẹ̀ àti bàbá tó bí tọ́jọ́ bí mọ? Kí ló máa fà àwọn méjèèjì tọ́jọ́ máa yapa? Kò ń ṣe kò ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ pé ọkọ àtìyàwó ò fẹ́ra wọn mọ́. Ah, ok, kánípọ̀ ọmọ yẹn á fẹ́ ṣe ìyàwó, kánípọ̀ kò ṣe olóògbé sìn, wọ́n á fẹ́ ṣe ìyàwó, ṣé bàbá àtìyá yẹn, ṣé wọn ò ní pera wọn pé òkè kó wá jókòó lọ́jọ́ ẹ̀yẹ ọmọ wọn ni? Ọmọ wa ṣaláìsí, àwọn méjèèjì wá yapa. Ibi kan tọ́rọ̀ tó wá bàjẹ́ ni pé wọ́n wá jẹ́ kí social media ó tún nǹkan ṣe. Social media kò, especially àwọn tí Wùmí lọ recruit, ah, gbogbo àwọn tẹ́mi, gbogbo àwọn yẹn, gbogbo àwọn ẹ̀dẹ̀, àwọn speakers, gbogbo àwọn yẹn, àwọn alágídí ènìyàn ni wọn ò lè tún nǹkan ṣe láyé àti láyé. Tẹ́ bá gbọ́ gbogbo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀, àwọn nǹkan tẹ́mi ti gbọ́, màmá yẹn ti wá, ó ti wá sọ oríṣiríṣi ọ̀rọ̀ fáwọn ará bí àtàwọn nǹkan tó necessary àti nǹkan tó necessary. So mind ẹ ti pollute. Ṣe rí ọ̀rọ̀ yìí lójú ti tèmi, tó bá fẹ́ yanjú ẹ̀, tí family wọn ló lè wára wọn, kọjọ bára wọn, kọjọ pa àwọn méjèèjì pa, kọjọ para wọn sòótọ́ ọ̀rọ̀. Tí bàbá bá fẹ́ yanjú ẹ̀ fún ara ẹ̀, bí ìgbé bàbá náà ti wà wounded, bàbá náà lè pè ìyàwó pé jẹ́ ká pàdé níbi báyìí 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 báyìí. Láàárín ọ̀sẹ̀ kan, wọ́n á jìjọ sọ, ṣùgbọ́n ọkàn àwọn méjèèjì ti gbọgbẹ́. The only thing, àwa tó wà ní social media yìí, Ọlọ́run alààyè, mi ò rí kan tí anybody lè ṣe, because màmá Mohbad sọ̀rọ̀ kan kó tó di pé ó ṣe ṣe voice note pé everybody wà. Ó ní ìwọ Wùnmí, ó lóun ò dalẹ̀ ẹ́ o, ó láàfin tó bá máa dà á lọ́la. Ọ̀rọ̀ yẹn ní weight. That means pé ó níbi tóun fi sí, bàbá náà fi síbi kan. Ẹ̀dẹ̀lá àwọn wá justice. Justice yẹn, ó máa hard. Àwọn ẹbí wọn lèmi rí tó lè ṣiṣẹ́ yìí. That is lọ́dọ̀ bàbá, lọ́dọ̀ ìyá, àwọn ọmọ yẹn kọjọ pè wọ́n papọ̀. Bàbá lábúrò ó lẹ́gbọ̀n, ìyá lábúrò ó lẹ́gbọ̀n. Àwọn ẹbí yẹn ta kété, wọ́n fa àwọn yẹn sílẹ̀. Àwọn yẹn dẹ̀rẹ̀, ohun wọn ò kò, action wọn ò kò.
Ẹ wò bàbá yẹn, ọmọ mẹ́ta, ọmọ mẹ́ta nìyá yẹn bí fún bàbá yẹn. Ẹnìkan lọ́nú àwọn méjì tó kù, wọ́n wà lọ́dọ̀ ìyá wọn ò fẹ́ bá. Téèyàn bá mọ any of their family member tó lè push, tó ní weight, àwọn ló lè settle ọ̀rọ̀ yìí. Social media, ibi tí màá sọ sí nìyẹn. Kọ́lọ̀ kó fún wọn ṣe o. Ẹ ṣé o, thank you very much.
Ẹ káàárọ̀.
Sorry, ẹ má bínú, ẹ má bínú. I'm going now, but there's something I want to say. Sir, Sherry, about social media. Social media too does a lot of things in this country, not even this country, in the whole country. Àìmọye cases nǹkan tó ti ṣẹlẹ̀, ṣe pé without social media, they will sweep that thing under. But Sherry, when it comes to ìjọba wa, if something happen in a family, nǹkan tí ìjọba fẹ́ rí ni the pain of the family before they can try and make amendments. But tó bá rí i pé inú ìdílé yìí, ẹ̀yin fúnra yín gan ẹ̀ jọ ẹ̀ ní òṣùṣù ọwọ̀, ẹ̀ fọwọ́sowọ́pọ̀, ìjọba gan ò ready láti help. They are ready to sweep the case under. Wọ́n ready láti gba ẹjọ́ yẹn dànù. So in the first place, nǹkan tó kọ́kọ́ ba ẹjọ́ yìí jẹ́, I'm not in support of Wunmi. Let's put Wunmi in one place. Wunmi is just a small girl, ọmọ kékeré ni. Ẹni tó kọ́kọ́ ba gbogbo kìíní yìí jẹ́, it was Baba Wunmi and Mama Wunmi coming for their self, for each other. Nǹkan tó ti bàjẹ́ nìyẹn. Kò sí, ìjọba ò ní lè ṣe kankan mọ́, because nǹkan tí òun wọn kọ́ dá sí tẹ́lẹ̀. Ìyá Mohbad, yes. In the first place, our government are not interested in this case. If not for the protest or anything that anyone, everybody did. That is why they have to put their mouth to make everyone calm. So ẹjọ́ tó fẹ́ dá sí tí ìdílé yẹn go tó. And let me tell you people, there's something I want to say. There's no how you bring Baba Mohbad and Iya Mohbad up today. Kò sí nǹkan tẹ́ bá mú wọn papọ̀. I don't think that will bring the justice. Ṣé mẹni tíjọba ẹ mẹni tíjọba fẹ́ rí to bring justice? Wọn ò dẹ̀ rí. It is Wunmi. If Wunmi had come up, she's a very young girl. If she used that young girl tó lo ipò ọmọdé yẹn, tó bọ́ síta, tó ké fúnta, tó sunkún síta, tó pariwo síta, the government would have done what they are supposed to do. But she didn't say anything. So this Baba Wunmi and Mama Wunmi, ọmọ wọn ló kú, kò kí ṣọkọ wọn o. Ọmọ wọn ni wọ́n ti bí. Ọkọ Wunmi ni wọ́n ti jọ gbé. Ó ní ó lóun bímọ fún, I don't know, ó ṣàánú òun bímọ fún. So tẹ bá wọ́ tí nǹkan bá ṣẹlẹ̀, ìtara yẹn gangan ni ìjọba máa ṣiṣẹ́ lórí. Òun gbogbo ló yẹ kó tara. She was one that supposed to come out.
Ṣé Wùmí ò tara jáde? This thing was hijacked. This justice for Mohbad.
Please, Wunmi ò tara.
Okay, kágbà pé kò tara. When this thing started, it was going smoothly. They were after the police until àwọn tí wọ́n gbà, tí wọ́n gbà, àwọn tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀, tí wọ́n dẹ̀ yọ wọn kò yọ. Ẹ wo, tá a bá ń bárù wí, ká máa bárù.
Ẹ wo, ẹ má bínú máa, ẹ má bínú máa. I'm a very young girl, ọmọ kékeré ni mi bí ṣe wà. Ṣe rí, ẹ lè jù mí lọ, gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí báyìí. And then I have seen cases like this that happen to my family, something like this. Jọ tó pa ọkọ ẹ̀gbọ́n mi, stuff like that. Wọ́n fẹ́ gbá ọ̀rọ̀ yẹn sí kinní. Bọ̀gbà tí àǹtí mi ò sinmi police station ní lílọ. Ojoojúmọ́ òun ló máa jí débẹ̀ láàárọ̀, òun ló máa bá láàárọ̀ lálẹ́ pẹ̀lú ẹkún yíra mọ́lẹ̀. They did something about it. Nǹkan tá à ń pè ní tara nìyẹn o. Wunmi is too ó sì kéré.
Kíkìlọ́lá, this thing is still ongoing.
Mi ti gbọ́. But me, I will say it.
Kò stop.
Me, I will say it.
Jojo àbí kí ni wọ́n kọ?
Kò tara.
Ẹ jẹ́ kó wá sọ. He is an objective.
Being a small girl is not that kind of ìtara ló yẹ kó tara. Being a very young girl, being a very young girl at that young age, ọkọ ẹ kú, tẹjọ bẹ̀rẹ̀ láti ilẹ̀. Ta ló ṣó yẹ kó tiẹ̀ rí fóònù type ṣá?
People are not saying the truth. Ọlọ́run, you are making point.
Like
You are not saying the truth o.
We
Ṣó yẹ kó tiẹ̀ rí fóònù type? Ṣó yẹ kó tiẹ̀, ṣó tiẹ̀ yẹ kó lójú ráyè ṣọjọ́ bí fọ́mọ ṣá?
Nígbà tí bàbá We mourn differently. We mourn differently. Not everybody.
No, that's not money.
She's not doing anything under the ground.
They are changing her perspective. They are changing her mind. It's not money. They are not helping her. Ẹ jẹ́ n sọ fún yín.
Changing their
Ṣé mo see everybody around us? Ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún yín mà. Ṣé mo pé àlọ́ máa lọ, àbọ̀ máa bọ̀ o? Ọmọdé ni mí. Àlọ́ máa lọ, àbọ̀ máa bọ̀.
I agree with you.
So this social media will not be for her. Will not be with her for eternity.
This social media will not be with her for eternity. Àwọn ẹbí tó ń dàrú yẹn, àwọn ẹbí tíjà ti ń wá yẹn, ó jẹ́ Mohbad ló nà ọmọ, kó ṣe Mohbad ló nà ọmọ. Ọ̀la ní kókó o, especially for that yan ọmọ kékeré yẹn, ọ̀la.
Yes, wọn tẹ̀.
Ọ̀la òun ní kókó. Kò tara tó tábà tiẹ̀ sọ àgbàlagbà obìnrin tó wò pé òun ti bí gbogbo ọmọ, ọkọ àwọn ti kú nìyẹn, káwọn gbà fọlọ́run, not at that young peak age.
Ọlọ́run.
I'm sorry, I'm not supposed to mention Sam Larry or Naira Marley, whatever. Tí Wùmí bá ń jí lọlé wọn láàárọ̀ kùtùkùtù, tó lọ fọwọ́ gbá géètì wọn, "Ẹ mọ́kọ mi bọ́tà, ẹ ṣe gbá fún mi, ẹ ṣe gbá fún mi," tó ń lọ police station, tó ń lọlé Sam Larry, tó ń sunkún tí gbogbo àwọn èèyàn ń rí lórí social media, ìjọba ò ní rest. They will know she wants to get justice for her husband, but she keeping quiet and coming on Instagram lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti wá máa ṣe ẹ tó kó wá máa ó kàn lè drop one, two sentences. No, she's doing as if she doesn't care. She's doing as if she doesn't. Ọmọ kékeré ni now. Ìtara ọmọ kékeré ó yẹ kó ju tàgbàlagbà lọ. Ìtara pé ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ at my young age, ọkọ ti kú mọ́ òun lórí.
Ó pẹ́ tí ò ti kí ẹ̀. Ìgbà tọ́pọ̀ ẹ ti ń competition, tọ́pọ̀ ẹ ti ń pariwo, tán ti ń nà kiri, kí ni nǹkan tó nǹkan ṣe as a wife?
Ẹjọ, yes, ẹjọ, má bínú òbí ṣe wà yìí. Mo ní àwọn ẹ̀gbọ́n ọkùnrin tí àwọn èèyàn bá ń bá àwọn ẹ̀gbọ́n mi jà, tí mo rí pé àbáwọn àbúrò mi, tí mo rí pé ó ti pọ̀ jù, bóyá ọgbọ́lọ́pàá wálé ní ọgbọ́lọ́pàá wálé ní, máa di ajágboro síbẹ̀ ni. Mo lè já lọ sí. Yes, there's this rich person that was fighting my senior brother then. Ojoojúmọ́ ló máa ń fọlọ́pàá gbé ẹ̀gbọ́n mi. Mi wá lọ sínú estate ọ̀dọ̀ ẹ̀, mo constitute news, mo pariwo pé gbogbo ayé ẹ wá o, kí ló ṣẹlẹ̀, tó fẹ́ pa á ni, kí ló dé? And that thing stopped.
Like first thing tí màá kọ́ gbọ́ lórí system that make sense today. Ọlọ́run, Ọlọ́run.
No, let's be candid with ourselves. She's too young for what she did.
Yes, exactly.
But what did she do? Because gbogbo yín ẹ̀ ń sọ pé kì í ṣe wà ń bẹ̀. Do you know what she was going through? This is what I don't know.
Why did she try to leave the country in the first place? I'm sorry, Aunty Karimo is not here again.
How did you know that?
Ẹ má bínú, I'm sorry, Aunty Karimo is no longer here again.
How did you know that?
Why did she have the plan of leaving the country in the first place?
Oh my So we are supposed to take Karima as evidence that she was trying to leave the country.
And did you not hear Karimo said it?
Let's stop assuming. Let's stop having assumptions. Nǹkan tí wọ́n ní ká stop nìyẹn. Let's stop assuming. Let's go to where the day. Nígbà tí kìíní yìí bẹ̀rẹ̀, whether tó bá fara lulẹ̀ o, kò fara lulẹ̀ kò kàyé. Were they seeking justice? Àwọn kan ló lọ bá àwọn Ìyábọ̀, wọn bẹ̀rẹ̀ justice for Mohbad yẹn. We wanted justice. This was going smoothly. Kẹ́ tó káwọn tí wọ́n máa hijack ẹ̀, tó hijack ẹ̀, ká tó wà nínú 12 months tá a wà nù ẹ̀ tí wọ́n ń pòrè ṣé rí ẹ gbàgbé gbàgbé tí Ìyábọ̀ àti Tonto Dikeh tí wọ́n ń pòyì police station lẹ́ẹ̀mẹ́wàá, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bú wọn. Ẹnìkan ló máa fara tì, bóyá àwọn lawyers ẹ̀ wọ́n sọ fún pé, "Oh, calm down, let's take this course." Àwọn tí wọ́n lọ bá wọn làwọn máa ṣe something about it. Even Sanwó-Olú gan, the governor was involved. Wọ́n tó hijack kìíní, and it doesn't mean that this thing, justice no go on. Ó kàn slow ni, but still the thing is they are doing inquest and this thing, ó kàn jẹ́ pé ó máa slow ni.
Don't be lying to yourself.
Because Nigeria, unfortunately, ẹni tó bá lẹ́nu ni, it depends on whom you know, which is unfortunate, ló fi hang kìíní yẹn síbi tó wà. But no matter what, justice will prevail. And you guys saying tí family yẹn bá ní evidence kan lọ́wọ́ nísìn, tí wọ́n bá ní evidence tó lè incriminate somebody, why are they holding it? We will go to court straight. If you have an evidence and it's gonna incriminate somebody, why are you holding it? Because that will shut up this coroner inquest. We will not need coroner inquest.
The Queen Jewel, ẹ má bínú máa ṣe rí bí ṣe wà bí ṣe jọmọdé. Ọkùnrin ni mo fi bí àṣàkóbí o, ọkùnrin ni mi. Mo dẹ̀ máa ń sọ fún everybody, ìkọ́ tẹ́ ẹ̀ bá ti ní gbà kó ṣẹlẹ̀ sí ọmọ yín, ẹ má gbà kó, ẹ má fi ẹnu sí tó bá ṣẹlẹ̀ sí ọmọ lọ́mọ, because you just want to support.
Look, No, Oh, that's what.
I am a girl. I am supposed to support.
Oh, hold on.
No, this
Nǹkan burúkú ó ṣẹlẹ̀ sí Mohbad. What are you talking about?
Hello.
Ta ló dùn mọ́ igbe nǹkan báwọn máa ṣẹlẹ̀ sí ọmọ tí àbí nǹkan báwọn tó ṣẹlẹ̀ sí Mohbad? We are saying take your sentiments out of it. That's what I'm saying. Look, I only have 6 minutes here. Take your sentiments out of it.
Use it wisely so that you not carry it.
Ẹ stop láti máa ṣépè. Ẹ jẹ́ á go straight to the point. Báwo la ṣe máa get justice yìí? And nobody here on this social media can actually do anything about it.
If the family is not doing anything, we can't do anything about it, and that's the fact. Àwọn family, àwọn wọn withhold the case yẹn.
Madam Crown, ẹ ṣe gọ́ọ̀mẹ̀ntì ẹ mention yẹn ló yẹ lẹ́kí fẹ́ sọ̀rọ̀ yìí. Ṣé mo pé tíjọba bá fẹ́ ṣe ohun tó yẹ kó ṣe nínú case àti rí justice before now, ordinary police, ọlọ́pàá tó tọwọ́ bọ case tó ń ṣe yóbòyòbó yìí, tó bá fẹ́ ká rí justice, ṣe mo pé àti máa rí justice náà?
Bẹ́ẹ̀ni.
Ṣe mo pé inú narration tá à ń gbọ́, wọn láwọn 15 ló gbélé yẹn.
I have 5 minutes.
Ẹnìkan dẹ̀ lọ́nu wọn, ó kù 14. Okay, are we saying before God and man, ẹ jẹ́ ká níbẹ̀rù, are we saying gbogbo àwọn 14 tó kù yẹn, kò sẹ́ni tó witness ohun tó ṣẹlẹ̀?
I'm with you on that. So why are they withholding the evidence?
Thank you very much. Tọ́lọ́pàá bá ẹ wò kan tó ṣẹlẹ̀ lóṣogbo níbi about 4, 5 weeks ago. Ma woman yẹn, òun náà ló woman yẹn, ó ṣe jà, ó pa ọkọ yẹn bọ̀. Kó tó pa á, kò fún ọkọ yẹn lára. Kí lè ṣe ọkọ yẹn? Ó nítorí pé ó fẹ́ marry ìyàwó míì. Ó ṣoúnjẹ fún, ó bá ṣeré, wọ́n jọ ní àjọṣepọ̀, ó ṣe gbogbo ẹ̀, not knowing pé ó ti fa èèyàn kan wá láti ta. Ó dẹ̀ invite ẹni yẹn nígbà tó dọwọ́ alẹ́, nígbà tó ń ṣeré tán, ẹni yẹn ló mọ̀bẹ wá pẹ̀lú ìyàwó yẹn tọ́jọ́ pa ọkùnrin yẹn. Báwo ló ṣe mọ̀? Ọlọ́pàá lọ, ó lọ wo, ó lọ nígbà tó ṣẹlẹ̀ yẹn, ó mú fóònù, ó jí fóònù bọ̀bọ́ yẹn, ìyẹn ni tó mú wá yẹn, ó jí fóònù yẹn. Fóònù yẹn lọ trace lọ pé ta ló ọwọ́ ta ni fóònù yìí wà. Gbà tó máa get ẹ tí fóònù yẹn wà, wọ́n get pé báàmì yẹn ni oníkọ́ṣe òun jẹ́jẹ́, ìyàwó ẹ̀ ló pé òun. Wọ́n dẹ̀ mú ìyàwó, ìyàwó dẹ̀ ṣàlàyé A to Z, kò wá parọ́ mọ́. Ìṣèbíṣẹ́ ni ọlọ́pàá ṣe débẹ̀ yẹn. Àìwí ṣe ìpè tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ ìga dáadáa, gbogbo àwọn 14 yẹn, tó bá kó wọn sọ́tọ̀ọ̀tọ̀, ẹ mọ̀ bó ṣe ń ṣe tàbí fáwọn tó fẹ́ wá sí ìlú òyìnbó náà, èèyàn máa gbọ́ ọmọ dání.
Ṣebí wọn kó gbogbo wọn àbí wọn ò kó gbogbo wọn? Ṣebí kálukú lọ kọ statement tiẹ̀. Wùmí gan, ṣebí wọn gbé wọn gbé gbogbo wọn náà, Prime Boy, gbogbo wọn.
Tó bá jẹ́ pé ọlọ́pàá fẹ́ ṣiṣẹ́ tó fẹ́ ṣe dáadáa, ó ju bẹ́ẹ̀ ṣe sọ. Ah, ṣebí mo máa ti ráwọn èèyàn tó máa mọ ọmọ ọlọ́mọ dání pé àwọn fẹ́ mú lọ sí ìlú òyìnbó, òyìnbó dẹ̀ kó wọn sọ́tọ̀ọ̀tọ̀.
Ẹ wo, mo ní 3 minutes láti lọ. Nǹkan tí mo fẹ́ sọ kí n tó lọ ní pé if there is evidence tí wọ́n bá fún ọlọ́pàá, tọ́lọ́pàá ò bá ṣiṣẹ́ rẹ̀ ní bó ṣe yẹ kó ṣe, that's why you have legal team to poke that. So á jẹ́ pé legal team baba or whichever legal team is not doing their job, because police can be corrupted. Fact, anywhere you go in this world, they can be corrupted. Even in America, they can be corrupted, and that's why you have your legal team and your private investigator to do the needful.
Tẹ bá wo gbogbo nǹkan tá à ń gbọ́ lábẹ́.
Nǹkan tẹ ẹ, ok, ẹbí ti fẹ́ lọ. Nǹkan tẹ ń gbọ́ lábẹ́, tẹ ẹ gbọ́ lábẹ́ is still from a third party.
Ẹ yes.
At the end of the day, family yìí ló máa yanjú issue tó wà lẹ́yìn. Tí wọ́n bá ní any smoking gun, wọ́n lọ fún ọlọ́pàá.
Ẹ máa gbọ́ mà, ṣe rí pé
Èmi ti ń lọ.
Nínú narration tá a gbọ́, wọ́n ní ìkọ́nù àwọn ọmọ bàbá ló pe bàbá nígbà tí bàbá ń lọ pé nǹkan báyìí ti ṣẹlẹ̀. Kàrímọ́ tó sọ̀rọ̀ yìí, ìkọ́nù àwọn tó wà nílé yẹn náà ló pè é pé nǹkan báyìí ṣẹlẹ̀. That nínú àwọn nǹkan táwọn fúnra wọn fẹnu sọ ni o. Even bàbá gangan tó jẹ́ bàbá ọmọ, I'm very sure òótọ́ máa wà lọ́wọ́ ẹ̀, but bíi pé ìlú ta ti wá, mo ṣe ń ṣe ń bẹ̀ olódù ìṣe báwọn náà wọn ìṣe bá gbọ́n nǹkan tí Prime Boy kan àmì kí wọ́n ṣe pọlọ́pàá pọ́n kó wá jẹ́jọ́ náà sí lágọ̀ọ́ ọlọ́pàá, torí pé òun náà ń force narration tí ò lọ. So ohun tí mi sọ ni wípé, ṣe rí ìjọba gangan fa òkè, tó bá jẹ́ ìlú yìí, tó bá jẹ́ pé ìlú òyìnbó tá a wà yìí, ìkíni ti ṣẹlẹ̀, ṣé case ló easy ju ẹrù ẹ wá.
Ẹ gbọ́ cold case lamẹ́ríkà yìí rí.
Solution yẹn ti ṣe láti jáde.
But at the end of the day, wọ́n máa ṣiṣẹ́ wọn. Iná ni mo sọ pé let's be patient. Kìíní yìí, tó bá débi tó bá yẹ kó jáde, á jáde. Ẹni tó bá wà níbẹ̀ tí wọ́n ní evidence, tí wọ́n mọ̀, tí wọ́n, they are withholding evidence. If you know, why are you keeping it from the police or doing your need for keeping it from your legal team? Ṣèbí bàbá Mohbad náà ṣẹ̀ṣẹ̀ sọ pé gbogbo ẹni tó bá ní anything, kó lọ bá legal team. Eh? So that's what I'm saying.
There are cold cases, wọ́n lè hide, wọ́n lè toss, but when tó bá débi tí wọ́n bá ṣu fùrọ́ máa là, kò sí wọ́n ṣe lè hide.
Ṣé mo lè sọ̀rọ̀ mà?
Ẹ tún máa wá yìí.
Ṣé mo lè sọ̀rọ̀? Okay.
Ẹ máa wá gò yìí. Ṣe rí pé ìwọ̀nba ohun táwa mọ̀ ní social media yìí, tí kì bá ṣe pé ilé táwọn àwọn wọ̀nyí wà tó tí heat yẹn pọ̀, ẹ wo Kàrímọ́ tó jáde yìí, heat yẹn tó pọ̀, òun ló ti Kàrímọ́ jáde tá a fi gbọ́ àwọn ìwọ̀nba tá a gbọ́ yìí. Tí heat ò bá pọ̀.
Ok, kí ni Karimo ti sọ fún wa nínú gbogbo yìí tó help situation? Karimo ní problem pẹ̀lú àwọn family ẹ̀ ni. Nínú gbogbo nǹkan tí Karimo sọ sílẹ̀ látijọ́ tó ti ń sọ, èwo ló help wa ń bẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ làálẹ̀ fún mi.
Thank you.
Yes.
Èmi ò ní sọ sí ọ̀rọ̀ yẹn because Kàrímọ́ Kàrímọ́ kọ́ ló
Family issue yẹn.
It's family issue.
lẹ.
À ń sọ justice for Mohbad. Kí ni gangan? What are they?
Yẹn gangan, because tí máa ń kí n lọ sí issue Kàrímọ́, nǹkan tí mo máa sọ ó máa ta báyàbáyà, but mi ò ní lọ bẹ̀ yẹn. But On this lane, the justice for Mohbad.
Yes, ẹ má lọ.
There is more to what government can do to help this case. Ohun tí mo fẹ́, ohun tí mo máa sọ nídìí yẹn lọ. Ẹ ṣé o, thank you.
Then
Jọ, ṣé mo lè sọ nǹkan kan? Ẹ mọ̀ kan pertaining to pé wọ́n fẹ́ kí daddy Mohbad àti mummy kan come together. Ṣàfihàn lè work ṣá, because to my own view, àwọn méjèèjì, àpò wọn náà wà after.
Because if we talk now, na so they go dropping, they go dey drop us now. Make I just shut up my mouth.
Hello.
Yeah, go ahead. Sorry.
Please, let's double tap, please. Let's double tap. Ẹ jọ̀ọ́, everybody.
Báwo la ṣe máa double tap nígbà tó bá ń drop wa? Ṣé ẹ nice?
Kìkíọ́lá, Kìkíọ́lá, ẹ máa continue ọ̀rọ̀ yín lọ náà.
If èmi tí mo wà ní comment section gan, mo ń double tap so that network wọn máa lè stable. Nǹkan tí Queen Joel sọ lẹ́ẹ̀kan sà, wọ́n ní Karimo say this, Karimo say that. If it's outside the country, tó bá ṣe pé bí ìlú wa ṣe ní sentiment ni. With everything that Sister Karimo has been saying, Wunmi would have been picked up. Uncle Yomi Fabiyi said so too on a live video. Wọ́n ti gbé Wunmi for questioning. Nobody is accusing her of killing her husband. No. Everybody is a suspect. Everybody ni suspect. Gbogbo àwọn tó wà nínú ilé yẹn gbogbo tí yẹ kémi wà nílé wọn the same. Ó yẹ kí gbogbo wọn sì wà ní cell by now.
You are making point, my sister.
But they left everybody to go because they want their prime suspect to be prime. Main suspect, they want it to be that Prime Boy. Even if it's Prime Boy that hurt him, with everything tó ṣe, wọn ò lè rí. Because in the first place, why is their mission on Prime Boy?
Aunty Kike, there was no fight in Ikorodu. According to me, there was no fight in Ikorodu. So if there was fight in Ikorodu, why can YouTube did not pick the video of the fight?
I'm from Ikorodu and I have a lot of people that went to that show. Ṣé pé wọ́n mọ Mohbad rí gan. So everybody dey say, dey talk oríṣiríṣi máa sọ. Ṣé rí nǹkan tẹ́mi máa sọ ni pé aside from being sentiment, kò sẹ́ni tó máa sòótọ́. Bí Prime Boy ṣe wà nínú Ìkòròdú, ó ní àwọn ọ̀rẹ́ tí ẹ pé tó bá rí Prime Boy tó wọ̀ tí Mohbad, They won't come out to say it because Prime Boy lèèyàn tiwọn. Àwọn kan náà wà tó jẹ́ ti Mohbad inú Kòròdú yìí tó lè support Prime Boy. But what Prime Boy told my brother was, kó tó sọ fẹ́ gbọ́ tèmi ni pé Mohbad àti Wùnmí ló jọ ń jà, òun dẹ̀ ń try láti settle. Ó ní kó
Wọ́n tún ti yọ gẹ́ ẹ̀ kúrò.
Ta ló ń drop yàn náà? Ó gan ni. Which
Ah, kí ló tán yọ gẹ́ ẹ̀ kúrò náà?
Network ni network. That's why she said let's power tap so that all is strong.
Dropping people now?
It's not network. It's not network.
Network. So let's power tap.
It's not network. You people know what you are doing. Your evil will catch up with you. You guys are evil.
Because according to me,
Ẹ drop mi o, ẹ jọ̀ọ́, please, ẹ drop mi.
Ó yà pa ti gbé wọn wọlé padà. No, wọn ò tí gbé wọn.
Òun kọ́ ló wọlé padà.
According to me, there was no fight in Ikorodu. So báwo ni èèyàn tó bá ṣe pààyàn ló máa tún pe ìyàwó tó bá ti pààyàn pé àmì fẹ́ wá gbé báàgì mi? Ṣó possible ni? Ṣé báwo ni èèyàn tó bá ṣe pààyàn ó máa tún pe ìyàwó ẹ̀ pé mi fẹ́ wá gbé báàgì mi nílé ẹ̀?
Àwọn èèyàn kò rí òótọ́ ọ̀rọ̀ tí wọn ò sọ lọ ẹni. Many many questions wà nílẹ̀ tó yẹ pé ó yẹ kó béèrè gan.
Ẹ bá mi dáhùn sọ̀rọ̀ yìí, báwo ni èèyàn tó bá ṣe pààyàn ló máa tún pe ìyàwó tó pa nípa mi fẹ́ wá gbé báàgì mi, ló máa tún message ẹ̀ pé mi fẹ́ wá gbé báàgì mi nílé ẹ̀?
Kò possible.
Wùmí, Wùmí, òun pa ìyá láyàwó ọ̀. Ah, àwọn ẹni tó ń support ẹ̀ on try.
Nǹkan tí mò ń wò lórí social media ni ẹ pé even àwọn tó ń support girl yìí, wọ́n ń ṣe èèyàn torí ẹ̀ bá ṣẹlẹ̀ family wọn ṣọ́ lè gbà bẹ́ẹ̀ nítorí òun ni prime suspect.
You understand?
Ẹni tẹ́mi sọ ẹ, ìwọ ló yẹ kó mọ nǹkan tó ṣe ọkọ ẹ, kò yẹ kó tiẹ̀ long thing báyìí. Ìwọ ló yẹ kó mọ nǹkan tó ṣe ọkọ ẹ.
Even though you are not the one that kpai your husband, at least come outside.
Prime Boy, Naira Marley tó ń parọ́ mọ́ ẹ. No, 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 kò yẹ kó tiẹ̀ lọ sáńgbè yẹn.
Wọ́n bully ọkọ ẹ̀ up and down, ó pariwo as a lady, as obìnrin, as ìyàwó ilé, kó wá sí social media, kó pariwo, kó sunkún sí wọn lọ́rùn. Ọkọ ẹ̀ ń competition káàkiri and you are
Kàrímọ́ tí everybody ń wá against báyìí ní ìsìn ìgbà tó ń parọ́ mọ́ bàbá Mohbad, wọ́n support ẹ̀ ni, wọ́n support ẹ̀ ni.
Àwọn àlejò
Because nọ́ọ̀sì yẹn, number one, nọ́ọ̀sì yẹn, Mohbad ti lọ látọjọ́ Monday. Ẹ jẹ́ ìpàjá fún yín láàárọ̀ yìí. Mohbad ti lọ látọjọ́ Monday. So ta ni nọ́ọ̀sì lọ treat?
Script ni gbogbo, script ni gbogbo ẹ̀, gbogbo question tí bàbá
Gbogbo nǹkan tó kàn yọ kàn ń dẹmọ fún wa ni.
Exactly, nítorí bàbá
Àwọn parents ẹ̀ tó dẹ̀ yẹ kó tún jókòó kán ronú ara wọn, àpò wọn àti inú wọn náà ń
Thank you, my sister. Ọlọ́run jẹ́ ká wá láti lè ilé gidi.
àti inú wọn Ló ń ṣe wọ́n nǹkan tó máa rí gbà, nǹkan táwọn èèyàn ń donate fún wọn kò jẹ́ káwọn náà jókòó kán ronú pé ọlá àwọn ló ti lọ yẹn, ògo ilé àwọn ló ti lọ yẹn.
Ẹni tó lè rí mọ́, tó lè kò sẹ́bọ̀ tó lè replace ẹ̀.
Wọ́n lè rí mọ́ Forever.
Ọlọ́run.
Nǹkan tó yẹ kẹ́dẹ̀ jà fún, tó bá jà fún nǹkan tó yẹ kán jà fún, gbogbo ẹ̀tọ́ yẹn máa padà sí wá sọ́dọ̀ wọn.
Ọlọ́run, nǹkan tí wọ́n mọ̀ nìyẹn.
Because wọn ò lè dá ní, Wùmí ò lè dá nìkan máa jẹ́ forever láéláé. Wọ́n yà máa pé fún gbogbo wọn ni.
Ẹ my sister, even
Wọn jókòó kọ́ rò ó pé ah, opportunity ó sì lè wáyé, má jẹ́ kí n ro pé àpò mi nìkan. Mo lọ bìkan lẹ́ẹ̀kan, wọ́n sọ fún wọn 20 million pé kí ni ìyá yẹn fi ṣe, pé 20 million ti tán, gbogbo lọ fún ẹni tó bímọ fún lọ́jọ́ lọ́nà pé ó 20 million ti tán, pé kí ló fi 20 million ṣe? Ẹ máa imagine, o tún wá wá, o tún fẹ́ team up pẹ̀lú àwọn míì kan tún donate owó fún ẹ. Ṣé bó ṣe máa máa lọ forever nìyẹn?
My sister, èmi ò ń wà bias. Mo sọ láti lẹ̀ pé Ọlọ́run jẹ́ kéèyàn ní ìyá tó dàbí Mohbad yẹn in the first place. Reason ni pé
Ọmọ yẹn dẹ̀ jẹ́ ọmọ tó calm, nǹkan tó jẹ́ kí gbogbo kíní ìwọ̀ lára nìyẹn.
Ọlọ́run ṣẹlẹ̀ Ọlọ́run nítorí Nítorí in the first place, I don't want to know kó má ṣẹlẹ̀ sí wa o.
Jẹ́ ọmọ tó calm.
Oníkálukú wá láti ìdílé ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Àmì o.
So tí nǹkan yẹn kọ́kọ́ ṣẹlẹ̀ náà, tọ́mọ ẹ ló máa kọ́kọ́ gbọ́ná. Kò sí pé òun support ìyá àbò òun support bàbá kan, ò ní wà lẹ́yìn ẹnìkan. Kí ló pa ọmọ mi? Ẹ kí ló pa ọmọ mi? Mo fẹ́ ìyá abiyamọ gidi bó ṣe ń ṣe yẹn. Kí ló pa ọmọ mi? Mo fẹ́ mọ̀ sẹ́ Wùnmí, báwo ló ṣe ṣẹlẹ̀?
Tó Ọmọ mi ó ti ń nà kiri, ò sọ fún mi. Wọ́n ti ń kọ, ó ti ń kọ lẹ́tà lọ police station, ẹ jẹ́ kí n mọ̀ kí ni nǹkan tó ṣẹlẹ̀. Màmá ẹ̀, wọ́n pè wọ́n ní police officer. Ọkọ ẹ̀ dẹ̀ ń jìyà, ẹ̀ dẹ̀ ń competition káàkiri, ẹ̀ dẹ̀ rẹ́ anybody tó lè sọ pé ah, bó ṣe. No, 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 there's something to it.
There's something behind that. In fact,
Ọkọ ẹ káàkiri, wọn tí ì ná gan family lásán bàjá gan, wàá gbógun ti family yẹn. Ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀ tí ó yẹ kó sọ sí gan, wàá gbógun tẹ̀gbọ́n ẹ̀ ní sáà máa àwọn obìnrin kan ni. Ah, wọ́n pe ẹ̀gbọ́n ẹ̀, ọkọ ẹ̀ ò lówó, ẹ̀gbọ́n ọkọ ẹ̀ ní owó, ẹ̀gbọ́n ọkọ ẹ̀ ráìdì ọkọ ẹ̀ lásán. Ah, ẹlòmíì obìnrin máa fún ẹ̀gbọ́n ọkọ ẹ̀ tó lówó yẹn bọ́dí ìtì ni. Ìgbà tó wá lówó ńkọ́, ṣe fẹ́ lò pa ni? Ṣe fẹ́ ránṣẹ́ pa ni? Talkless of pé unknown person wọ́n ń nọkọ ẹ̀. Gbogbo fídíò yẹn ló wá wá káàkiri. Òkè bó náà ti gbé fídíò títí ẹ̀ bó ń sunkún kiri pé wọ́n nọkọ òun.
Kò sí ẹni tó wà nínú mọ́tò ní ìgbà tó hàn láti pọ̀ ọkọ̀ ẹ̀kú tí àárí rárá. Èèyàn ló so èèyàn kan máa ti mọ̀ pé nǹkan kan wà ń di kíní ìṣe.
Wọ́n ń nọkọ ẹ̀ káàkiri, ààríbi kankan tán tẹ̀ ti sọ pé ó tara.
For them not to allow her to speak. Don't come and throw yourself under the bus.
Kí ló ṣe
My sister, gbogbo àwọn tó ń support Wùnmí, tó ń support Wùnmí sí ṣọ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀ pé, ah, báwo ló ṣe débi, kí ló ṣẹlẹ̀ sí Mohbad gangan fún 3 days nínú ilé tó gbé pamọ́ sínú ilé?
Meaning something is going on.
People know what is going on. They don't want to say it.
Tí Tí èèyàn bá tára èèyàn bá mọ́, kò ní ìdá tí wá tìmù mọ́ra, kò ní ìdá tí wá ìyá Mohbad kò wá support òun, kò ní tí ara Wùnmí bá mọ́, ó ní láti jàjà ẹ̀ fún ara ẹ̀ kó dá dúró ni. Kò ní ìdá tí wá team kankan, anybody ní ìdá tí support ẹ̀, cause ọkọ ẹ̀ nìyà nọ́ọ̀sì wà ń bẹ̀, àwọn kan ló dúró tọkọ ẹ̀, wọ́n dáná kíṣìn kìnnì kan kìnnì kan. So as in, kò sí ọ̀rọ̀ tó tẹ̀ ṣe gbọ́ sétí ni.
Ẹ wò fàbú ni gbogbo yẹn tí Wùmí sọ jàre. Wùmí wáìn wá ní jàre, ẹ wò gbogbo.
Òun wá federal gidi gan, òun wá federal.
Wáìn wá ní. Ok, ẹ jẹ́ ká jọ wo kinní yìí. Ẹnìkan bọ́kọ ẹ̀jà, ó bọ ẹni yẹn bọ́kọ ẹ̀jà, ẹni yẹn tó wá lórí láyà, ó tó wá ń send message sí ẹ pé
Òun fẹ́ gbé báyìí.
"My bag, my bag." Then your response was, "Please don't come for now." Ó ní gbé sépè, ṣé pé ẹ kó gbé sépè ni? Yà, nǹkan tó dá sílẹ̀ láti wà lẹ́nu èyí bá ló gbé lọ́jọ́ fẹ́ sórí burúkú ni.
Àwọn tó ń support Wùnmí gangan lè ṣù gan, àwọn tó ń support Wùnmí lè ṣù, as in àwọn tó ń support ẹ, even mi ì fẹ́ dárúkọ anything, ah, àwọn gangan lè ṣù. Kò sí kó má ṣẹlẹ̀ sí wọn, kò sí kó má ṣẹlẹ̀ sí wọn, kó má ṣẹlẹ̀ sí family wọn.
Nǹkan tó wá dùn mí jù bí ọ̀rọ̀ yìí, ṣé látijọ́ yìí ṣé spokesperson àbí kí ló ń pe police àbí kí ló ń pe orí gbogbo ara wọn.
They don't drop the man. They don't drop the man. They are against truth. That's their problem. They don't want to hear the truth.
Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, everyone. Good morning, everyone.
Ẹ káàárọ̀, sir. Good morning, sir.
Yes. Ṣáìdì, wọn ò ní gbọ́ òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ korò ni. Ẹ rí i pé nígbà tí wọ́n béèrè pé ṣé wọ́n fẹ́ kí bàbá Mohbad àti ìyá Mohbad ó papọ̀ láti wá justice fún ọmọ wọn, ṣe rí i pé gbogbo wọn jápa? Àbí kò yẹ báyìí sìn? Ẹ rí i pé gbogbo crowd yẹn ó die down kó tó di pé àwọn ẹnìkan ẹsẹ̀ wá lọ, wọ́n ẹsẹ̀ wá lọ ń pick ọ̀rọ̀, wọ́n ẹsẹ̀ wá lọ ń pick ọ̀rọ̀. Àbí kò yẹ báyìí sìn? Láti manipulate, láti sọ̀rọ̀ jáde. Wọ́n ti mọ̀ pé tí àwọn sẹ́yìn di gbogbo nǹkan táyé tí wọ́n sọ yìí, gbogbo àwọn eléyìí tẹ́lẹ̀ tí wọ́n kàn sọ̀rọ̀ yìí, wọ́n kàn sọ ti ra wọn ni, wọ́n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. But bóyá kúkú ni bí akíní wọ́n, àwọn ẹni táwọn sáà defend làwọn sáà defend tiwọn. They don't want justice, they just want to defend that Wunmi. Àbí kò yẹ báyìí sìn? They just want to defend that Wunmi. Nàìjíríà, Nàìjíríà ni gbogbo àjọ wà. Àbí kò yẹ báyìí sìn? Tí nǹkan bá ṣẹlẹ̀ nínú ilé, gbogbo àwọn tó wà nínú ilé pátá, gbogbo wọn ni wọ́n kú. Ṣé ẹ sọ fún mi, ṣé ẹ máa sọ fún mi pé tí wọ́n bá mú àdúrà sẹ́gbẹ̀ẹ́ kan, àbí kò yẹ báyìí sìn, tí wọ́n mú Wùmí sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ Béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn.
Ẹ tẹ̀ túmọ̀ the funniest part. Láti ìgbà tó ti ń lọ kóòtù yìí, àdúrà ò rí kankan sán kóòtù.
Ẹni sùúrù, ṣé sọ fún mi pé
Tó bá ti ní kàdúrà sọ̀rọ̀, ó máa nínú rò òun.
Ṣé sọ fún mi pé ẹ wo gbogbo action wọn, ẹ ṣe máa sọ fún mi pé wọn ò ní mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad? Ẹ wọ́n máa mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, but they don't want to go that route.
Àdúrà tó ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló pa ẹ̀gbọ́n ẹ̀ ní court coroner inquest Ìkòròdú bí ó ní ẹ pé Prime Boy ló pa á. Wọ́n wá bí wọ́n ní kí ló tó sọ pé Prime Boy ni, ṣé wọ́n rí tí Prime Boy pa? Ó ní Wùmí ló sọ bẹ́ẹ̀ fóun, pé Wùmí sọ pé Prime Boy àtẹ̀gbọ́n òun jà.
Hello, hello, sister. Ẹ àwọn question kan wà ẹ tán béèrè lọ́wọ́ àwọn people yìí.
Yes, sir. The next question they ask him, ṣe ló nọ́lú mọ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí nọ́lú mọ́lẹ̀.
Ṣé àwọn tó kàn different, irú woman the crown ẹ̀kan yẹn, mo kàn láì bí.
Ayọ̀mídé, good morning, how are you?
Bí lady Karimo ẹ ṣe fún because ó kàn different yẹn, Wùmí lòun tẹ̀lé, òun tẹ̀lé yàn, ó ẹ béèrè àwọn question kan, ẹ wò báyìí.
Imagine a mother.
A mother,
A mother coming out to say Wùmí lòun tẹ̀lé.
A mother, ẹnìkan sọ, woman kan sọ pé tí ṣé kò bímọ ni.
Ẹ jẹ́ kí n béèrè question kan.
Woman yẹn sọ òun bímọ, òun bímọ kò ní ṣe Ta ló gbàdúrà kí ìròyìn ṣẹlẹ̀ sọmọ òun?
Prime Boy Prime Boy came out. Prime Boy came out, ó fi message wọn wá pé ìgbà tóun message wọn mi lélẹ̀ pé òun fẹ́ gbé bag, kò reply ẹ̀ until ìgbà tó fẹ́ ṣe candle night tó send kìíní sí, kò reply ẹ̀, ó ní "Don't come." Màmá ẹ̀ náà, "Oh, don't come." Màmá ẹ̀ náà pè ẹ́ lọ́jọ́ tí kìíní ikú, bí màmá ẹ̀ ṣe sọ pé ara fóun, ó ní màmá ṣe ti gbọ́n kankan. That two statement, tó bá gbé tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, ó tálì mọ́ra wọn, which means pé nǹkan kan ṣẹlẹ̀ ní Nílé yẹn.
Ó fẹ́ ká ṣẹlẹ̀.
Ìyẹn aside.
Phone forensic, they cannot do it for us.
Yes.
Phone forensic lásán, they cannot do it.
Ìyẹn aside.
Ṣé sọ pé wọn ò communicate ara wọn gbogbo wọn? They did not communicate themselves.
Ìyẹn aside.
Ṣé wọn mọ̀ communicate ìyàwó? Ṣé ìyàwó communicate mọ̀mọ́ ní ọjọ́ yẹn?
Ẹ máa wọ àwọn people yìí.
Àbí Blessing ò communicate wọn?
Ẹ má bínú. See, Nobody is supporting Prime Boy. Prime Boy náà, mi ò bá sọ̀rọ̀ rí. I don't like him. I don't like his lifestyle. Kò ń ṣe ní.
No, gbogbo ilé tó ń sọ̀rọ̀ yìí, gbogbo ilé tó ń sọ̀rọ̀ yìí, mọ́kù ni wọ́n.
No, Prime Boy.
Ok, tí Prime Boy tó bá pé Prime Boy suspect ni wọ́n ní filẹ̀ náà, ṣọlọ́pàá máa filẹ̀ ní ṣọ́dẹ̀ ni wọ́n.
Ẹ nà àdúrà tó nínú òun tó ń béèrè question oríṣiríṣi lọ́wọ́ ẹ̀, ìgbà tó gbogbo question tó ń béèrè lọ́wọ́ ẹ̀, I went to that inquest, ọ̀rọ̀ Prime Boy ló ń dì mẹ́nu. Lọ́ọ̀yà ẹ adájọ́ yẹn wá gbé kúrò lórí ọ̀rọ̀ Prime Boy, wọ́n wá ń gbé sórí ọ̀rọ̀ inú ilé wọn pé gbogbo yín lẹ wà nínú ilé, kí ló ṣẹlẹ̀ nínú ilé gangan? Ó bẹ̀rẹ̀ sí í dinú mọ́lẹ̀, ó nínú
Wọ́n mú Prime Boy, wọ́n mú Spending.
Bá sọ fún yín pé ẹni tó dinú mọ́lẹ̀ tó ní pé kó lọ fún ní 5 minutes kó fi rest, ṣẹ́ sí ló lọ rà níta tó lọ mú níta.
Wọ́n mú Prime Boy, wọ́n mú Spending. Níbo ni nọ́ọ̀sì wà tán ṣe mú nọ́ọ̀sì?
Wọ́n mú nọ́ọ̀sì náà.
Yẹ ṣó ti ṣé nọ́ọ̀sì ẹ ti rí coroner inquest rí?
No.
Why?
No.
Why?
Níbo wọ́n ti rí nọ́ọ̀sì ní coroner inquest?
Me, I will go now, but the only thing I will say that I'm still saying is Wunmi has a lot of questions to answer.
Ẹ tó bá máa sọ wọn ní bíbá ẹ̀kọ́ ló ti máa sọ pẹ́yìn kọ́ ni kinní.
Yes, we are not telling her to say it because in the first place, all the police tó ní kó lọ sọ fún yẹn, all the adájọ́, we are not the one that started this justice in fún Mohbad.
Àǹtí ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan.
Àwa àti the whole Nigeria ló bẹ̀rẹ̀ justice pé they want justice for Wunmi.
Nǹkan tí inú mi kọ́ ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹni tó bá ti ní àbúrò àbí tó bá nẹ́gbọ̀n, ṣé àwọn ọmọ Gen Z bàbí tó wà ń tà á sìn, tó bá lọ gbọ́ ọmọ kan wálé, ẹ ṣáà máa ṣọ́ wọn dáadáa, torí àwọn ọmọ tó wà ń tà á sìn, wọn ò gbọ́ kankan.
Ṣé ló ti ń ṣe mí kàyéfì pé mi ìrírú èrí láyé mi? Àní màá tún sọ fáǹtì mi pé ẹjọ́, ṣé Wùmí yìí dẹ̀ nẹ́jẹ̀ lọ́rùn ṣá?
Look at this, they are
Like, mi ò rírú kíní yìí rí o. Kí ọmọ kékeré bẹ́ẹ̀ yẹ kí ọkọ ẹ̀ kú. They spoil this case in the first place by donating that money to her.
Àwọn àǹtí ni, àwọn àǹtí ni, àwọn àǹtí, àwọn àwọn
She want to move on. Èmi náà, kò sẹ́ni tó máa rówó tí ò ní try láti move on, pẹ́ni tó kú ti kú. Ó máa fẹ́ move on.
Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Ṣé rí nǹkan tí èmi kàn fẹ́ contribute ni pé àwọn èèyàn fi nǹkan tó yẹ ká sọ sílẹ̀, tó yẹ ká ṣe, wọ́n fi lẹ̀, wọn ò ṣe nǹkan tó yẹ ká ṣe. First question ni pé kí ló dé tẹ̀ jẹ́ ká gbé bọ̀bọ́ ẹ̀ lọ sọ fún nígbà tó wà ní ilé tán lọ pé auxiliary nurse tó wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀ sí pé tán bá gbé lọ sọ fún wọ́n máa bèrè pé kí ló ṣẹlẹ̀ case, wọ́n wá hide ẹ̀.
Amen. Amen.
Kú, wọ́n yẹ wá sọ pé ẹnìkan wọn ló mọ̀ọ́nì, ṣé money tó ṣe mọ̀ọ́nì yẹn, ó fẹ́ jí ọkọ ẹ̀?
Ẹ tó yẹ kó jáde kó tara, nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀, kó jáde kó tara, kó tara.
Ẹ̀sà, ọ̀rọ̀ méjì tèmi ti gbọ́ lẹ́nu lady yẹn ìgbà tó béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ní kí ló ń ṣe lọ́wọ́ ńgbà tí náà ó lóun ṣe Indomie lọ́wọ́. Nọ́ọ̀sì tẹ̀lé pé ó ń bọ̀ láti Kútọ̀nù, which means pé case yẹn wọ̀ tẹ́ fi lè pè èèyàn láti Kútọ̀nù ó wá.
Jẹ́rí ọlọ́run dáríjì mí, nǹkan tó ṣe pọ̀pọ̀ ẹ̀, according to wọn lòun àtìyàwó ẹ̀ ló jà, bóyá ibi tó tán ti ń drag, bóyá àwọn ló stab ẹ̀ tó ń pé máàkì wà lára ẹ̀.
Yes, that's what I'm thinking.
Wọ́n mọ̀ pé tó bá dé station, tó bá dé station, wọ́n á sọ pé kí ló ṣẹlẹ̀ sí mi báyìí, ẹni báyìí
Probably it's a stabbing. And Mohbad being a celebrity, tó bá gbé lọ sí hospital, wọ́n máa mọ̀ káàkiri pé wọ́n gún Mohbad o, wọ́n gún Mohbad o.
Wọ́n mọ̀, Bọ̀ wọ́n
Ẹ má gbàgbé pé bọ̀bọ̀ kan jáde ńgbà kan tó náà rí mò lọ́sípítù o, bóun kí o.
No, propaganda nìyẹn.
Propaganda nìyẹn.
Propaganda nìyẹn. It's just propaganda.
Dead on arrival nígbà tó dé hospital, dead on arrival náà kọ́ sórí kinní ẹ̀. Ó ti kú already kan tó gbé lọ sí hospital. Dead on arrival náà kọ́ sórí kinní ẹ̀. Ẹ́ ok, gbogbo tó wà ní mọ́tò ẹ̀, gbogbo tó wà nílé at that time, gbogbo ni suspect, everybody. Ìyàwó ẹ̀ ní number one suspect. Gbogbo wọn tó wà lọ́dọ̀ ẹ̀ 72 hours yẹn, gbogbo wọn ni suspect.
Àwọn àǹtí sọ pé wọ́n kó gbogbo wọn lọ sí station, wọ́n ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Àwọn àǹtí wọn ti sọ bẹ́ẹ̀ pé wọ́n ti kó Wọ́n ti.
Wọ́n ṣe yẹn. Wọ́n ní kò sí.
Ẹ ṣáà gbọ́ ṣá pé
Ìyábọ̀ tó jáde, oní ilé ní Mohbad kú sí. Báwo ló ṣe mọ̀ pé ilé ló kú sí?
Mr. K plenty, right? Ẹ ṣáà gbọ́ pé wọ́n nínú autopsy, wọ́n ní kò sí stabbing. There is no stabbing, kò sí mark ọ̀bẹ lára ẹ̀. So kí la tún sọ fún
Madam, ṣé ẹ gbọ́ pé wọ́n lọ sí Amẹ́ríkà tó ń gbé ní sample lọ? Wọ́n sọ pé wọ́n ò rí sample ẹ̀ kankan lamẹ́ríkà ní tó ń gbé kíní ẹ̀ lọ.
They said it's a lie. They say they took him, so it's not the one.
Ẹni tó lè gba report èèyàn mi.
It is well.
Lọ́ọ̀yà dọ́kítọ̀ ni wọ́n máa lọ fún gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn, àwọn ló ń ba case yìí jẹ́. Wọ́n kàn ba case pátápátá
Madam, àwọn kọ́ ọ̀rọ̀ money ogún ló fẹ́ jẹ, àwọn tó fẹ́ jogún ló ba gbogbo ẹ̀ jẹ́, ogún ẹ̀ ló rọ̀ mọ́.
Wọ́n fẹ́ bá wọn pín ní so kọ́yìn
Fẹ́ bàjẹ́ fún un. Gbogbo ẹ̀ ló máa jẹ̀yà ẹ lọ́kọ́lẹ̀, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ọkàn wọn ò lè balẹ̀. Ọkàn wọn ò lè balẹ̀. Ó dìgbà tó bá sọ tọ́ka tó pa bọ̀bọ̀ yẹn. Ọkàn wọn ò lè balẹ̀.
I ṣáà know Wunmi has something she's keeping.
Yes.
Gbogbo wọn yìí. Ṣe fẹ́ gbọ́ àti bàbá Mohbad tó náà wọ́n rí ẹ̀jẹ̀ nínú ilé.
Ó ní nǹkan tó wà.
I'm very sure kò sí bó ṣe lè burú títí. Lára àwọn tó wà nínú ilé yẹn, they would have given bàbá Mohbad hints that nǹkan báyìí ló ṣẹlẹ̀ o tí Mohbad fi kú. But everybody want to make money out of it. Èmi ni ready láti sáré sọ̀rọ̀ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ because of the money and fame they want to make out of
Àdúrà tó jẹ́ àbúrò ẹ̀ kò sọ́tọ̀ ìyẹn, òun wọṣọ kiri, òun jogún, ṣe gbogbo ẹ̀ kiri, òun kọrin ẹ̀gbẹ́ kiri, bàbá gan ń ṣe record, ìyá gan pé tó bá ó yẹ kó tẹ̀lé tòsí.
Ẹ sà, ẹ má bínú sà, ẹ kì í sáré kọ́ọ̀tì ẹ. Sister Kiki, ṣé ẹ rí pé máàlù ẹ máà tí ẹ̀kọ́ ni máa pè guy King White yẹn, kí ló tó máa gbé? Ó lọ ń pe màmá ní orí fóònù, wá gbé sí speaker, ó tún lọ ń pe òun mi. Guy yẹn ṣe, ó ń ṣe nǹkan kan láàrin yẹn o. Guy King White yẹn, òun ló gbé màmá sórí fóònù lọ́jọ́ yẹn. Ẹgbẹ́ èdè tó pè ẹgbẹ́ kan tó sọ ó sọ pé mo ti bá màmá sọ̀rọ̀ lẹ́yìn, ọ̀tọ̀ nìkan tí màmá wa sọ, nǹkan tó lọ sọ lọ́dọ̀ Ọ̀túnba nìyẹn o.
Èmi ò tẹ̀ mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ because èmi ò really involve
Bóun ti bá màmá sọ̀rọ̀ lẹ́yìn tẹ́lẹ̀, ọ̀tọ̀ nìkan tí màmá wa sọ ní orí live. Òun ló tún jẹ́ kí màmá tún wá sí orí kinní lẹ́ni sí gbogbo voice note. Damage control ló ń tà láti ṣe. Ó lọ ń bá pé.
Ẹ tiẹ̀ dúró náà, ṣe má bínú. Imagine all the strength téèyàn fi ń pè wọ́n. Ṣó yẹ kó ní strength pé lágbájá kan tó ó ń pè wọ́n, wọ́n ń gbé? Èèyàn kan ń pè Wùnmí, ó ń gbé. Èèyàn kan ń pè bàbá Wùnmí, ó ń gbé. No, these people are not focused.
Wọ́n lè sọ pé wọ́n mọ̀ ọ̀nà.
Wọ́n lè sọ pé wọ́n mourn. Are they supposed to have that strength? Their strength should be on getting justice for their son and husband. Kò yẹ kó ní gbogbo strength ẹjọ́ rojọ́ fẹ́lẹ̀, rojọ́ fẹ́lẹ̀, rojọ́ fẹ́lẹ̀. Ẹni tó kù kì í ṣe chicken, kò kì í ṣàdìyẹ náà.
Ẹ káàárọ̀.
Ṣé wọn ò mọ nǹkan tó sọnù ni?
Ọmọ ogún yẹn, ogún yẹn ló mọ olójú.
Èmi ò rí irú eléyìí rí o.
Ẹ káàárọ̀.
Ó ti wò pé ọmọ òun á lọ́kọ̀ mi pápá pàtí case bá kúrò lẹ́nu. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀. Mo kàn fẹ́ jẹ́ kí everybody notice nǹkan kan. Mo ò tí sọ̀rọ̀ lórí Mohbad rí látijọ́ tó ti ń sọ, but mo notice nǹkan kan, and nǹkan kan tí mo dẹ̀ notice, ó wà vital gan. Ẹ fi gbogbo bàbá Mohbad àti ìyá Mohbad, everybody lè jẹ́ notice pé gbogbo àwọn tó wà nílé yẹn, gbogbo wọn tó wà nílé ńjọ́ tí Mohbad kú, kò sí kan nínú wọn tó sì jáde síta kó sọ̀rọ̀. Kò sí kankan nínú wọn tó jáde síta báyìí kó kọ̀.
Wọ́n ti sọ́dà ṣírí.
But àwọn tó wà ń ta bíi Prime Boy, bíi everybody, Karimo, everybody jáde, all express feelings wọn. Inú body language gbogbo wọn, ó wà guilty. Body language everybody ó wà guilty. Wùmí ò tí ì jáde for 11 months, ó dẹ̀ ń gbé bàbá pẹ̀lú orí fún.
Wọn kò sí lọ́wọ́ ẹ̀ bá mu ẹ̀ lọ́bẹ̀rẹ̀ tẹ̀ ẹ̀ fún local embalming.
Gbogbo àwọn tó wà bẹ́ẹ̀, ọmọ ẹ tó ṣe iṣẹ́ yẹn, ọmọ ẹ tó ṣiṣẹ́ yẹn, wọn ò lè sọ̀rọ̀.
ọmọ
Ọmọ ẹ tó ṣiṣẹ́ yẹn, quite alright. Kò sẹ́ni tó stupid now. Ọkọ ẹ kú, ò lè sọ̀rọ̀, ò sunkún gan, kò sẹ́ni tó rí ẹ tó sunkún lẹ́ẹ̀kan rí.
Ẹ má dáhùn. Àwọn kan wá sọ pé you are not involved, but you are calling one person. I will, from now till next year, till upper year, the only person I will call is Wunmi.
Ẹ̀tọ́ ẹ̀ jáde, ó jáwé síta.
Because That's her age o. Nínú bá ṣe mọ bí sentiment ṣe wà nílùú yìí, she is the main person. She is the main person to give Mohbad the justice Mohbad wants. She is the one. Òun gangan níjọba fẹ́ rí. I will tell you this now. The person the government wants to see, the person they want to see her pain, being in that young age is Wunmi. If she had used that young age and that pain to come out, Mohbad would have gotten that justice by now. So stop saying I'm mentioning her. No, òun ni màmá dárúkọ. Because tí Mohbad bá sì wà láyé dìsìn, nígbà tí Wunmi lọ́jọ́ máa wà.
Òun number one suspect. Ọkọ̀ ìlú wà.
Wùnmí ni.
Òun kí Mohbad tó rí bàbá ẹ̀ àti ìyá ẹ̀, Wunmi ló máa kọ́kọ́ rí.
Ó tẹ̀lé lọ sóò, ó kú sílé, ó wà bẹ́ẹ̀. Ó number one suspect.
Allegedly, Wùnmí ló pọkọ ẹ̀. Allegedly. Tó bá jẹ́ ní kankan ló pọkọ ẹnu ilé yẹn, Wùnmí á ti sọ̀rọ̀.
A ti sọ̀rọ̀ yẹ́, a ti pariwo síta.
A ti pariwo, kò ní bóyọ̀ láṣìírí.
Ẹ wò sá o, ẹ wò sá, ẹ wò ní ọ̀nà. Ìwọ kan náà ni bàbá débẹ̀ ló ní bàbá ẹ lọ ro. Ìwọ kan náà ló tún sọ pé Prime Boy ní kán mú. Ẹ wo ọ̀rọ̀ méjì. Ah, àwọn people tí àwọn people yóò wọ́n ń gbọ́ tó oníkan lọ ro, ó tún ní ẹ mú Prime Boy, Prime Boy ló bàjá. Àdúrà dẹ̀ ń sọ pé ìwọ ló sọ fóun pé Prime Boy.
Àdúrà ẹ̀, olùsílẹ̀ àdúrà ẹ̀, ìbò wà lóde pẹ̀lú wọn. Ìbò wà lóde.
Kò lè sọ̀rọ̀, wọ́n ti múlẹ̀, kò lè sọ̀rọ̀.
Wọ́n ti promise ẹ̀, wọ́n ti promise ẹ̀ pé wọ́n ló máa ń
Kò sọ̀rọ̀, wọ́n ti múlẹ̀. Wọ́n ti múlẹ̀.
Kán gbàgbé money yẹn gangan ló kó wa lálẹ́ pa. Wọ́n money, wọ́n money, wọ́n ń gba cheque, wọ́n ń gba gbogbo ẹ̀, wọ́n fún wọn lówó. Mínísítà ẹ̀ àwọn senator ń lọ́bẹ̀, wọ́n fún wọn lówó, wọ́n náà money.
Ẹ ṣàkóso sówó. Lọ pọ̀ wọn, ọ ti múlẹ̀.
Ẹ wo
Ó lè lò lọ fún wọn àárín lára wọn náà. Kí ẹ̀rù wọn.
Ẹ wo ìyàwó máa ń tán pa ní Ifẹ̀ tó kú sóòtẹ́ yẹn. Ẹ wo ìyàwó ẹ̀, ẹ wo bó ṣe yàwó sórí íńtánẹ̀tì, tó yàwó sí gbòòrò. Ìyàwó máa ń tán pa sí Ifẹ̀ tó kú sí òtẹ́ẹ̀lì nífẹ̀ẹ́, ẹ wo bó ṣe yàwó sí gbòòrò. Ẹ wo bó ṣe mọ̀nà, ó mọ̀nà rẹ̀ yàwó èrè rẹ̀ pariwo lórí íńtánẹ̀tì: "Ẹ gbà mí o, ẹ má jẹ́ kí àjọkọ̀ mi gbé o, ẹ má jẹ́ kọ́kọ́ mi kú gbé o."
Irọ́, wọn náà mọ 24 years old ní kó sì kéré, ó dẹ̀ ń dóko.
Ó sì kéré, wèrè wo máa lo àwọn àìdíyà sentiment kìíní yẹn ẹ́.
Bàbá tí abalárúgbó lé, kó jẹ́ 90 years old, kó jẹ́ 80 years old, kó jẹ́ 100 years old, a máa bara jẹ́. Ká má tí ì sọ pé ọmọdé.
Fẹ́rí sà, Àwọn alákan ṣe kínní, Mohbad ti sọ̀rọ̀ lẹ̀, àwọn alákan tẹ̀lé.
Ìyàwó.
Ó ti sọ fún tó bá pa mí, wàá jẹ ìyá ẹ̀, gbogbo ayé àmà everything tó mọ̀. Bọ̀bọ́ ẹ̀ ti sọ̀rọ̀ lẹ̀, bọ̀tọ̀ àwọn èèyàn ò tẹ̀lé kínní yẹn.
Ẹ mọ nǹkan tí ṣe mọ̀ pé Ìyábọ̀ Òjó ti divert everybody.
Very useless girl.
Bọ̀bọ́ yẹn sọ two statement lẹ̀.
Ó ti mú statement
Two statement yẹn, ó ti sọ ń pa ìyàwó ẹ̀, ó dẹ̀ ti sọ ń pa Naira Marley.
Orí níbo orí o fẹ́ orí bo ni fóònù mi wà, o fẹ́ máa post message after tó ń bá kú tán, àbí? Ó ti sọ gbogbo ẹ lẹ̀ bọ̀, àwọn èèyàn ò rí yẹn má, wọn ò rí sí ẹ ló mọ̀.
Ọlọ́pàá ò bá bí pé ibo ni fóònù ẹ̀ yẹn wà. Ok.
Bọ̀bọ́ ẹ̀ sọ ẹ̀, Very Dark Man sọ, Very Dark Man sọ, wọn mú lọ́ta. Ó ní the number one suspect is Wùmí àtàwọn tó wà ń bẹ̀ nígbà tí bọ̀bọ́ yẹn kú.
Orí tẹ bá ń accuse àwọn kan, àbí òun sọ pé wọn lè ṣe ògbọ́n, ẹ má accuse, ẹ kó gbogbo wọn. Àti Naira Marley o, àti Sam Larry o, ẹ pass gbogbo wọn. Kẹ́lifọ̀ lọ sọ tiẹ̀ tó bá mọ̀ nípa ẹ̀. But ẹ ọ̀rí yẹn ṣe.
Ìgbà tí ó kọ́kọ́ kú, ó parọ́ fún wa pé infection ni.
Ẹ wọ́n ní infection.
Infection ló kọ́kọ́ pa.
Ìgbà wọn
Lẹ́yìn infection, nǹkan tó lọ sọ fún Gistlover ni ẹ mọ̀ pé àwọn àti Gistlover jọ wà ní nǹkan tó sáré gbé síta nìyẹn. Later náà ṣẹ̀ tí wọ́n, àwọn àǹtí wọn náà ló tún sọ pé kinní wọn wá lọ́bẹ̀ pẹ̀lú ṣé senator kan tí yẹn ṣe orí bí orí àlòkù Ford.
Ẹ ṣètò ìjọ kan ti yí dànù náà ti yọ dànù.
Wọ́n wá lé ọlọ́bẹ̀, wọ́n wá kùn sí ìyá Mohbad létí, gbogbo wọn ṣe kùrùkẹrẹ kan gbé envelope àti tó díke, gbogbo wọn ṣàṣe wọ́n ṣe bí kíní bẹ̀.
Ni pé Liam yẹn, ó ti fún ní stigma tó máa bá sí tó máa fi stigma tó wà lára Liam.
Ó máa kíní crown ẹ̀kan yẹn ká ní wọ́n gbé mi sókè ńgbà tó ń sọ̀rọ̀ ẹ̀, tó ń sọ̀rọ̀ bí ara ìṣòro tó dàbí gbé Amẹ́ríkà bí Ghana ló lóun wà, tó ń sọ̀rọ̀ bíi pé kíní ẹ̀ kò bá gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ tó kàn ń sọ̀rọ̀ tó "I stand with Wunmi, I stand."
Ọlọ́run.
Ẹ kàn ọkàn ń sọ̀rọ̀ blindly. Kò sẹ́yìn bọ̀dì tó sọ pé òun ló pa bọ̀. Ẹ jẹ́ ká mọ̀ pé ok, nǹkan báyìí ló ṣẹlẹ̀ o. Gbogbo sílẹ̀ tọ́nà kọ kò sí nǹkan ẹ "I'm cooking indomie, I'm cooking kinní kan." Ọkọ̀ ẹ kú, ẹ péyàn láti Kútọ́nù. Ẹ mọ bí Kútọ́nù ṣe jìnnà sí Nàìjíríà sí.
Ẹni tí ò lórúkọ, tí ò lówó gan sí ká lọ hospital, èyí celebrity wà nílé, ẹ̀ẹ́dẹ̀ pé ọ̀gá ìlọ láti Kútọ́nù, ó wá treat yẹ, so something is fishy.
Ṣẹlẹ̀ àwọn ìyá òṣì tó kàn wà lórí platform, tó wà lórí black app nígbà mi yẹ kọ́kọ́ máa gbé wọn ṣépè sàrà because wọ́n ń ṣe ìyá rárá.
Wọn ò béèrè kí ló ṣẹlẹ̀ tẹ́ fi gbò mọ́ lé, tẹ́ ẹ̀ gbé lọ hospital. Kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ fi gbé lọ hospital? Ṣé kò lówó ni?
Àwọn lè ní kò ẹ̀hẹ́n, ṣèbọn sọ pé ó fún mọ́tò lẹ́sẹ̀, driver dà, mọ́tò dà.
Ẹ̀fáyì kò sí anybody tó ní yẹn. Wọ́n sọ pé nìkan ló pa ẹnìkan, ló ṣe gbá ẹnìkan, ló ṣàwo. Ah, wọ́n ti bà case láti bẹ̀rẹ̀. Money láti bà case jẹ́. Money, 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 ó money, ó money, ó money, wọ́n money kàtà fi bà case jẹ́ nìyẹn. Tàbí ẹ kó jáde.
Àwọn ìyá wèrè ó ṣe tán, ó ní òun náà bí ẹ níṣà ti sọ advice téèyàn máa fún àwọn young guys tó wà ń tà ń sìn, àwọn ọmọ tó wà, kéèyàn máa ṣọ́ wọn ìkọ̀síkọ́ tó ń rè.
Ọmọ rẹ̀ ra property, ó kọ orúkọ ìyá ẹ̀ sí ọ̀rí yẹn sọ sí bàbá nìkan lẹ̀ ń búlì, ìyá nìkan lẹ̀ ń bú, ọmọ fúnra ìgan number one suspect.
Oh wow. This way.
Àwọn ọmọ tó fẹ́ ṣe JAMB wà rẹ̀ ẹ ló ń kó fúdà
Ẹni à ń jẹ èèyàn, ikú tó pọ̀ mọ́ ẹ̀, ikú tó pọ̀ mọ́ ẹ̀ kò sọ. Ẹ wá dáwọ́ fún.
So yẹn tí so kí wàá ní kí wàá lọ sọ lánàá ìgbà tí
Ó ní ó ṣé ìyá Mohbad àbí?
Ìgbà tí àwọn bá dìjẹ́ ju wọn, kí ló wá ń sọ?
Ẹ kíní ẹ wá gbọ́ kíní pé kíní interview ẹ, ó pè lórí fóònù. Ẹ kí ẹ White Lion, White King White.
Imagine pé òun àti ọ́ní àná yẹn ọjọ́ connect òun àti Wùmí papọ̀, ọjọ́ ríra. Wọ́n ní ìyá Mohbad ṣáà ń bẹ ọbẹ̀ òun jọ settle matter tó wà láàrin wọn.
Kí ló wà bí àwọn aṣọ? No, Abiyamọ lè fẹ́ gbọ́.
Ah, èpè. Èpè àwọn abiyamọ tó náà fẹ́ gbàwẹ̀ báyìí sìn, àwọn ò ṣe gbà mọ́ báyìí o.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ah, anybody fọ́ sára ni o. Wàláì. Imagine, I was just perplexed yesterday. Mo wà sad. That woman is a very useless woman.
Imagine kí Kí ìyá Mohbad tún lo sàkámàjì fún yín, ah, tí ń ti ta ọ.
Bàbá scam burúkú. King White pé ó pe ìyá Mohbad lórí fóònù sórí láìfẹ́ lánàá. Ẹ fi ẹbí wálẹ̀ o, ẹ má palẹ̀ àmú o, ẹ fi Wùmí lẹ̀ o, ah, mo ṣe pé fún Wùmí o.
2 million kọ́, ibo ni 2 million wá wà báyìí sí pẹ̀lú ẹ̀mọ́ nìyẹn?
Imagine, I don't even understand. Wọ́n pàṣẹ wá ní pé
Ẹ jọ náà, ṣé wọ́n ti fún àmà ní 2 million àbí kí ló ṣẹlẹ̀?
Àwọn jókèmù ti owó jókèmù dà tí platform jókèmù ó ti gba ti platform jókèmù.
Bóyá àwọn tó bá wà ní platform mọ̀mí jókèmù ẹ̀, àwọn àìtúnú ló pọ̀ jù níbẹ̀.
The music ẹ wá mọ.
Wọ́n ti rí nǹkan kan. Bí wọ́n ṣo, if you check am you.
Ṣe sọ́nà ni.
Torí ẹ̀ ló ṣe subject fún wọn lánàá tó fi lọ ń bẹ̀bẹ̀ tó lọ ń bẹ̀.
Ṣé mo kọ́ ní platform yìí ní last week, mo ti rí Tọ́lání tí Tọ́lání dẹ̀ ń gbé mi lẹ́nu, mo sọ fún pé no, pé kó má máa sọ ẹ wẹ́ẹ́lẹ̀ Karimo mi ò bẹ́ẹ̀ jà. Mo ní, What are you talking about?" But mo dẹ̀ rí pé kò sẹ́ni tó sọ̀rọ̀ pé mo fẹ́ lọ sùn, mo kò get offline ni.
You know, my problem with her is she's, you see, there's, let me tell you, let me be honest with you. There is nothing that cannot be done. It's just that, unfortunately, some people have just, like I would say, what Tolani does sometimes, for me, not wanting to listen to other people, it's not a good thing. You need to listen to other people. And
Ó ṣe máa rò pé wọ́n ló gbọ́n jù.
That is what I wanted to say.
Fine, nǹkan tó fún ẹ ní ọ̀pá ní ìgbà tó bẹ̀rẹ̀ sí ní leak secret Jòsí, ìyẹn ló fún ẹ lọ́wọ́ àná. Ó ní Ipe Jòsí ń bá ẹ sọ̀rọ̀, so what?
No, there is nothing.
So freaking what?
Kò yẹ ká trust ẹ gan.
Tó lọ kó ṣì dànù náà.
Ìwọ gan, ìwọ tó lè betray Jòsí tó kí wàá ní trust tó wà lára
But going to make Wunmi do what you made her do yesterday, Tolani, that was completely wrong. See, where I come from, we have a lot of self-esteem. Ah, kí n gba nonsense of that one. And I don't think that should be done. You shouldn't have asked her to do that. How many times will she go crying out begging people?
Kí ni gbogbo òṣì yẹn? Kí ló ń ṣe Tọ́lá níná?
Ṣé secret wà ń bẹ̀ ni? Ṣé secret wà ń bẹ̀ ni tẹ́ ẹ̀ hide? Nǹkan tó fẹ́ gbé jáde kó gbé jáde.
Àbí náà.
Tó bá yẹ pé òun ló máa help wa fún justice yìí, kó gbé jáde. Àwọn ò fọ́.
Now let's even say yes, I agree. Family ọkọ ẹ̀ ni. But she's going to move on.
Somebody saying that let Pinky finish her submission. I think Pinky is still working because I just had to. Olori, please read comments. Okay.
I think it's
Fill up my gas and then come back here again.
Ẹ jẹ́ kí, please, can you mute?
Find parking.
Let Pinky finish her submission because I know she said she's at work. Honey, honey, for real. Pinky, are you still there or you are busy at work now? Pinky, are you still there?
Olori, I'm still here, but I've said all what I have to say because I'm getting unnecessarily emotional and I don't want to.
I know.
I don't want to start crying. I'm getting unnecessarily emotional right now.
I understand. I know. Sorry. Sorry.
It's very annoying, honestly. Káwọn èèyàn dẹ̀ máa ti ọmọdé yìí síta.
annoying.
For I had to tell even Tẹ́mi the other day pé ìjọ ẹni kó má máa jáde kó máa sọ̀rọ̀ every time, kò dá mi like ni ó máa ń break heart mi, honestly. Because I know they put her under you can feel it from her voice that she's under so much pressure. And as we said, if this thing works on your psyche, your self-esteem, this girl is going to court soon. For God's sake, ẹ má máa jẹ́ kó máa sọ̀rọ̀. Ó ń lọ sí inquest very soon. Adébẹ̀ ń ṣe because when you talk like this, báwo ló ṣe fẹ́? Anyway, I trust Wunmi will talk very well.
Ẹ̀yin ìyá mi, ẹ jẹ́ ń bọ́ sí bọ́ọ̀bù yín. Ṣé mo pé nǹkan tí àwọn jòsí tó ṣe, ṣé mo pé game ní ṣá? Ṣé believe pé game lọ play?
Eh, because inquest wà ní corner náà, wọ́n sáré fa màmá Mohbad sọ́dọ̀ wọn.
Wọ́n ò fa o, they are not ready to accept her o.
Game lọ fi ayé Bọ́sẹ̀ gbà láti wá kí a lè drag ẹ̀ káṣírí kó lè jáde torí ọmọ wọn lérò pé ah, àní ẹ̀ lè gbọ́n. Ẹ wo bí Bukky, ẹ wo bó ṣe sáré bẹ́ bọ́ta lánàá pé game fail.
Some people are asking why people allow Wunmi to be talking to Tolani. What kind of question is that? Can people continue to shut her down from talking to whoever she wants to talk to? Tolani was on the case too now, so they have access to her. It was Karima that gave Wunmi's number to Tolani long time ago.
Wọ́n believe pé ìyá Mohbad máa ní secret. Ṣé ìwé
You forget Ìyá Mohbad, let hear Tolani
Wọ́n dẹ̀ ń pariwo àwọn ti gather 2 million, àwọn ti send 2 million sínú account o, sínú account ẹ̀.
Are you saying wọn fún lówó tó ń sọ yẹn?
Ó lè ní Bọ́sẹ̀, ọmọ kó lè náà ní Bọ́sẹ̀ tó bá ti gbọ́rọ̀ owó.
151,000 no send his account with proof.
Wọ́n mọ̀ pé o lè ní Bọ́sẹ̀ tóun náà bá ti gbọ́rọ̀ owó.
Are you saying they didn't give her how much? Wọ́n ní ó gba 9 million àbí wọ́n fún 9 million?
Irọ́ ni.
Game lọ play, they play game.
one hundred and 51,000.
Okay, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Something that Liar said months ago at the beginning of this case. I'm the type that, you see, when somebody says something to me privately, like not everything I needed to repeat, but tí nǹkan bá ti ń dàrú báyìí, èèyàn gbọ́dọ̀ máa sọ kẹ́lẹ̀ nítorí because kí Ọlọ́run kí mind yẹn lè clear pé okay, mo sọ síta. What she was telling me about Ìyá Mohbad nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe life was pé ó lá àwọn ọmọ sickler lọ́wọ́. Wípé there's so many issues bọ́n ṣe ń róúnjẹ jẹ and all those things. Jerry, no matter how much we look at all these things, if it is true, I don't know if she fabricated that or she just needed sympathy from me or kí n lè máa send owó and all that. I don't know how far it's true. But mo ní other sources náà tó jẹ́ pé wọ́n lọ wo Mama Mohbad tó rí àwọn ọmọ yẹn bó ṣe jẹ́ sickler. Téèyàn bá pick wọn up tó bẹ̀rẹ̀ sí ní tọ́jú wọn lóòótọ́, you tend to lean towards that person. Liars prove herself to be somebody to lean towards, tó ń try láti help ẹ̀. Ó ṣàwọn rí pé òun ló máa take time, mo máa ṣe, mo wo dáadáa, mo wo gbogbo dynamics ẹ̀, mo wò pé can you even afford it? You are not even living that well either. So for you to take that responsibility now, ó ṣẹ̀ṣẹ̀ ń clear sí mi, ó ṣẹ̀ṣẹ̀ clearer in the last couple of days nísìnyí pé oh, ó láwọn tó ń fund ẹ̀ pé ó yá, lọ tọ́jú wọn kó lè mú ìwọ̀n over.
Yes. Ulterior motive.
Do you understand?
She had an ulterior motive.
Nǹkan tẹ́mi rí nìyẹn. So because remember ìgbà tó tún láyà tún dúnrún mọ́, ó dúnrún mọ́ one doctor ta ní láàrin wọn, one young doctor ta ní láàrin wọn gbà yẹn tí wàhálà yẹn ó ṣẹlẹ̀ gan. Ìgbà tí yẹn wá sórí platform mi tí mo yọ̀ mọ́, ó ní láti máa sọ fún mi pé but ní àdúró ọ̀rọ̀ tóun ti sọ pa doctor yìí, kí ló tí mi ṣe ń yọ̀ mọ́? Mo ní I was not there, and not whatever you tell me privately, I cannot take it over anybody. I cannot just run with it. Am I stupid? Like, as grown up as I am, no, I can't. Àbúrò ló jẹ́ sí mi. O lè kàn ní bí sọ̀rọ̀ sí mi, sọ̀rọ̀ fún mi sì kọ́ yẹ pé kí n má gbọ́ tẹnu ẹni yẹn, kí n kàn déédéé mú ẹni yẹn lọ́tà, ọ̀ kí n má kì í mọ́. Ẹni yẹn lóòótọ́ lóòótọ́ dẹ̀ ń lọ lóòótọ́. Ó dẹ̀ testify àwọn oògùn tó ń rà. So these people are not healthy. They're sicklers. So there's so many things ṣe pé àmọ́ publicly. Òun lèmi ṣe ń sọ bẹ́ẹ̀ pé kì í ṣe pé mi ò condone nonsense. I do not. I don't tolerate any excesses. But I'm just telling you that tí wọ́n bá ní very horrible dynamics, ó máa jẹ́ kó wà prone to like be succumb to what they shouldn't have succumbed to, especially that Ìyá Mohbad. Because bó ṣe bẹ̀rẹ̀ nígbà tọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, to me, èmi believe pé that is the real Ìyá Mohbad. In tó wá ṣẹlẹ̀ almost a year later, that's circumstantial. That's the way I see things. I see things like in a lawful way, in a very, very civil way, in a sensible way. I don't allow emotions to take me over. Ṣé ní ẹ lè ṣe mí right now, kéèyàn bó mi sìn? Mo máa examine bá ṣe bẹ̀rẹ̀. Mo máa find excuses why all of a sudden ajá tó rí èèyàn tó bẹ̀rẹ̀ sí tó ń jùrù tó wá rí mi tó ń gbọ́ ejò lọ́wọ́ ná. To me, fine, she did wrong. Drag her. I'm not going to say don't drag her. But you have to remember that the true her Was bó ṣe ṣe nígbà tí ọ̀rọ̀ yẹn hot, nígbà tí ọmọ ẹ̀ ṣe kú tó ṣe sensitive, ní tó ṣe yẹn gangan ló jẹ́ ní ọ̀dọ̀ tèmi. Ṣẹ́ni tó wá ṣẹlẹ̀ going to a year later, honestly, àwọn aftermath ni, kò ń ṣe òun nìyẹn. I'm not gonna stand that that is her. I will be an hypocrite tí ma sọ pé that this is her. Nǹkan tó ṣẹ̀ṣẹlẹ̀ in the last few days, ìdúró tó dúró láti ìbẹ̀ṣẹ́ ní tẹ́bá bí mo ṣe mọ̀ yín lénìí, bí mo ṣe bá mọ̀ yín ní dáadáa ni máa ń dìmú, máa dì sọ́wọ́ sí mi. Ṣé tẹ́ bá wá ṣe nǹkan tí ò tọ́ tó disappoint mi, mo máa ro dáadáa tẹ́ ẹ ta fi bẹ̀rẹ̀ yẹn. Tó bá yẹ pé èèyàn burúkú ni, àti ilẹ̀ yẹn ni ò ní ti dúró tí òun mi. Eléyìí tó ṣẹ̀ ń ṣẹlẹ̀ ń sìn, iná irọ́ tó ń dá, iná burúkú tó ń dá, ètò tó ń ṣe, àṣàsí tó ń ṣe, òun ni ó ló manifest. Òun ló dẹ̀ ní kó lọ di òpó Kristi ẹ̀ mọ́. Tó wáyé pé lóòótọ́ Christian ni, kó lọ di òpó Christian ẹ̀ mọ́, kó yẹ kó má jẹ́ kí orí òun kó dàrú. Tèmi nìyẹn. But mo understand gbogbo ohun tí president ń sọ, everybody ń sọ. Mi ò tiẹ̀ ní bẹ̀bẹ̀ pé kán drag ẹ̀, pé ó tiẹ̀ lè la inú ẹ̀ kó ṣépè fún wa yẹn, àbó lè la inú ẹ̀ kó máa sọ̀rọ̀ òdì sí wa yẹn, àbí tí ó sì wù mí yẹn. Yes, ó deserve pé kẹ́ drag ẹ̀.
Mami, mami olórí, mami olórí, mo disagree pẹ̀lú yín láwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Ṣe rí, the power of money is the beginning of evil. Ẹ gbàgbé, ẹ má jẹ́ ká máa pé kùkù kò oko níbọ̀dá oko oko loko ń jẹ́. Ká má máa pe sister òbò ní sister òbò, òbò lòbò ń jẹ́. Ṣe rí, tẹ bá fẹ́ mọ èèyàn tó dáa, ẹ fi owó ẹ fi play pẹ̀lú wọn. That is the when you will know the true colour of who you are dealing with. Ṣe rí, tí owó ò bá ti dẹ̀yìn àtẹ̀yàn pọ̀, ẹ má ti believe pé nìyẹn ẹni tó dáa ni o. I can act like only to your face, but ẹ lo owó lẹ máa fi mọ true colour mi, bóyá lóòótọ́ ni mo wà lóyà sí yín. Ṣebí obìnrin kan ní news ẹ jáde ní last week tọ́pa torí pé ó ṣe birthday, wọ́n ná dọ́là fún gbogbo àwọn co-workers ẹ̀, wọ́n dẹ̀ wọ́n kò papọ̀ láti pa. Last week ló ṣẹlẹ̀, all in the name of dollar tó spray ní birthday. So ẹ má jẹ́ ká máa twist nǹkan pé she was not like she likes money. Ẹ̀dá tó bá ti like owó ló máa fall fún un. Èmi ò believe pé oògùn kan náà lò. They know she likes money. Papriano ti sọ lórí, ó ti sọ lórí chat ẹ̀ yìí pé again, let's buy Mama Mohbad so that we can use her, we drop her. Ó sọ ní live and direct, and they work towards it, and ó fall sínú game yẹn. Ẹ forget èèyàn tó lè bọ́ síta torí pé láyà don last, ó sọ, ó ń fún lówó, tó lè máa deny ìyàwó ọmọ ẹ̀. Ṣé ẹ mọ̀ pé is a big word to a wise person? Èèyàn tí Kàrímọ́ tó ń sanwó school ọmọ ẹ̀, gbogbo bí Kàrímọ́ bó ṣe ń drag àbúrò ẹ̀, tí ìyá Mohbad bá bá sọ̀rọ̀ lóòótọ́, she will stop it. Ẹ jẹ́ ká call a spade a spade. Kàrímọ́ ń gbé yẹ́ ṣe pé níta gbangba, ìyá Mohbad ò lè correct ẹ̀. Láti ọjọ́ tí Jòsí tó ti ń fi òun ṣe ẹ̀sìn, ọmọ ẹ̀ mélòó ló bọ̀tà?
President, níbi tí Kàrímọ̀ yẹn, ya Mohbad ò lè control ẹ̀. Àmọ́ ọmọ yẹn kò ní respect, kì í ṣọmọ gidi, kò sẹ́ni tó lè
So why moving close to her? Tó o bá báyọ̀ sọ̀rọ̀ tí ò gbọ́ sí ẹlẹ́nu, you run for her because ọmọ alérò pé ìwọ ló ń kọ́ ni. Ẹ má jẹ́ ká máa twist nǹkan. Àbòsí ni. Kò post ìyá tó bí lọ́mọ lọ́jọ́ birthday, lọ́jọ́ Mother's Day, ó ń post ẹ̀yìn. Yàgò sí ló ń pè é. Ẹ má jẹ́ ká máa wá kiri.
Kí ló ṣe ni pèmí gan post ẹ̀, mi ò dẹ̀ bá sọ̀rọ̀ rí, kò mọ̀ mí rí. Bóyá tó wá Kò lè mọ̀ mí.
Kò ní owó ní ìyọkọ ni. Kò ní ìyọkọ ni. Èmi ò mọ bó ṣe ń pàmpà kan. I will say it àti tẹ bá máa pa mí, ẹ pa mí.
Kàrímọ́ fẹ́ bà nǹkan jẹ́ ní gbogbo ètí Kàrímọ́ ń ṣe Ó fẹ́ bà nǹkan jẹ́ ní gbogbo òṣì tó ń ṣe
Saying the truth is one thing, but getting things wrong is another thing. To me, ẹ compare apple and oranges. Ṣẹ́rí, ibi tẹ́mi bọ́rọ̀ lọ kọ́ níbi tẹ́ ẹ bá lọ. I will tell you the fact. You are right with your submission, but what I am telling you is nǹkan téèyàn bá ṣe níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wàhálà ni ẹni yẹn jẹ́sẹ̀. Mi ò sọ wípé bó ṣe wá ṣe bá búburú ń sìn dípò dà bẹ́ẹ̀.
Èmi kàn sọ ní pé bó ṣe jẹ́ gangan gangan tó di Wùnmí mú gbogbo ìgbà tó ń fún ní èpè tí ò stop yẹn, èèyàn tó jẹ́ gangan nìyẹn. Ṣé ní tó wá ṣẹ̀ wá ṣẹlẹ̀ yìí, iná tí wọ́n ń dá lára ǹdí wọn. Ṣé ní táwa bá ń gbàdúrà, bóyá torí pé mo wá láti spiritual background, Olúwa mú odi ìgbàlà yí mi ká, dèmí ní àmúre, kò ṣeé mú fóṣó, kò ṣeé mú fàjẹ́, kò ṣeé mú fẹ́lẹ́bọ lóògùn, kò ṣeé mú ṣé wọn. There is some, because we know that things are happening in spiritual realm. Do you understand? Yes, she has done wrong and I totally agree with the dragging, but bó ṣe rí gangan ní gbogbo táyì tó ń ṣépè fún yẹn, òun gangan ló jẹ́. Ṣẹ́rí tẹ́lẹ̀ inú ọ̀rọ̀ ni. But you can take it or leave it. Nǹkan tó fact mo bá yín sọ yẹn, inú ọ̀rọ̀ ni. How can èèyàn dúró 11 months, èyí tó wá ṣe in the last few days, òun ló wá jẹ́ ẹni tó jẹ́? No.
Màámi, màámi, ẹ gbàgbé spiritual, ẹ gbàgbé.
Mi ò lè gbàgbé spiritual because I'm a spiritual person.
Ṣẹ́rí spiritual náà ó dàbí ìyàwó tó lọ ṣoògùn sọ́kọ ni tí ò fi wà sí.
I cannot forget spiritual because spiritual wà ní ọ̀rọ̀ yìí, ó wà ní ọ̀rọ̀ yìí, gbogbo tó ń ṣẹlẹ̀.
Ẹ gbàgbé, má jẹ́ ká máa àní owó, spirit of money.
Ó wà ń bẹ̀ o.
Of
No, apart from money, there is a lot of spiritual going on.
Apart from money, ṣẹ́rí money yẹn, ó yẹ kó ti overtake ẹ̀ láti pẹ̀pẹ̀ wá.
Nǹkan téèyàn bá jẹ náà lọ́ máa lò.
Kí ló tí money yẹn ó ti sí níṣẹ̀ṣẹ̀ wá overtake ẹ̀?
Nǹkan téèyàn bá mọ̀ jẹ màámi lọ́ máa lò fi múyàn.
Money yẹn ò sí, ṣé money yẹn ò sí bẹ́ẹ̀ láti lẹ̀ ni? Okay.
Highest bidder ní ìyá Mohbad, torí pé Wùnmí ò fún lówó, àwọn láyàsí wọn ń fún lówó, Kàrímọ́ ó ń sanwó school ọmọ ẹ̀, gbogbo nǹkan tó fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí nìyẹn.
And ṣe rí president sọ òótọ́, ṣé mọ̀ pé every time ni liars máa ń sọ, á ní Wùmí ò fún màmá Mohbad ló màmá pé kò ṣiṣẹ́.
Ẹ má jẹ́ ká máa pe ọkọ ní bọ́dà.
She's always saying it o. Òótọ́ ni president ń sọ. Liars is always saying it.
Wọn
Á ní kò fún lówó, á ní Wùmí ò fún lówó, wípé Wùmí ṣiṣẹ́.
Highest bidder ni.
And of course, it is obvious pé nǹkan tó ń discuss láàrin ara wọn nìyẹn. Á ní tó bá fún, á ní Wùmí ò fún lówó. Ṣé Wùmí tó lọ́mọ tó wà lọ́wọ́ ẹ̀ tó ń tọ́jú, tí kankan bá ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀ lẹ́nìí, ṣé òun ló máa sanwó hospital? Ṣé màmá yẹn ló máa san? You know, they always this Sherry, local people are difficult to deal with. Oh, I don't even like ọ̀rọ̀ wọn. This woman has just proven that they're the same. So tó kọ́ mi kó tó bá wọn àwọn èèyàn kan sọ, they're the same.
Ọmọ mi, ẹ káàárọ̀, prayer olórí, ẹ káàárọ̀.
Dáwà dáwà.
Good morning.
Salaam alaikum.
Good morning, doctor.
Alaikum salam. Ẹ jọ̀ọ́, mo ṣì ní hangover o, so ẹ jọ̀ọ́, nǹkan tí bá sọ sometimes under the influence ni. So
Àfà tó lo loud.
Olórí, ẹ káàárọ̀. Ó ní àwọn kòkò tẹ́ sọ. It's not like I am disagreeing with you, but I only want to ask you a quick few questions. At the beginning of this case, kí ni ìyá Mohbad ṣe gangan?
Ó dúró tí òun nìkan.
Kí ló dé tẹ́ Republic? Now, péyàn dúró ti, was it because, why do you think wọ́n dúró ti òun?
Ah, ó choose àti dúró ti ọmọ ọmọ ẹ̀ náà ni. O kò believe nínú narrative jò sí.
Okay, about our first interview, I was stylishly playing it yesterday. She was making mention that ọjọ́ tí Mohbad kú, ó yẹ kó gba 5 million, ó ṣí shop mẹ́ta, ó ra fridge, ó ra generator, ṣe gbogbo ẹ̀. Now, at that moment, who had money between both camps that could satisfy that?
Can you ask that question again? Who? What do you mean? Who had to satisfy what?
Who amongst the camps, between Team Baba and Team Wunmi, or within Baba and Wunmi, who could satisfy that need of hers of getting a shop, of equipping the shop, and the 5 million naira that Mohbad could have given her the day he died?
That
It's Wunmi.
Ah, good. Mo fẹ́ kó lórí máa dáhùn mi.
One of the brown envelope the senator brought that day.
No, you're not even right. Olórí, ẹ mo fẹ́ kẹ́ ronú ẹ̀ dáadáa o.
No, mo fẹ́ mo fẹ́ fọkàn yẹn bá wọn bá mo bá question yẹn lọ dáadáa. Ẹni sùúrù fún mi because mo ń wòye pé kí ni ó ní ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ lọ́wọ́, but I want to hear that more. I want to see where you're going with that.
Okay, in that moment, ṣé mo pọ́ tí ń dáwó fún ọmọ Liam?
Yes, I'm aware of that.
And it was going close to 60 million. Do you know about that?
Yes. Well, I don't know about 60 million. Some
It was going because maybe it was audio.
Somewhere at one point we heard it was 30 something million, but whatever million it was.
Good. As we knew that there were some audio money, they were saying maybe Seyi Tinubu dropped 10 million or no kiniko kiniko. So there might be audio money part of it, but we knew that the confirmed one was about 30 million. I'm only trying to put the audio money part of it. So that's why I'm putting it, estimating it to that amount. Now, at that period, everybody knows that the next of kin would actually be Liam. There was no issue of DNA or no DNA. So if you are, God forbid, Ọlọ́run jẹ́ kí ọmọ yín ṣánkún, Ọlọ́run jẹ́ kí ọmọ yín kú. Now, if you are in that shoe and you know that your ex is just a carpenter, is living in an apartment and was dependent on the son that just died, I believe the best person you are going to move close to is the wife, who many dignitaries were coming to visit, who even superstars like Bella Shmurda, Zlatan, like even Tonto Dikeh, like Iyabo Ojo, they were visiting her.
Which work are you working? That work
So at the spotlight, who would I be leaning towards? Would be Wunmi, yes or no?
Well, when did you come up with this narrative? Because in the beginning,
I'm not coming up with a narrative.
No. Wait a minute. Before you continue your questioning, before now, you didn't have this analysis. Okay, there's an incident going on, so you bring up all this narrative. Why? How do we even know that it's because of money she's moving?
Just, I'm not yet done. I'm not yet done with listing all those things. I'm not yet done with listing all those things. Now let us, for the sake of, she's a very good mother. In Yoruba land, tọ́mọ èèyàn bá kú, tọ́mọ bá kú, àwọn àgbà máa ń béèrè lọ́wọ́ gbogbo èèyàn tí wọ́n mọ̀ pé ó súnmọ́ pé ṣó bímọ síta. Then the only ọmọ táwọn mọ̀ ni Liam. So as a grandmother, I believe also that if she is as people are expecting, she ought to stay with Wunmi because this is the only child táwọn mọ̀ pé ọmọ wọn bí sílẹ̀. I hope we understand. So we know now that there are two legs here. It is either she's in for the money or two, she's staying there because this is the only child, my son. Because she mentioned it yesterday in apology. Pé ọmọ ọmọ mi ni Liam. She mentioned that. I am not
Yeah, she took that stand from day one.
So good. So I want you to understand that I'm not taking a narration. I'm only thinking from two legs now, that it is either what we are thinking or she's indeed a sincere mother to a sincere grandmother to Liam. So there are two legs here.
Well, the only thing I would say is don't let us overthink it, because you see, when you're trying to study somebody too much, family is bereaved. It's not our family. And overthinking things and trying to fit some narrative to
Sorry, but these are not narratives.
the situation will really, really away the situation.
I didn't present you a story. It's not a narrative.
I don't want us to do that.
Olori, they brought their family to the social media, not us.
I get it. Okay, I get it. That's why we're involved. Yes, I know.
Can I make a contribution to that?
Okay, please do.
If you want to be sincere, what me I will say is that from the beginning, sticking with Wunmi, staying with her, that is the necessity. That is the necessity. That is the first thing she should do, and which she did, because Wunmi just lost her husband, which was her son, and Wunmi she's a young widow with a child, so you don't expect her to leave her at that time.
Where is Wunmi mother?
I accept. I accept.
So that is her, that is her responsibility.
Where is Wunmi mother?
Mommy, I accept. I accept. I accept that. But you know that
And the right thing.
Wá fi ń sírègùn lórí yẹn.
President Enisuru, Enisuru. It is not about Siregun, but even if you are staying with somebody because she lost your son, you could also have a hidden motive. Because we don't know if the last 4 months there was a motive why she came back to Mohbad's life. We don't know. I am not saying it's because of money. I am only trying to like, oh, Bring it into a broad view. It could be, yes, I've been in this boy's life all this while. Now I'm in the limelight because he has a son that I have to come and do stay with the wife for. Let's think that o pé o ṣe mọ̀ pé àwọn ìyá kan máa ń dúró ti ọmọ tó ọmọ máa ṣàṣẹ bímọ tán. So this can be what the mama did that we are now thinking 4 months no fi dúró ti kinní kinní kan kinní kan. She might even have been in the picture before then. Mohbad could have, like she said, Mohbad came to meet me in my house about three or four times that people didn't even know that I'm the mother of Mohbad. So it might be true. It might. I'm not God. I'm not there. So that is why I am not believing everything, and I'm also believing everything. So it's not like I'm bringing any narration. I'm only saying these things that they said on social media. So it is not a narration. It is not a conspiracy. So then
Who are the day that said it?
Mama said it herself now. Mama said it herself. I played her voice recording. That's the first interview she did when Toto Dike came to her house. That's where they were showing the
Oh, I thought recent video. No, I'm aware of that.
No, no, No. That staircase video that they are always displaying. You know, it was she talking then at the back. That's where the staircase was, that the railings were. So it's not like I'm bringing up any narration from my head. It was what she said. So now I am just looking at two points of view. But one is very sure. She knows that Liam is her grandson. She has always maintained that. But she has always maintained that. She knows that she went to pay a bride price for the head of Wunmi. She's always calling Wunmi Ìyàwó ọmọ mi. These are facts that we don't need to apply sentiments.
She even said in her outburst that Wunmi, mi ò ní kó má jogún ọkọ ẹ o. So she knows ọmọ ẹ is ọkọ Wunmi.
So we don't need to, because of maybe she caused on Wunmi or something. These are facts that she has been consistent with for months. She has been consistent with that fact for months. She accepted Wunmi because this is my ìyàwó tí ọmọ mi introduce mi ni mo wá fún ìkómọ ọmọ ẹ̀ kìíní. She has always maintained that steez, so we give that to her. Now, where I am saying, Olori, I'm coming up to ask you some questions is this: what happened on Saturday that she came cursing on Wunmi? Karimo has said that this mama is going to come out. Blessing is going to come out. Adura, Darusha, they are going to come out. Now, if she had done this thing successfully on Saturday, I'm not saying it was planned months ago, but let us say it is just an accumulated thing like, oh, bóyá mo lọ sọ́dọ̀ ẹ̀, Wùmí ò ṣe mí dáadáa, kinní kan kinní kan. Fine, no problem. Èèyàn lè ṣèyàn, èèyàn dẹ̀ lè ṣèyàn knowing pé, "Ah, I didn't know I did such a thing to you, but this is how I am." But Mama took it as an offense. I'm not saying it's not possible. But the thing here is this. What if Mama Sita didn't have those recordings? She didn't say the ọkọ̀ of Fojufo. That is one. Or two, that the wife of King White, we didn't notice how they were joyful about something that just happened. What if there were no facts? And this thing just went on like that, and the cause just went on like that. And people did not support Wunmi. Do you know Wunmi would have been thrown under the bus today?
Yes.
Olori, I'm asking you this question.
Oh yeah, absolutely. Yeah, a lot are happening. People are changing. And things are changing every day. And wọ́n pè é olóhùn gbàgbọ́ ya àwọn tó pè é ò dákẹ́. This case, some people, a group of people are avoiding being charged with murder case. So if they're going to try all their possible best, they're going to get through to whoever they need to get through to. We have to respect that.
Exactly.
Olori, now, if we had not come out to start dragging this woman that because of this thing, see, some people say, "What Mama Sita did is bad. Why did you put Mama under the bus?" If Mama Sita didn't come out to say the truth, because at one point, Mama Sita was behind Mama. Oh, she left, you know that she left Wunmi, but she was concentrating her energies on Mama. That is
For even she was present for her birthday, she took it. I know.
Good, ma. Ọlọ́run á jẹ́ kí pẹ́ fún wa. Thank you for observing all those things.
Oh yes.
I see. I love this discussion because we are disagreeing to agree on some things.
That's true.
And it's very clear. Now, if people that were supporting Wunmi During these past few days, from Saturday to this today, Tuesday, if some people had left Wunmi, gone to Mama Mohbad and like, "Ah, nǹkan tí Wunmi ṣe yóò dá o," do you know that she would have been strong in where she was going to? It was, to me, oh, it was because of that Josie's comment that if you have anything to say, go and meet my lawyer. He was very careful accepting her. Even their team, there were some hosts that were like, "Let us observe what she wants to do." Does she have Ma?
Yeah, you see, let me come in. Where that's where you said that just because Josie rejected her.
That's an assumption.
She didn't make that.
That's an assumption. No, that's an assumption. That's not the totality. That's not the totality, man.
She didn't make. She didn't.
And to me, another reason why she did all those was because of the dragging was too much.
You see how this boy is manipulating.
That is it. That is it. They never expected Wunmi to have such strong support.
Support, support system, yeah.
People really came at her. People really came at. Even me, I did a video for her. People really came at her. So it was so. Wọn kò mọ̀ pé Wunmi ní èèyàn ní ẹ̀yìn bẹ́ẹ̀ yẹn. No, the dragging was so much.
Ó dẹ̀ ẹ̀kọ́ mọ̀ o, ó dẹ̀ ẹ̀kọ́ mọ̀ o, mi ìmọ̀ wá ìtàn fi mọ̀ o.
Well, I don't know. Wọn mọ̀ pé even the little respect, the little thing that people were giving her was because of Wunmi. Was because of Wunmi.
Of course.
Was because she stood with Wunmi.
This same Mama Mohbad, wọ́n fẹ́ ṣépè fún mi pa lórí ẹ̀. In fact, kò tiẹ̀ gbọ́dọ̀ sáfẹ́ kò gbọ́dọ̀ ṣe wèrè o.
It was It was because she stood with Wunmi. So ó dà pé ṣe rí Karimat àti àwọn liars yẹn, gbogbo àwọn yẹn tí wọ́n kó dó sí woman yẹn lórí.
Sister Yemisi Ejò ní sùúrù.
Wọ́n gbé sókè.
Do we have any moderator on ground? Please, this Adikemi, please, we want you to block her and mute her comments, please.
Okay. Wọ́n gbé ìyá yẹn sí orí pedestrian level pé, ah, ẹ̀yin lẹ wà lẹ́yìn ẹ̀, ẹ̀yin lẹ ń rèé nísìnyí, ah, ibi tẹ́ bá lọ làwọn ayé máa lọ.
Ṣé àṣà Adékẹ́mi náà kí ó wò kí sọ breakfast fọ́kọ ẹ̀ ní kí tó wá ń ní sísè wa.
Ó ń bú ẹ̀, ó ń bú ẹ̀, mo tẹ̀.
Ṣé ìwọ náà ṣe lọ sóúnjẹ fọ́kọ ẹ̀ àbúkọ lọ kó lọ báyọ̀ sọmọ lẹ́nu ọ̀dọ̀?
Lórí ibu kí lórí wa fún tíwọ náà tó bá jẹ́ pé o useless kí
Ó yà mí lẹ́nu.
Wọ́n mọ̀ pé wọ́n mọ̀ pé àwọn girama olóríire là ń bá sọ̀rọ̀, olórí production, ọmọ wọn lè
lórí wa fún.
Ọmọ pọ̀ bí ọ̀sẹ̀ jábọ́.
last born wọn, same age mate ni wọ́n
Orí orí èèyàn gidi, orí àwọn baálé ilé, orí àwọn ìyáálé ilé, àwọn grandmas lórí platform ń dún.
Àwọn ọmọ tí ò ní respect gbogbo àwọn tó wà
Ọmọ yàrá ìyá ẹ̀ tó máa rà yàrá ìyá ẹ̀ pa.
Gbogbo àwọn tó wà lọ́dọ̀ tó sí yẹn, wọn ò ní respect.
Ohun mummy Yẹmisí ló ń gbọ́, o mọ̀ pé àgbàlagbà ló ń sọ̀rọ̀, ó wá ń bú ọmọ àlè.
Ó yà mí lẹ́nu.
Wọn ò ní respect, àwọn ọmọ òṣè.
Mummy Yẹmisí, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé thought yẹn, ẹ jọ̀ọ́, ẹ continue nǹkan tẹ́ ń sọ mọ́.
No, nǹkan tí mo tọ́ láti sọ pé if not for Wunmi, kò ní bọ́sẹ̀, kò ní any standing. Gbogbo support táwọn èèyàn fún láti ilẹ̀, it was because she stood with Wunmi. And àwọn èèyàn ibi yẹn, liars, Karimo àti àwọn Mercy yẹn, wọ́n jẹ́ kí ìyá yẹn ó wọ́n gbé ìyá yẹn sí orí ẹṣin tí kò kí ń ṣe tiẹ̀ pé à torí pé ẹ̀yin lẹ ń tà nísìnyí o, ibi tẹ bá rọ sílẹ̀ àwọn èèyàn máa lọ o.
God bless you. Wọ́n fẹ́ kó da free ni.
Ẹ̀yin ni ojú kìíní nísìnyí, ẹ̀yin lẹ strong kìíní lẹ́yìn nísìnyí o.
Wọ́n kàn fi dànù ní
Màámi, màámi, ṣé wọ́n bí tí mi ò ṣe agree pẹ̀lú màmí olórí?
So kò gbọ́dọ̀ treat ní anyhow.
They try to buy Wunmi strong supporters. Beside them. Torí àwọn ṣe sọ pé ẹni tí ògùn bá mú nítorí pé òun náà látẹnujẹ ni.
Ẹ̀ lọ ṣe lọ sọ́dọ̀ ẹ̀. Òun ni òun ni òun ni mistake tó ṣe
Torí ẹ̀ ló ṣe believe pé ògùn àtẹnujẹ ló yẹn
Ẹ jẹ́ n get yẹn clear dáadáa, ẹ ní sùúrù. Ẹni tí ògùn bá ń àbí ìyá Mohbad, those are two things. Ó ó kanra wọn jù kan lọ.
Òun náà Òun náà ni bọ́n ṣe brainwash ìyá Mohbad.
Exactly, that is the right word.
King White pè mí, ó pè mí, he want to buy me, brainwash me. I don't agree with him. I'm saying it, I'm saying to his face.
But you are not the you are not the mother, You are not the subject in this case.
It's also the same thing, ma. Ẹ má jẹ́ ká máa ṣe rí àtẹnujẹ ló jẹ́ kó fall sí game yẹn, whether you take it or not. Ẹ má máa sọ pé
Well, it's your opinion and you're entitled to it. Oh, okay. That's how you feel, and I respect that. It doesn't mean that that's the way it is. That's how you feel.
Òun ò ṣe jẹ́ kó gbé mi àti ẹ̀ papọ̀. Òun ò ṣe jẹ́ kó gbé wọn èmi àti ẹ̀ papọ̀ lọ́jọ́ Saturday.
President, ó lè má jẹ́ àtẹnujẹ, ó lè Ó lè má jẹ́ àtẹnujẹ.
Ìyẹn fún ìyá Mohbad.
I see King White as this person. I see King White as this person. He's this kind of person that he wants to be friends with everybody.
Exactly, and he's weak.
And that is not possible in this life.
He's weak as a man.
You can't. You would always have enemies. There's no, you can't, and then you can't force peace amongst people.
Exactly.
As in, you can't force peace. There would always be enmity in this world. Everybody cannot be friends with each other. That is something that I don't, my spirit does not follow with him. You have to take sides. You can't be a neutral person at a warring party. Eh? That you know this person, you know the, it's just like you saying that you are not supporting Russia or Ukraine, or you are not supporting Israel or Gaza. You have to tend to lean towards a particular person. So that is who I think he is. You can't just, and then while you are doing this, while you are thinking you can bring peace to everybody, you yourself, you will be making some mistakes. And that is what I saw. If it is money wise, I don't know about that. But it's a very clear thing that this man is too soft.
Oh, lágbájá, the reason why tí mo yẹ sọ yìí pé owó ti wọ̀ ọjọ́ kan, ṣé mo pé níbi bíbá yá máa ń sọ yìí pé we don't want gift, don't use gift to kẹfì spoil àwọn èèyàn. One day King White kọ̀ wá suddenly, ẹni tó bá wà lórí bíbá máa rántí ọ̀rọ̀ tí mo sọ yìí. Ah, ẹ fún wa ní gift o, ẹ fún wa ní gift o. Ṣé ti rí? Ẹ má jẹ́ ká máa dance around the bush. Yes, ṣe rí anything tí owó bá ti involve, ó easy láti buy àwọn èèyàn cheaply. That is what I'm saying. Mo mọ nǹkan tí mo sọ.
I don't think it was worse. I don't think it was worse. Tó bá ní kó fún yàn ní gift lórí TikTok, that does not mean pé bóyá wọ́n ti wá torí ìwé rà.
Mommy, Not gift on the line, behind the closed door. Owó wọ̀. Ẹ jẹ́ ká ẹ má máa àwa mọ nǹkan tá à ń sọ, a kò lè má fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Owó ti wọ ọ̀rọ̀ yìí, nǹkan tí owó bá dẹ̀ ti wọ̀, ẹ gbàgbé ibi tó máa ń já sí lélẹ̀.
President, President, ṣé kí n ní question kan?
Mommy, Yemi, money is involved.
President, ṣé kí n bí question kan quickly?
Money is involved.
Ṣé ìsín ni money ṣe wà involve ní àbátìlẹ̀?
Kò ń ṣe àtìlẹ̀ ẹ mami ẹ lísì sọ̀rọ̀ tí mo sọ. Mo ní pé tẹ́lẹ̀
Irọ́ kan bí ní pé ṣé owó ṣẹ̀ṣẹ̀ wọ ọ̀rọ̀ case ni àbátìlẹ̀ lówó ti wà nínú case?
Kò wọ́ ní àtìlẹ̀, suddenly owó wọ̀, owó Àtìlẹ̀ tá a ṣe kìíní yìí, do it voluntary ni.
Oh, really? Oh, okay. I didn't know that part. I thought wọ́n ti bá ìwọ̀n láti ilẹ̀. Wọ́n ti ń fowó bá ìwọ̀n láti ilẹ̀ àti supporter àti family o.
Ṣe rí woman ìgbà tó ti wọlé báyìí ló ti ní owó.
Òun ní Fọláṣadé náà ṣe jáde àwọn tọrọ mú ẹ̀ ṣàlùwàlá òun náà jáde.
Òótọ́ ni ẹ̀sán, òótọ́ ni wọ́n fowó lọ́wọ́.
Ìgbà tí woman yẹn tó ti wọlé báyìí,
Láti ilẹ̀ ni.
Money
ó ti wà divert.
Fọláṣadé náà jáde, ó sọ ọ̀dọ́ yẹn.
Ó ti wà divert.
Onímọ̀ Fọláṣadé àtọrọ mú ẹ̀ ṣàlùwàlá òun náà jáde.
Ìgbà tí woman yẹn ó ti wà divert.
Money is a gradual process.
Ẹ má jẹ́ ká máa sọ pé oògùn, oògùn, owó ti wọ̀.
Oògùn kan, owó wọ̀ owó ṣàtìlẹ̀ ìgbà tó yá lówó wọ̀.
Owó wà bẹ́ẹ̀ láti ilẹ̀. Owó wà bẹ́ẹ̀ láti ilẹ̀.
That statement, we have a beautiful relationship. We have a beautiful relationship with all boys of money.
Màámi, ẹ jẹ́ kí n bí Ṣé kí Kò sọ lórí iṣu ẹ̀ lọ́jọ́ Saturday pé gbogbo wa lòun ti lọ yẹ̀ wò?
Àti ilẹ̀ ní.
Ṣé kò sọ lórí iṣu ẹ̀ lọ́jọ́ Saturday pé gbogbo wa lòun ti lọ wò spiritually?
Ìyá Ni bọ̀bọ̀ tí ikú ọmọ ẹ̀ tátẹ́gùn ti fẹ́ sí tí gbogbo ìkanra yẹn tó ń sọ pé òun rí spirit ọmọ òun tó restless, ẹ̀ kọ́ sí ọmọ òun kọ́ ṣe kọ́ mọ́ bọ̀ tó dẹ̀ rí pé kò gbà ó gbà kámú.
Owó ti wà ń bẹ̀ yẹn náà nígbà yẹn náà, owó ti
Àìmọye wa
Ẹni láyẹ̀ tó wọ life
wà ń bẹ̀.
tó ti lọ gbé wa wò torí pé àìṣẹran rírọ̀ màá ní àṣẹ pọ́ọ̀lù sí wọn lọ́wọ́.
òun ló ba ayé ẹ̀jẹ̀. Liars yẹn ló ba ayé ẹ̀jẹ̀, ó fàyè lẹ̀ fún liars.
Irọ́ wọn bá pé àwa aṣọ́bọ̀ pé kì í ṣe pé bóyá a ṣe torí pé wọ́n ń fọ́n pè wá tí wàá yàtọ̀.
Òun náà ni mò ń sọ. Ẹ ṣẹ̀ṣẹ̀ lọ síbi tí mò ń lọ ni màámi. Anything tó bá ti involve owó, ẹlẹ́dẹ̀ẹ́ nìyẹn máa tètè gbàgòdè. But if you stand on your truth that this is what I want, I don't do it because of money. They can never buy you with cheating.
Ok, ẹ wá jẹ́ kí wọ́n tún ẹ wá jẹ́ kí n tún kì í lẹ́sẹ̀. Ṣe rí ìgbà tí Mohbad kú, tó jẹ́ pé ó ti gba ṣọ́ọ̀bù mẹ́ta, tó ti fẹ́, ó fẹ́ ni ó fẹ́ fún màmá ẹ̀ ní 5 million kó fi rajà sí, kò tí ì ṣe. So meaning that Bọ́sẹ̀, ìyá Mohbad, kò tí ì ní iṣẹ́ kankan tó ń ṣe. Ó wá di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní dáwọ́ jíjẹ fún un. Ṣé mo sọ fún yín earlier, just a few minutes ago, pé Láyàsì sọ fún mi pé àwọn ọmọ méjì tó ní síbòmíì pé wọ́n sick, sickler ni wọ́n? So ó di wípé okay, shop tí ì sí. So and then gbogbo dragging, wọ́n go after them, wọ́n ń sọ̀kò pa wọ́n, wọ́n ní tán bá jáde, wọ́n láti máa bojú ni, wọ́n láti máa bomú ni. So they don't have a job, okay? Ọmọ ti kú already, mind you. I want us to be realistic here. Ọmọ ti kú, ọmọ yẹn ò lè padà mọ́. Kò sí iṣẹ́, wọn ò lè ṣiṣẹ́ because of ẹni bó bá lọ síbí, wọ́n á kígbe wọn, ìyá wọn ni wọ́n máa lọ sí ọ̀hún. Àwọn team kan wà, àwọn Mohbad, àwọn Naira Marley side kan wà tẹ́ pé they want to lynch her because she was staying with Wunmi. Then àwọn team kan wà, àwọn team bàbá Mohbad wà tó jẹ́ pé kò dúró sọ́dọ̀ ẹ̀ bí bàbá ọmọ tó believe pé ó yẹ kó wà pẹ̀lú òun ni, àwọn èèyàn náà fẹ́ lynch ẹ̀, so kò lè ṣiṣẹ́. So definitely ó máa wà at the mercy of whoever is contributing money. So èmi, to me, tí ọ̀rọ̀ bá ń ṣẹlẹ̀, mo jẹ́ nǹkan tẹ́ pé mo máa ń sit back, mo máa ń ro àròjinlẹ̀ gan. Mi ò kí ń jẹ́ kí excitement àti ariwo ọjà kó máa overshadow mi. Mo máa examine ọ̀rọ̀ yẹn realistically. Once you are at the mercy of people, you can do anything. To me, that lady is at the mercy of whoever is giving her the handouts. Sending ìgbà kan ní Láyàsí ẹ máa lọ ló fi ń send Dr. Ayọ̀délé tó ní kó ló máa treat ẹ̀. I don't know if you guys know. I knew about it because ìgbà yóò ti bẹ̀rẹ̀ sí ń bá mi sọ̀rọ̀, ó ti wá sórí live show mi.
A ti sọ bí báyìí pé ẹ̀yin náà mọ̀ sí i, Dr. Laja.
So ó ti bẹ̀rẹ̀ sí wá sí live show mi, but ìgbà tẹ́mi ti rí pé ó ní kébékébé ní, mo ṣe kí ni, mo dá sí gbó. In fact gan, mi ò bá ṣe confrontation kankan, mo kàn ra yọ́pọ̀ mi because what I noticed was tó bá ti wà lórí live mi, she was one of my moderators, a máa yọ àwọn èèyàn, ó máa ń yọ àwọn kan tó jẹ́ pé àjọ wà ní team kan náà. Nǹkan tó dẹ̀ mọ̀ nípa èmi ni pé ṣé ni mo wà strong will gan. Bí mi ṣe wá sí tennis platform for a while yẹn, anybody tó bá sì jẹ́ team mi tájọ wà, mo ṣe yẹn embrace wọn lọ. So if you keep removing them, mo fẹ́ máa ní in my mind, I'm like, kí ló dé tó ń yọ wọn? They are in our team. Mi ò lọ sí tennis platform, mi ò lọ, mi ò wá tẹ seat, doesn't mean pé àjọ wà papọ̀ mọ́. A sì jọ fight the same cause. Mo kàn ní temporary disagreement ni, ìyẹn ò lọ kankan, because what happened ni pé disagreement ta ní kì í ṣe personal, it's on this case. A jẹra wa ní gbèsè, a jẹra wa lówó, so ìjà wo ò gbúdọ̀ le tó tó yẹn because it's not one on one, it's about this case. So mo mọ̀ pé ó máa tún kúrò náà. So anytime anybody that is for Wunmi come to my platform, I want to hear them out. The only people tẹ́ máa rí pé mò ń pariwo, mò ń fún lépè ní tó ẹ̀pọ̀ opposition. Mo rí pé gbélé bá ti ṣe kinní kan láyà sí wọn àti ọ̀hún, then àwọn kan wà tẹ́ pé à ń sọ disclose, mi ò fẹ́ kí n má go into details. Mo rí pé ọ̀rọ̀ ẹ̀ ò yé mi, ó ṣe kébékébé gan. Then ìgbà tó ta tí mo bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ sí wá sọ́dọ̀ mi yẹn, mo ti sọ already again, kí n tún repeat ara mi pé the first thing tó kọ́kọ́ jẹ́ kí n believe ni pé Tèmi ò like ìyá Mohbad àfi Wùnmí. So I'm like, even though I didn't really take it to heart, but I was watching. Okay, let me see. Mi ò notice, but let me see. And mo dey continue life tí mo ń ṣe nípa mental health, but ó wá overdo ẹ̀. Then àwọn ọ̀rọ̀ tó máa ń sọ, ó lè wà lórí live mi kó ní pé, "Ah, ìyá Mohbad ló pè mí ẹ lọ́wọ́." You don't have to really announce that. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó irritate me. So what was the last straw? I said it earlier this morning, àbí a few hours ago. The last straw was nígbà tí something happened, ó fẹ́ spite mi, ó wá lọ. Meanwhile, ṣe mo pé ìyá Mohbad wá sórí life mi rí? None of them came to my life before. Ó wá ní kí Hamid kó ṣí platform, ó wá invite ìyá Mohbad wá bẹ́ẹ̀, wọ́n wá ṣàdálẹ̀ rú. Ah, I was jolly and all that. To me, mi ò jealous o, mi dey mind, but right there mo rò pé, ah, eléyìí lè sabotage èèyàn o. Ok, kí ló ń ṣẹlẹ̀ gangan gan? Why is there competition? Because ọ̀dọ̀ mi ló ti mọ Hamid, orí same platform mo ti mọ Hamid, but Hamid came to me privately Because of gbàgbó sórí lórí platform lórí tèmi ń gbà yẹn, and sometimes last year, èmi náà fún ní gbàgbó pẹ̀lú one other man tó wá lọ́jọ́ náà, but eventually ó ṣáà kàn pé àwọn rí pé mo wà civil nǹkan kan. We started talking privately. If he didn't come, we won't talk privately. From there, I opened my platform. Do you know that when I opened that platform, I did not even invite him? I didn't even call him. He saw me live and he came, and I said, "Oh, look who I've been looking, look, see who I've been looking for." Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní fún ní topic nìyẹn tí gbogbo àjọ ń discuss mental health. Bí toromagbe ọwọ́ torí kúrẹ́kúrẹ́ liars bó ṣe gbé nìyẹn tó ṣe bẹ̀rẹ̀ sí ní bá wọn lọ. Quite a few people wọ́n
Ẹ bá wa tap o.
Quite a few people ló lọ sí private tó máa lọ ń bá tó bá ti rí wọn lórí platform mi, torí pé, ah, these people are kìnìkan kìnìkan, á ti lọ ajá ìfún privately. Ó dẹ̀ open platform yẹn. Ṣé ní platform yẹn, kì í ṣe pé mo ṣàtọ̀ fi ìbínú, ẹ̀rù ẹ̀ kò bà mí, mo dẹ̀ rọra lọ yọ kúrò ní moderator. Eventually, I blocked her, all the private contact that she has, my Instagram with her, TikTok, I block everything. I didn't want to see her again, and I never mentioned it to anybody. Mi ò announce it, and nobody knew what I did. But mo kàn rí pé this person is not safe. Mo wá, this was a I can't, I'll go and check how many months ago. Fúnra mi ni mo discover liars. Mo dey block it everywhere. I didn't want to have no contact with her anymore. Mo rò pé, you know what, this case mo wá yìí, mo ò ti torí anybody wá. Ọmọ widow yìí ni mo fẹ́ defend, ká lè get a justice fún olóògbé, kí àwọn ọmọ apààyàn yẹn kó má go scot free. Ní tó gbé mi wá nìyẹn. So gbogbo èyí tí mo dẹ̀ mọ̀ ní journey tí mo fi wà níbí báyìí, as long as we are speaking the same language, we are in the same team, you are my friends. A lè ní misunderstanding o, à á parí ẹ̀, à á come back nítorí n ta gbé dání. Bó tẹ́tí má ti rí zig zig zag zag, kò sẹ́ni tí mo lè bá jà lẹ́nu yìí. Ẹ kò ìbá jẹ́ lágbájá, ìbá jẹ́ president tí mo á sọ pé torí pé gbà mo máa go against Wùmí. Mo stay on my call. Tí má ti ṣe yẹn, ìyẹn mi pé kì í ṣe ọ̀rọ̀ yìí, kì í ṣe òótọ́ mo bá wá nìyẹn. Tí wọ́n sọ pé èèyàn kan ṣẹ̀yìn sí abẹ́ ṣara yín, nítorí ẹ̀ Wùmí ló máa jẹ̀yà ẹ̀, then you are an evil person, because Temi is not the case. Temi too is also giving her life and time and everything on this case. President is doing the same thing. Lagbaja is doing the same thing. Omomi is doing the same thing. Dupsy is doing the same thing. Madam Yemisi, everybody, we're doing the same thing and stand for somebody ni. So tá bá bára wa jà gan, a gbọ́dọ̀ go against the case tá a gbé dání. Èmi ò believe nínú yẹn. Ṣé gbogbo alátúntò padà yìí? Alábòsí, Ọlọ́run àfojú, Ọlọ́run bó ṣe ń fojú wọn ẹ̀ á túbọ̀ máa fojú wọn hàn fún wa. Ẹni tó bá ti tù torí any case pẹ̀lú anybody, tó bá di camp tó lọ bá ẹlòmí, politician ni, onírọ́ èèyàn dè ni, onínàbí, oníjìbìtì ni, olórí burúkú èèyàn ni. Because why are you decamping? Because you have problem with Lágbájá. Is Lágbájá Aloba? Is Lágbájá Wunmi àbí Liam? Lágbájá too is also standing for somebody, for humanity. So let's continue with the job tá a ti torí ẹ̀ wá bíbá yìí. Àbá gẹ́ra wa jẹ, àwọn àtẹ̀yìn máa ń jà, a máa gẹ́ra wa jẹ ní, but it's not about us. The moment you take it personal, then you are not really selfless. You are not fighting for humanities. That's the way I see it. So gbogbo eléyìí ni mo mọ̀ wípé ó ní kébékébé ní, but mi wàá mọ̀ pé ó wà this deadly. Ẹ̀yin lẹ wá jẹ́ kí n mọ̀, because mo ti lọ sí Nàìjíríà, mo ti sọ mi wà consistent lórí life wọn, mo ti miss àwọn piece of information. Òun ló fi fìjà fà á tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ kan àtẹ pé màá sọ tẹ́ pé mo máa miss yan ṣẹ́mo, màá ti tètè ka comment, okay, ah, olórí, no, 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 because mi ò mọ̀ ni, mi ò tí ì gbọ́. Ṣẹ́mo up to today, àwọn okay, mo get àwọn videos kan, mo get video ti King, mo get video àwọn platform kan, but mi ò tí ì get speech tí ìyá Mohbad make up to today. But mo believe everybody lè ṣe sọ wípé àwọn nǹkan tó sọ lélẹ̀, but mi ì tí ì fi tí ara mi gbọ́ directly from her. I'm not gonna lie to you, but I just trust everyone's judgement here wípé ẹ ń ṣe wèrè náà, ẹ lè máa sọ nǹkan kan náà kó jẹ́ pé kò rí bẹ́ẹ̀.
President ò lè sọ̀rọ̀ sí president tó ń ṣe wèrè now. So I believe you, but gbogbo ẹ̀kọ́ ni mo ti ní. These things, what is wrong with this woman? Òun nígbà tí mo wà lọ́dọ̀ Ọ̀túnba, mo sọ̀rọ̀ personal experience tèmi náà lórí pé àwọn ìyá, àwọn illiterate, àwọn tó wà exposed, tó wà enlightened, tó bá lose ọmọ, bó ṣe máa ń ṣe, wípé àǹtí mi did the same thing. She's not learned, she's not as exposed. Because of that, over 2 years a sọ̀rọ̀ because of the way she handled the death of her son. Mo ti sọ darí lọ́dọ̀ Ọ̀túnba. So ṣé mo kẹ́ lè mọ̀ yí pé mi ò lè wo ariwo ọjà, mi ò lè run with everything somebody tells me. I have the brain, I have my own mind. I will have to examine it and hold on to my own opinion wípé mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ọlọ́run dẹ̀ túbọ̀ ràn wá lọ́wọ́. Gbogbo ẹni tó bá ń dáná ọ̀rọ̀ ní kọ̀rọ̀, Ọlọ́run á túbọ̀ máa tú àṣírí wọn. Bó ṣe ń tú àṣírí yìí látúbọ̀ máa tú fún wa. Ẹ̀yin fi wọ́n sílẹ̀, ẹ̀yin dúró lórí òtítọ́. Ẹ jẹ́ ká dúró ti ọmọ yẹn. Anybody tó bá block right now, we cannot back up right now. Even tó bá yẹ pé ó ṣe nǹkan tó bí wa nínú, ẹ fi yèdénú. Ìyẹn ti widow nìkan mo lè plead fún. Mi ò plead fún ìyá Mohbad, mi ò plead for anybody. But ṣe rí tẹ́yìn mi bá take steps, àbí bóyá wọ́n lọ ẹ̀, àbí wọ́n push ẹ̀ or force ẹ̀ into taking certain steps tá a wà happy pẹ̀lú, ẹni ẹ ṣe sùúrù fún un, nítorí pé ọkùnrin máa pòrúurú gan. She's falling in and out of state of confusion. Tá bá tún ti gbárùkù tí á stable, tó bá tún ti yá, á tún wà unstable. Ó normal because of mental health. Ṣe understand? Ọlọ́run adé ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká ṣe sùúrù fún Wùnmí nìkan nítorí Liam. Ẹ jọ̀ọ́, God bless you all. Ẹ jẹ́ kẹ́lẹ́ fi sọ̀rọ̀.
Mi ò mọ understand o, màámi, wàláì tàláì, mo understand. Mi ò bínú sí i fún action ẹ̀ for yesterday. No, no. Tó bá jẹ́ mi náà, I can fall for it too. Ọlẹ́ni ìjà ò bá ló ń pè rẹ̀ lóbìnrin, ló ń pè rẹ̀ lọ́kùnrin. Kò sẹ́ni tí ò lè fall sí nǹkan tọmọ yẹn ṣe lánàá. So mi ò bínú o. Well, ya Mohbad, Alámọ̀lá, King White, mi tí rẹ̀ tó máa gbà wọn lọ́wọ́ mi. Mi tí rí. Tẹ́bí ẹgbẹ́ bá wa unblock Wùnmí o. Ẹjọ́ nítorí Ọlọ́run.
Ṣé wọ́n mọ another thing tí a ṣe tí máa fi tún tẹ̀ jẹ́jẹ́ díẹ̀? Èmi náà mi ò ṣe pé bóyá mo totally let go Abọ́sẹ̀dé o. Ṣe é nísìn, Abọ́sẹ̀dé kò ọ̀dọ̀ side mi nísìn, ó ti fuck up. Ọ̀dọ̀ ọba Mohbad tí ó lọ kò ráyè bẹ́ẹ̀. So she's in a middle now, and that thing can kill. So we should just.
Wùnmí náà tóun náà ṣépè fún kọ́ kò ẹ rí gbogbo kọ́tà ṣe fún Wùnmí lórí Instagram yóò kọ́ wá o tó bá wà ní agbẹ̀dẹ méjì ayé àtọ̀run wá láti tiẹ̀
Ṣé wọ́n support ṣé wọ́n support ẹ? Ṣé wọ́n support ẹ ní
Ṣé ẹ mọ̀ pé nǹkan tó rọra ṣe lọ́jọ́ Saturday yẹn, tó bá ṣe pé Ọlọ́run wà lẹ́yìn ọmọ yẹn, ṣé ẹ mọ̀ pé ó lè ṣèyàn léṣe ṣá?
Yes.
Tó ń choose outsider than ìyàwó ọmọ ẹ tó bímọ fọmọ ẹ. Ẹ má jẹ́ ká máa cover nǹkan tí ó ṣe cover o.
Ah, cover, but then èèyàn ah cover, but then kò sí, there's no offence tí ò wà forgivable.
Òun náà fẹ́ pa Wùnmí ni. Ó fẹ́ pa Wùnmí ni.
Àmọ́ àmọ́.
Bẹ́ẹ̀ yẹn lọ kó wà lágbẹ̀dẹ méjì ayé àtọ̀run, kò fàyè kò fàyè.
No.
Àmọ́ pé nǹkan tó ṣe ò dáa, àmọ́.
Ẹ jẹ́ ká filẹ̀.
You just have to be watching her from afar and see if truly if truly she has
Àṣírí tó ní ìyàwó máa try àjọ máa wá play ọ́ kí náà ní voice note rẹpẹtẹ lọ́wọ́. Ọ gbọ́dọ̀ wá play ẹ̀, ọ gbọ́dọ̀ wá play ẹ̀. A máa fún ẹ̀mí ẹ̀, ò máa gbé. Ọ gbọ́dọ̀ wá play àwọn voice note àṣírí ìwé tó wà lọ́wọ́ wọn. No, no.
Ó ti record Wùnmí.
No.
Every time tí Wùnmí bá ti pẹ́ ló máa ń record ẹ̀ tó jẹ́ pé fáwọn àwọn títí ẹ̀.
Àwọn ọ̀tá ẹ̀, àwọn ọ̀tá ẹ̀. No, mummy, no, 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 no.
Ṣàpàyàn kọ́ yẹn.
Good morning, everybody. Good morning, everybody.
Good morning, ìyáálé mi.
President Ìyàwó mi, báwo ni? Lágbájá, Abistouch, MC Eniyan, everybody, good morning. Nǹkan tí mi kàn fẹ́ sọ ni, I stand with Wunmi and Liam, and I don't give two F's about anybody. I'm not interested. As far as I'm concerned, anything done under duress is rubbish.
You do anything under duress, it's because iwájú ò ṣe é lọ, ẹ̀yìn ò ṣe é padà sí. I'm not interested. All I wanted to say is, Wumi, I'm there for you 100%. Liam, I'm there for you 100%. Anybody else can go stand in front of a moving train. Go and play in traffic for all I care. You cannot put people through emotional, mental, physical trauma and then come back and tell us how to cry. I'm sorry. Me, I am going to be on the sidelines just watching this thing because anything done under duress, and I will keep saying this, no blood, no family connection, no relationship is thicker than your mental health or better than your mental health. You cannot. This is the same thing that happened. Mr. Aloba came out, Josie came out and stripped Omowunmi naked in public. Ó wá fẹ́ lọ bó láṣọ láṣìírí ní kọ̀rọ̀. She's done it to Wunmi. Wunmi can forgive her all I like. Wunmi, unless Wunmi is paying me, she will tell me what to do. But as long as Wunmi is not paying me and I'm doing this out of my free volition, and I wake up every morning and come and do this, let's just stay in our lanes. Let everybody stay in our lane. Now, as far as I'm concerned, when somebody shows you who they are, believe them. Believe them. I don't foster hatred. You can forgive, but never forget. There is no how when you've been stabbed that your skin will ever be normal. There will always be a scar. I have full confidence that Wunmi has a brain, and I am very confident that she's using it. They came again yesterday with their scripts. I ask you people a question. Because she apologized yesterday, does that stop her relationship with liars? It's up to you, Wunmi. But no this and no peace. The fight is not against you, it's against Liam. And when you owe that boy a duty of care. You owe that child a duty of care. You are there to protect his life. And continue to remember that you're surrounded by vipers. I'm out. I'm not doing this. Good night. Let somebody else speak.
All of una don smoke igbo. I go back for another person matter o.
Don Dada, I know everybody is pained by the actions of Wunmi. But now I'm just going to say this and say this
Na una spoil Wunmi life, you understand?
in one fold.
I wan see where daughter-in-law dey dey get power against her in-law.
Wunmi is trying to, I don't know what she tried to do yesterday, but you are holding us back.
Yeah.
Does it mean when anybody comes to curse you, we shouldn't talk again? Is that what you just did? That people would come and curse on you, curse on you? Because if they do this, if this is what you're trying to push,
She was forced yesterday to do it.
Yeah, no, I don't care because it's her voice I heard, whether she was forced or not.
Mr. Dawa, please let us return to status quo that Wunmi can't tell us what to do. She can't. We're here of our own volition. She's too small to tell us what to do.
Wahala.
Because the only person that can't tell me what to do is actually Liam. And whoever curses on his mother, I don't care whether it's now Wunmi or no Wunmi. But the thing here is just this. Don't stop us. We can stop at our own volition. Don't think you can stop us. We only stop when we know it is now putting the àṣejù. That's the only time we would stop. What he did yesterday to me, you might have been coerced to do it. It might have been like King White as usual had called you prior to that to tell you like, oh, I'm going to call you to tell people to sheath their swords. But we want to send a clear warning. Mama Mohbad should not think, because what she did yesterday didn't clear off what happened on Saturday.
You guys are not team Liam.
Does it mean at any point in time that she could have a breakdown with Mommy, you come on social media and curse on her?
What did I just say? We are Team Liam. People are
But letting you know we're on standby.
We are on standby that if such rubbish happens again,
Did you see one comment?
That is just a tip of the iceberg. You're going to get it hot, hotter than what you saw.
Don
You should all know that what happened is not, number one, it was not even pre-planned by anybody that would come for you, but it was because of your actions that made us do that. Don't think things will return back to status quo, that people giving you monthly expenses. Don't think everybody will just forgive and everything will just become normal like that. It is now time we are watchful of every action you take. But we want you to do something. If you know anything, please say it out. Don't make it seem as if Wumi's plea for the public to shit their swords was because you have anything to tell the public. If you have, that means you have failed Mohbad. If you have anything that could benefit the justice that your son deserves and you keep quiet, it means you are failing him the second time. So it is better you come out and come out for, as in, if that is what prompted the anger of Saturday, please don't let that anger stop. Say it. Say it. If what you were brewing in mind was because of what you know about Wunmi, please come and say it. Wumi's plea, I don't understand what Wunmi was trying to say. I should keep quiet over what? That somebody curses on you, or somebody bullies you, or somebody lies on things you didn't do, or somebody curses on your son. Is that why you are telling us to shit our swords? Because as in, I don't understand Wumi's point here. What are you scared of? Are you scared that in the future your son will not be saying, why did you talk to you? Why did you allow people supporting you talk to your mother-in-law? Sorry. No be you bring me come social media, mommy. You're not buying my data.
Thank you.
I started this movement not because of you, Wunmi. You're not in any con. You don't have the right to tell us to keep quiet or not. You are not Mohbad. Wunmi, get that into your skull. You are not Mohbad.
Jesus, yeah.
Mohbad is the one that died, and Mohbad is the one we're supporting, and Mohbad is the one that needs justice.
Eh?
So you can't tell us when to keep quiet or when to continue.
We are also fighting for Liam.
Liam cannot construct a sentence yet. He can't. He can't construct any sentence. So for now, Liam is the only one that has the blood of Mohbad in him. You don't have the blood of Mohbad in you, Wunmi. I'm sorry I'm coming for you this morning. You don't have the blood of Mohbad in you. It is Liam that has the blood. And it is Liam we are fighting for 100%. Apart from Mohbad for his justice, we are also fighting for Liam 100%. So don't try to tell us when to keep quiet or when to speak or who to talk to. You don't have that right.
Eh?
See all those things they are doing at King West, you don't have that right. If they think you have the right to talk to the public, you don't have the right. You don't get my control. You don't get my remote for hand, though. You don't get my remote for hand. The loud way we smoke, no be you buy am for us.
Eh?
No be you give me Rizla where I take wrap the loud. No be you give me lighter where I take lights on. May you just know that one.
Abi, you pay us, bring receipt, say you pay us. If you can provide that receipt, say you pay us. If our oga don say you don't do, you don't do.
President, yóò dà fún yín, except you can tell me that since September, o, Wunmi, ₦1 from your hand don reach my hand. Now you go tell me say you have the right for me to keep quiet.
Even she can she pay? Pay. She can't even pay us.
Mr. Dawa, Mr. Dawa, you do yourself an injustice. Let's even forget about the fact that she cannot even give us half a naira. Let us are you guys look at the manpower.
Even pay us.
Let's think about the manpower.
Who in the grand scheme of things? Listen, we came here to stop the victimization of the main cause we gathered was justice for Mohbad. Then we came to stop the victimization of a widow and her child. And as for me, Liam is not safe. I don't feel that boy's safety is paramount to me. It's paramount.
100, yálé mi, 100.
Do you know how much manpower, Mr. Dawa, you've spent? If you had invested that in Dawa class and teach Dawa, do you know?
Wọ́n lò wá ní, wọ́n lò wá ní, wọ́n lérò pé tó bá ti wá, ó lè wá stop
How dare I come out and tell us that what is between them? You can tell the script. Mr. Dawa, why could King White not answer one of your questions? Oni, me, Mr. Dawa, I'm not Yoruba, and you know this. Oni, jẹun ọmọ, jogún ọmọ, even me that I learned Yoruba in school, I know the difference between èèyàn ń jẹun ọmọ, ń jogún ọmọ. Can they, in fact, they should all go and play in traffic for all I care.
So me oh, I'm very sorry oh, I've told you, this is not the time of I'm not see I'm using this opportunity to let everybody know I'm not Team Wunmi again. No, me, I am Team Liam.
Supported. I'm Team Liam.
I follow you. I follow you 100.
I am not it's Wunmi, for what you said that yesterday.
Mr. Dawa, I follow you straight away. Team Liam, 100%.
I am not Team Wunmi again because Wunmi has told me to keep quiet on her matter.
Wahala dey o, make una bring Panadol o.
That is what you told me. So right now, I am Team Liam and I am supporting anything that surrounds Liam.
Hey. Hey.
Team Liam all the way.
Hey.
100. I'd already said it. 100.
So perhaps you come for a public apology.
Because he is the only person.
I don't know how you want to, you are not recruiting me to beg me back into your team. Whether you come for public apology, and I don't know how you want to do that because àmọ́ bó ṣe wá sí public mọ́ báyìí o, bóyá wọ́n fi jáàsì wọ́n fi gbé e jáde lánàá yẹn ni.
Mr. Dawa, please, Mr. Dawa, please address this issue. King White has not denounced Karashika. And Wumi went on that platform to dine with her enemies. I fear who no fear these people, I swear to God.
Yálé mi, yálé mi, ó yẹ kẹ́ mọ game yẹn, ẹ jọ. Ẹ má jẹ́ ká bínú sí lórí aspect yẹn.
Script ni.
Wọ́n yá yá
Àti pé ẹ mọ̀ pé sísá tẹ́mi ní pé kí Wunmi ti block King White, ó fẹ́ proof kíní lánàá yẹn ni pé ó lè òun lè pè é nǹkan tó ń ṣe lánàá nìyẹn.
Ẹ no, àwa náà ti mọ game ẹ, Ọlọ́run, a ti mọ game yẹn. No, àwọn ò dẹ̀ fọ́ wàhálà ìyá sin tí wọ́n mi èmi kú máa sọ láti ilẹ̀ tèmi. Liam tó ń ṣépè fún ló trigger mi, torí èmi mi ò ń fi ọmọdé ṣeré. Ọmọdé mo ní I can die there, torí pé ó wà nínú Bíbélì, ó wà nínú Quran.
Iná bí Mohbad again.
Ọmọdé wọn ò lẹ́nu láti jà fúnra wọn, àgbàlagbà ló máa jà fọmọdé, and that is exactly what I'm doing. Love tí mo ní sí Liam, òun ni mo divert sórí ẹ̀.
Hey.
Ìwọ ló bá wa tọ́jú Liam ní ìfẹ́ yẹn ni mo ṣe gbélé ẹ lórí. Bọ̀ ní àkókò táwa dé yìí, a ti rí i pé you concept life ẹ kò wà important sí ẹ.
Olúwa mi o. Hey.
Àti ok, ó ti rí ká sọ fẹ́dà lórí tiẹ̀, but Liam ò lè stop mi o lórí ìyẹn o.
Hey.
Torí àwọn ò lè lajúlẹ̀ kí tàlùbọ́ kò wọ̀ bọ́kọ ẹ náà ṣe dákẹ́dákẹ́ tó bully ẹ̀ to silent, tó máa ní ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, ẹ má ẹni tó bá ní o má sọ̀rọ̀, ìkàlẹ̀ nìyẹn, ọ̀tá ẹ̀ lẹ́nìyẹn. Ṣé tí ọkọ ẹ ṣe, ah, Wunmi ó smart now, why you falling for this game again? Ṣebí ó yẹ kí tọkọ yọkù ti kó ẹ lọ́gbọ̀n, bọ́kọ ẹ náà ṣe dákẹ́ fún mi.
Bẹ́ẹ̀ni o, tó sọ fún wọn pé ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ títí wọ́n fi pa sọnù.
Wàláì.
Téèyàn bá ti pọ̀ tó ń control èèyàn, kó tó máa ṣẹlẹ̀ nìyẹn, kó tó ṣẹlẹ̀ sí Wùnmí nìyẹn.
Ah, gbogbo àwọn tó ṣiṣẹ́ yẹn lánàá wọn ò ní
Olórí,
Olórí, are you there?
Gbogbo ẹnikẹ́ni tó ṣiṣẹ́ yẹn lánàá, Ọlọ́run ogun á dìde fọmọ wọn, wọn máa dákẹ́
Èèyàn ti pọ̀ jù lọ́dọ̀ Wùnmí, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Too many
Olórí, are you there? Is Olórí there?
Mi ì fẹ́ mọ gbogbo ìṣẹ̀dá tó pé ìpéjọ àbòsí ọ̀tẹ̀ títí yẹn lánàá.
I don't know. Yeah, I think she's left. She's there.
Ẹ ní jèrè gbogbo yín pátá. Kí ló dé tẹ́ máa control adult? She is an adult.
Yes, Olori, do you remember
Why you bully her emotionally, mentally, physically? That is bully. And ìwọ náà ó ń gbà kan máa bully ẹ to silence. Continue o, ṣòtìgbọ́.
Mona leave Wunmi make she follow her mother-in-law, no be una marry. Hey, Okodaba, good morning o. I dey see you for the other corner for that side o.
Ṣé òfin tọpẹ òfin lẹ́yìn? Abẹ́nu yọpẹ kọ́ la ti gbọ́. Wọ́n ní kí n má tọyọ̀. Mo fẹ́ tọyọ̀, máa ní má tọyọ̀. Ó máa ní mọ́mí mi, mọ́mí mi, ẹ má tọyọ̀, ẹ má tọyọ̀. Ṣé ẹ̀nà yọpẹ kọ́ la ti gbọ́?
Okay na.
Ìwọ náà dákẹ́ bẹ́ẹ̀. Wọ́n lórí tabadé yà àmọ́ ẹni tó àwọn tó ń ṣiṣẹ́ fún Naira Marley gan mọ́. Àmọ́ wọn mọ́.
Even Wunmi.
Àmọ́ wọn. We are confused.com báyìí.
Okay, that means Wunmi is working for Naira Marley.
Tó bá bá náà bá jẹ́ ọ̀rẹ́ náà ni. Èèyàn tó bá súnmọ́ yàn lọ máa ń lò.
Jesus, yeah.
Àwọn tó bá súnmọ́ yàn náà lọ máa lò, wọ́n lè lọ lu ọ̀tá láti tà.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Tó bá mú ẹ̀rọ má.